Owó tí ó yẹ kí wọ́n fẹ́ fi jẹun.
Wàhálà. Wàhálà, ìwọ ti sú mi. Sórí ká ní mo mọ̀ pé bọ́rọ̀, ká ní mo mọ̀ pé ní sùúrù ẹ, ní sùúrù, ká ní mo mọ̀ pé bí ọ̀rọ̀ Mohbad ṣe rí lélẹ̀, wàhálà mi ní báwọn ṣe pé mo fẹ́ máa fi gbogbo ìgẹ̀ mi máa lọ síwájú. I fronted.
Ìjẹ̀kẹ̀ mi tẹ̀ ní dòtí ẹ̀ rárá.
Lẹ́ńchì Lẹ́ńchì, ìyẹn àti ẹ̀ ti gba lọ́ọ̀yà títí ẹ̀ kó bá yàn ṣe nǹkan títí ẹ̀.
Wàhálà.
Kò ń ṣe àwọn group tó mọ̀ nǹkan tó ń ṣe nu group bí ìmùlẹ̀
Lọ́ọ̀yà kẹ̀. Bẹ́ẹ̀ gba
Ẹ máa gbọ́ máa
ìmùlẹ̀.
lọ́ọ̀yà yẹn gan, ó ti involve ara ẹ̀.
gbọ́ bí group yẹn ṣe ṣẹlẹ̀. Máa gbọ́ àyà tí mo fẹ́ sọ fún ẹ bí group yẹn ṣe ṣẹlẹ̀. Sọ pé bọ̀ bọ́ lórí burúkú yìí, gbogbo táyà tá a sọ pé a fẹ́ ṣe protest yẹn, ó fi protest yẹn lọ fi kó àwọn group jọ. Làgàtà yìí ló bẹ̀rẹ̀ group yẹn.
Yes now.
Ibẹ̀ lọ̀rọ̀ Sky Iv ti jáde tó fẹ́ yí orí ọmọ lọ́mọ.
Lenchi, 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 you see that protest wey you do? Na scaska maje. Na you get good interest for protest. You no get good interest.
Ẹ o He no get good. Ó kàn wó mi báyìí pé ah, ó yẹ kí ah, ó yẹ
Okay, Lenchi, Sẹlẹ, jẹ́ kí n tí wá sọ fún yín.
WhatsApp group, WhatsApp group dey active wey dem know.
Mike, Mike come tell you. Sẹlẹ, Mike come tell you.
Tó ṣe sọ pé àwọn ò ní interest ní autopsy inú WhatsApp group yẹn tá a rí later.
Sẹlẹ,
Bọ̀wọ́ wá gbowó lọ́wọ́ public GoFundMe torí autopsy. Bọ̀wọ́ sọnù WhatsApp group àwọn ò ṣe autopsy, àwọn ò ní interest.
Sẹlẹ, Sẹlẹ, ṣé you see that Sky Ivy, right? That girl dey fucking smart. Even all the time wey be say she dey with Lagata, we all of them dey together. The girl know many things.
No, she was just accountable. She was keeping record.
Ọmọ ẹ̀kọ́ ọmọ yẹn ọmọ yẹn gbogbo Gbogbo last minute tí Mohbad gan lò láyé kó tó di pé ó kú gan sef gan.
Ó keep record.
Àwọn ọmọ yẹn ọjọ́ wà
Àṣebójọ wà papọ̀ ní London.
Pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ ní Mohbad do last. Ọmọ yìí ò ever kò ever sọ síta.
Ṣé nǹkan tára yẹn fi wá súnmọ́ nìyẹn àbí wetin happen?
Ọmọ yìí ò ever sọ síta, kò sọ anything.
Káìfì mọ Mohbad báyìí, ó jọ wà nínú club ńjọ yẹn báyìí.
Gbogbo fídíò, everything wà lọ́wọ́ mi náà, gbogbo picture, every damn thing wà pẹ̀lú mi. Ó wà lọ́wọ́ mi báyìí.
Làgàtà lé bèbí yẹn, ó lé bèbí yẹn sá lọ ni.
Kò lé o, wọn bí ọmọ yẹn kọ́ńkà Lagata dànù.
Ẹ wo kò ní o lé But girl yẹn ní láti just, ó ní láti ease ara ẹ̀ off pé, you know what, bullshit bọ̀bọ̀ kìíní.
Because Lagata ò mature.
Àníkà yẹn fẹ́ máa sunkún náà, ìyá ẹ̀ dá sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn náà.
Plenty Lagata Lagata no mature. I get all the voice notes wey Lagata dey beg.
Àní na ṣèbó ń bẹ̀bẹ̀ ń jọ yẹn ni, tó ń bẹ̀bẹ̀, tó ń sunkún, ẹjọ́ ẹ gbà mí, Ẹjọ́ ẹjọ́.
I no send am me.
I know say you no wan send am, but that one's fine. But àwa ti gbọ́, àti gbọ́ bó ṣe ń bẹ̀bẹ̀ lórí ìkíní yẹn. Mo kàn ń rẹ́rìn ni pé imagine.
I I don send am to you before now.
Ẹ nà ọmọ pé wèrè yẹn ó wá gba fóònù mọ́ mi lọ́wọ́.
Mo fẹ́ lọ tún iCloud mi ni. Inú iCloud mi ló wà.
Àní wọ́n gba fóònù yẹn mọ́ mi lọ́wọ́ ni, gbogbo nǹkan tó send yẹn, ó wá ra scark yẹn mọ́ mi lọ́wọ́ ńjọ́ yẹn.
Mo ò fẹ́ tún iCloud mi ni.
I have everything. I had everything, like me, because me, I've been dragging him since 2023 with all those things, Baba and all of them, all those moles around them anyway. So I still have everything with me. So
Yeah, so
Ah, no, honestly, honestly, let me be honest. Ẹ jẹ́ tẹ̀sán tán. The guy never have good intention.
he dey lie to all things.
Let me be honest. The guy never have good intention. Ó wà sneaky. Ó dẹ̀ sórí, ó dàbí ẹni tó ti sanwó fún.
Everybody know.
Ó dàbí ẹni tó ti sanwó fún pé kó wá kó máa da ogun kan rú.
Me, I just dey vex anyway. I just had to take one week off to calm down because I hate two things I hate in my life: bullies and false accusation.
Lenchi.
And for over a year, they pinned this thing. He pinned this thing on my head with KD Fashion and one with God, the three of them. They now paid that checkpoint soldier.
Ṣé one with God yẹn tó dàbí akàn yẹn, tó dàbí woro?
I'm coming back for them, oh. All of every single one of them. I'm coming for them.
Ṣé woman ṣé woman yẹn ló ń pọ́nlé? Abeg, leave that woman. That woman na bombastic animal.
Lenchi, na you dey give all these people relevant.
Leave them, man. Sori, let me tell you something.
Kí ẹ̀rá antecedent àwọn èèyàn lóríṣiríṣi ni ẹ fẹ́ kọ́ lọ ń jàjà yìí.
That woman na scammer.
Let God dey fight the fight now.
That woman na scammer. Ọlọ́run ló dẹ̀ máa bá mi dá lẹ́jọ́ because nǹkan nǹkan téèyàn ò mọwọ́, téèyàn ò mọ ẹsẹ̀, ó dẹ̀ play, ó ní pé wèrè kan, pé èmi fẹ́ lọ sí studio fún wèrè kan.
Ọlọ́run ló ń fight àwọn èèyàn yìí.
Can you imagine? Báwo ṣe fẹ́ sí studio fún ẹ láì ṣe pé Mohbad ní ẹ, pé mi mo rán ẹṣẹ́ tó yẹ kẹ́ wá béèrè ọ̀rọ̀ pé alẹ́ ń tì ń gbọ́, ìwọ ló ṣe báyìí kiri ìtì fa kò bá ti lọ dùn jù, máa fún ẹ lánsà. But you went ahead because of your hatred. Làkàtà ti parí, ó ti fárùn díẹ̀, ó fárùn orí ẹ̀, ó ti fi sínú igbá, kò wá mú o wàá mọ̀ nǹkan tó fẹ́ ṣe mọ́. Ọ̀rọ̀ tó bá dẹ̀ ti sọ fún ẹ báyìí, wàá ẹ máa gbà sí kinní. Làgàtà na big liar.
I'm not leaving any of them.
Ayat, Didi,
Oh, me, I'm just even starting.
Wọ́n fi wọ́n lẹ̀ kó máa
I'm even just
you
bá tiwọn lọ
starting.
remember now,
jẹrè.
I don't send.
Just leave them.
Lenchi,
I don't send anybody. No, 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 no.
They are all the same.
See, me, see, like I said, I hate false accusation.
On the music pivot.
So that woman to woman nonsense bullshit that Lighton was saying, that woman to woman.
Is it right how you did that to KD when it wasn't me that did it? Me, oh, I will now start doing it. Let them all go to hell.
Sori Sori let me tell Let me be honest with you.
I don't send anybody.
Sori ọ̀rọ̀ KD Fashion jẹ́ tiẹ̀ wá brush it up because mo sọ fún wọn ní pé nǹkan tí mo mọ̀ ń jẹ́ ó gbé fún mi yẹn, màmá brush wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Sori KD Fashion, oníjẹkújẹ ni. Tí ó bá yẹ pé Làgàtà náà jẹ́ oníjẹkújẹ, ẹ wá gbé ọ̀rọ̀ justice, ẹ gbé wọnú nonsense tẹ̀ ń ṣe. Ìgbà tẹ́ wá gbé wọnú nonsense, ẹ tó wá fẹ́ pa, ẹ fẹ́ pààyàn nínú ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ tó wá fẹ́ ṣe the same thing. Ṣé àwọn yẹn, ṣé no, ṣé justice yẹn lè bá wà àbí báwo, àbí ẹni plan láti pààyàn gan? The same thing that happened.
Lẹ́ńtì ká sọ̀rọ̀ sí tọ̀rọ̀ wà ẹ́. Ní ti pípa yẹn ni fuck up ẹ́. But Ẹ but ní ti pé ó gbé nǹkan tó dáa fún yẹn, mi ì blame ẹ o, because Yorùbá ló sọ pé òbò tó dùn, owó ló pa, àbí báwo lẹ máa ń sọ?
Fuck up ni now. Kò sóbò kankan tó dùn dẹ́sọ̀ tó fún ẹ. Ó lè máa gbọ́ ó lè lẹ́ni tó fẹ́
Àbí sẹlẹ̀ báwo lẹ máa ń pa òwe yẹn? Òbò tó dùn, owó ló pa ni náà ṣebí?
Mi mọ̀, mi mọ̀.
Ó lè máa gbọ́.
Ẹ
Ìkòkò tó bá máa jata ìdí àgbóná ni mo mọ̀.
No, but òwe kan wà tó sọ pé òbò tó dùn, owó ló pa, àbí?
Kò sínú síbẹ̀.
Irọ́, kò sówó kò sówó owó kankan tó pa òbò kankan, kò sí owó kankan tó pòbò kankan.
Ọbẹ̀ tó dùn Ọbẹ̀ tó
Kó dákẹ́, kó má bòwe jẹ́.
Kò sí owó kankan tó pòbò kankan. Kí ló ń ṣe bọ̀bọ̀ ìgbọ́n ṣó tí mo tí yóò ní
But Lenchi, you know you know that òwe now. Say òbò tó dùn, owó ló pa.
owó wo ó ní ọbẹ̀ tó bá dùn, owó ló pa.
Ọbẹ̀ tó bá dùn, ọbẹ̀.
Ah, ibo ló ti tún rí kí ah ìwò bọ̀bọ̀ ìṣọ́ ara ẹ̀ jàre. Ah, ah.
Ẹ jẹ́ káyà ti lọ sùn, kó máa lọ.
Bíntín ṣé ò ní yọ àyà àti kúrò mi bàbá because kò jẹ́ kọ́rọ̀ lọ.
Èmi máa disconnect ẹ̀.
Lenchi.
Moderator lèmi máa disconnect ẹ̀ tó sọ pa òwe òsì kan bẹ̀.
Òbò yìí Òbò yìí máa jábọ́. Ó dà pé ìyá ọba ọmọ ẹ pé moderator lèmi náà.
Ó yá, do your worst. Mo ti ṣe lè.
Ẹjọ́ máa yọra yín ni.
Bye bye.
Ah.
Ah, ó tó wà ní.
Lẹ́yìn ẹ jẹ́ kó máa lọ lọ́sùn.
Àyà ti
Àyà tí lọ́sùn.
Yéé, wọ́n ní gbàjà ra dákẹ́ báyẹn sórí pé ó ní pàṣẹ lọ́wọ́.
But mo ò dákẹ́ Lenchi. But ṣé mo gba òwe yẹn ni?
Ó gbá o, àwọn ní ọbẹ̀ tó dùn.
Lẹ́yìn ẹ má jẹ́ kí àyà tí máa wáìnì yóò wáìnì yìí ni ẹ jẹ́ ká máa sọ nǹkan míì.
Ẹja fi ẹja àfòwe yẹn Ẹja àfòwe yẹn lẹ̀. Ẹja filẹ̀ fún Chike àti
Ìṣẹ̀lẹ̀ ò fẹ́ kí n kọ́ òwe ló ń sọ yẹn báyìí.
No so ah sẹlẹ sẹlẹ jẹ wo, mo fẹ́ sọ̀rọ̀ kan sórí ọ̀rọ̀ Chike.
Òun náà, ẹ jẹ́ ká filẹ̀ fún Chike.
Mohbad ló ń fún gbogbo sórí ẹ sọ̀rọ̀.
I'm telling you, I'm telling you.
Sórí Mohbad, sórí Mohbad ní, "I will disgrace you and bring you down."
I'm telling you.
According to VDM, ó ní ẹni tó bá onísìn ó fi orin Mohbad ó fi blow, ó ò dáwó padà sínú gbogbo. Ṣé ó ní gbogbo catalog tá à ń pariwo ní 2024 yẹn?
Ẹ ṣé bíi pé ó concern ẹ̀ pé tó ń jọ kan jọ kú.
Ma ẹ sórí gbogbo Catalog yẹn tí Darosha lọ gbé fún bọ̀bọ̀ yẹn, ìgbà tí bọ̀bọ̀ yẹn fẹ́ lọ kọrin lórí stage, sọ pé each stage tó bá make bá bí 100 million, tó ní Mohbad bá wà ń bẹ̀, you have to cut about 25 million or 40 million.
Yes now, yes now.
O ò gbowó yẹn padà wá, o kò o ò ṣe tribute. O ò ṣe tribute, o wá ní pé o máa jẹ lọ ní pé lọ́ọ̀kì ẹni wá wo disgrace.
Mohbad ló blow bọ̀bọ̀ yẹn náà.
VDM dẹ̀ sọ pé tó bá ti book ẹ fún wedding shows, bó ṣe lọ sókè báyìí, wàá wálẹ̀ ni because ẹ̀rù á máa bá ẹ̀rù á máa bá gbogbo àwọn ọkùnrin tó yẹ pé wọ́n níyàwó pé èé àwọn lọ pé Chike wá sínú wedding wá ń sìn, àwọn máa fẹ́yàwó wa, ẹ má pé o.
Ọkùnrin.
Ó ní bó ṣe máa ó ní bó ṣe máa lose, bó ṣe máa lose gbogbo kíní ẹ̀ nìyẹn.
Every soldier for you. Bamboo. And love you, Ah, ọmọ ó ga o.
Mohbad ó kúṣẹ́ o. Máa mú lẹ́yẹ kọ̀ọ̀kan o, ó kúṣẹ́ Mohbad lẹ́yẹ kọ̀ọ̀kan ni. Chike has gone down, gbàgbé ẹ̀, ó ti lọlẹ̀, gbàgbé ẹ̀.
Ó ti lọ.
Ó ti lọlẹ̀ because nobody will book that guy again.
Ó ti lọ.
Nobody will book that guy.
Lenchi, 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 people will book Lenchi, people will book him.
Mo fọlọ́ máa ṣe lẹ́rìí. Ah, Mohbad ó kúṣẹ́ o, disgrace eléyìí pọ̀ o.
You should ask me why.
They will not. No, for short while ni.
No, you should ask me why. You should ask me why.
Àwọn obìnrin máa book ẹ̀ fún birthday party because àwọn obìnrin support ẹ̀ gan.
God bless you. Lenchi, Lenchi, Lenchi.
Àní for while ni for short while.
Make I ask me why. Ask me why.
Na woman dey make the guy trend now, bro.
You see the world.
They really love the guy now.
You see the world wey we dey. Inú ayé tá a wà yìí, kò ń ṣòótọ́ làwọn èèyàn ń ṣe tó fi ń ní nǹkan. You get? Irọ́, irọ́, nǹkan burúkú.
Tẹ̀lẹ́ ṣé wá ṣé wá máa jẹ́ sọ fẹ́ kì í ṣe ibi tó ń rìn, jẹ́ sọ fẹ́ kì í ṣe ibi tó ń rìn. O ò rí nǹkan tó ṣẹlẹ̀ sí Naira Marley ni pé ó wà lára àwọn tó pa Mohbad lásán, ta ló gbórin ẹ̀ mọ́?
Báwo ló ṣe wà lára àwọn tó pa Ọ̀lẹ́ntì?
But Lenchi, But Lenchi, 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 wait.
Máa gbọ́. Mo kàn ń sọ ní pé ó wà pé àwọn èèyàn kàn sọ pé
Which party you don go where you hear Chike song normally? Which party you don ever go wey be say na Chike come sing?
We no dey hear am at
You
Chike you go
all.
know say I dey one of I I know say I dey one of the
E no dey relevant than say we open
Na now we
concert one time.
Spotify.
dey hear am. Na now we dey hear am.
Mohbad ló jẹ́ kó popular now.
Than say we open Spotify. Orí Spotify la ti ń rí gbogbo wọn náà. Kí ló kàn mí? Ṣé orin Naija mò ń gbọ́ ni? Mi ì gbọ́ orin Naija náà. You understand?
Àbí now.
But ní ìsìn tó ti ṣèkọ́ tó ń ṣe, àwọn èèyàn burúkú bíi ti tiẹ̀ wá máa pè é, wá máa ṣe gang shit, and that is it.
Ẹ nà.
Nigeria is a gang country. Gang ni.
Okay, Lenchi, see the truth wey be say you dey talk all this while, bro.
Tó bá ti lẹ́gbẹ́,
Why people no support you?
No dey their gang, Lenchi. If you dey their gang, they go
Tó máa no ah
Today now,
support you.
Dídìjú Dídìjú
today now, wey be say that evil don turn against them. Na your side they run come.
yeah, I know now. Dídìjú ṣo rántí, Dídìjú ṣo rántí tí wọ́n pè mí láti group kan, mo kàn fi sí speaker kí Dídìjú máa gbọ́. "Ah, Lenchi, we love your platform." Àwọn wèrè yìí ni o, àwọn wèrè yìí ní ìsìn tó yẹ kó fẹ́ máa wọ́n ń bá mi fa wàhálà nǹkan sí. "Lenchi, ah, you we want to make you the man of the justice." Mo ní, ah, mo lélẹ̀ tí ń bọ̀.
Man of the match.
Dídìjú ni wọ́n mọ̀ wá gé ẹ̀jẹ̀ tó bá yá.
Oh, well, that TikTok I learn say your truth to them na you be evil person.
Ṣé ò gé mi jẹ àní? I tell you, man.
Lenchi, Lenchi, you were talking about one with God. Didi Drew, if you remember very well, this woman, ibi tá a ti ní encounter was when we were saying nǹkan tí Lagata Gorexi tó ń ṣe kò dáa, pé kó stop wọn, wọ́n ti gbé bàbá yẹn kúrò ní Brekete. The woman was covering for them pé ẹ ṣe accountability gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wa no justice.
Many times, many times. Ṣebí ìyá Làgàtà ló máa ń pè ìyá yẹn tẹ́lẹ̀.
She was covering for them, saying, in fact, the slogan she used for me was "Sẹ̀lẹ̀, má worry, wọ́n máa ṣe accountability tá a bá ti gba justice."
Eh?
Kó tó wá di pé wọ́n wá sọ pé bàbá yẹn ló jí o, gbogbo time wọ́n sọ pé bàbá ló jí owó o. Òdùmọ́sù là ń pariwo pé kó wá ṣe accountability tó ṣe case. Kí ni iṣẹ́ tẹ́ ẹ ṣe? Kí ni gbogbo nǹkan tẹ́ ẹ ṣe? Bọ̀gbà tí gbogbo ẹ̀ yá, gbogbo wọn wá yọra wọn. Ó wá di pọ́ gbẹ́rù lẹ́fẹ̀ẹ́ lẹ́rù, ó di Joseph Alọ́ba. You understand? Ó di Joseph Aloba. Ṣebí nǹkan tí Ògúngbè ṣe yìí, they should have done it from the beginning. How can you be doing a criminal case? You are not following the money. Ṣéyàn máa ń pààyàn torí pé ó fẹ́ kọ̀fẹ́ pààyàn ni? Ṣé o rò pé ó ń ṣàdíyẹ náà? There must be something that interests them in that personality tó fi pa. Tó bá yẹ pé poor man Mohbad ṣe máa wà láyé náà.
Sele, shey you know say the whole thing wey they do with us that time, because à ń tú àṣírí, à ń fi ojú òtútẹ́ wọn. Ọmọ ẹ̀kọ́ ń ṣe fún lọ́ọ̀yà yẹn nísìn. Ọmọ ẹ̀kọ́ ń ṣe fún lọ́ọ̀yà yẹn nísìn. Àwọn wo ló dẹ̀ ń ṣe bí sí lọ́ọ̀yà yẹn ní àwọn tó sọ pé àwọn wá justice.
Wọ́n ṣe fún, wọ́n ṣe fún.
Now they dey paint that
Ògúngbè.
That guy, immunizer. Ọtí fẹ́ máa jẹ́ kó dàbí èèyàn burúkú.
Ẹ náà Ó ṣe gan-an, ṣebí nǹkan tí Musa ń ṣe ń gbà yẹn tèmi náà ń ṣe ń gbà yẹn.
And me dey let them know say ẹ má worry, the boy know wetin dey do.
You know wetin dey do now.
Because No, you see, bro, I no even wan talk anything as I dey so. I no wan talk anything.
Abeg, just leave leave the immunizer matter.
Yeah, God bless you, bro.
Leave that, leave am.
So like you know as the guy take come now. So gbogbo wọn bó ṣe wà yìí, ẹ rí gbogbo àwọn people yìí, owó lọ wá wá, wọn ò bá yín sọ̀rọ̀ justice, ọ̀rọ̀ justice lọ́kọ̀ fi ń mine owó jáde.
Wọ́n fi bojú ni.
Lenchi, Lenchi,
Òun lọ́ fi ń mine owó jáde.
Kò dẹ̀ yé wọn, kò dẹ̀ yé wọn, ó dẹ̀ ń fún mi.
Ayat, make I bust you.
Kò yé wọn.
Make I bust you.
Òun lọ́ fi ń mine owó jáde. But you people wey dey fight for justice, bro, like you no go ever hear say, ah, ẹ jẹ́ ká dáwó kí ni owó kí lẹ̀ ń dà mí.
Lenchi, make I they spoil us.
Talent tó fẹ́ dáwó.
Owó wo lẹ̀ ń dàgbọ̀n? Ẹ jí láàárọ̀, ìyá kan gun kẹ̀kẹ́ lọ, ẹsẹ̀ wa kan, ìyá yẹn wà lọ́sítù báyìí. Ó yá, ó yá, ẹ máa dáwọ́, ẹ máa dáwọ́ justice for Mohbad, ó yá, ẹ máa dáwọ́.
Lẹ́yìn ìgbà tí Bíntí tọ́ mú Bíntí gbà yẹn, you know how many people wey be say e dey dey our life? Many people we no even talk am outside.
Nobody. We no talk am. Nobody.
A sọ náà o, kí la fẹ́ máa sọ?
Mo kàn máa sọ fún ẹ pé ẹ má worry, Bíntí Bíntí tó ń gbádùn.
Nobody. Ayat, Ayat, make I tell you one thing again today. Ìgbà tí bàbá yẹn lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ last, ṣe mọ̀ pé àwọn kan ló tún prep bàbá tó yẹ pé wọ́n ní kí bàbá kọ̀ lọ sọ̀rọ̀ DNA nìkan. Bàbá ò sọ̀rọ̀ nípa coroner inquest. Bàbá ò sọ̀rọ̀ nípa criminal case.
Ó tọ́ ló sọ.
The only thing Baba was saying is DNA, DNA. Ṣé DNA nìkan ló yẹ kí bàbá máa bẹ̀ lọ́wọ́ Brekete ni? Ìbẹ̀rẹ̀ bàbá sọ nǹkan táwọn ti ṣe, ibi tó bá ṣẹ́ dé, ibi tó bá gbogbo ẹ̀ dé.
Ẹ̀lẹ́ o lè blame ẹ̀, ó ráwọn tó tẹ̀lé lọ.
No, Ah ah, iṣẹ́ Gorexi nìyẹn because Lagata ò lẹ́gbẹ̀ẹ́ bàbá mọ́ Gorexi.
Ẹ̀ nà wá bọ́ta wá ń parọ́ wèrè, ó bọ́ta wá ń parọ́ wèrè.
Torí ẹ̀ ni ò ṣe lè fúnra ara ẹ̀ fi voice ẹ̀ sọ. Ó wá ń parọ́ pé òun rí Brekete. Brekete was not in Abuja, he was in Kaduna.
Wá bọ́ta wá ń parọ́ wèrè.
You understand? Kaduna and Brekete wà.
Ọ̀rẹ́ ó tẹ̀ ti gbàdájọ́ ẹ̀ náà, so kò ń ṣe problem.
Ó ní Brekete tún béèrè orúkọ òun. Kí ni Brekete fẹ́ forúkọ ẹ̀ ṣe? Mi ìgbọ́ rí. Ṣé o ní case ni? Ṣé o sign affidavit ni? Bọ́ àwọn èèyàn tó ń pa gbogbo àwọn ọ̀rọ̀ yẹn fún. You know?
Ẹ ṣùgbọ́n ọmọ ẹ̀ ló kú.
You understand? So, but àánú bàbá nìkan ló ń ṣe èmi because gbogbo ọ̀rọ̀ yìí.
Àwọn ọ̀rọ̀ oríṣiríṣi lẹ́ńchì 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 no see Brekete. Mo wá wò pé, ah, I get the video now. Lẹ́ńchì dey Brekete
Wèrè mà ní wọ́n. Ah, that thing, that in fact, àwọn èèyàn máa ń parọ́ gan ṣá.
Ẹ no Lẹ́ńchì náà méṣù.
video call me.
Ṣèbí Lẹ́ńchì náà méṣù, Lẹ́ńchì náà méṣù dání náà.
Lẹ́ńchì video call me.
Tí Lẹ́ńchì ò dẹ̀ mọ̀ pọ̀ plant ẹ̀ ni.
Ẹ̀mí mọ̀ kó plant ẹ̀ sí mi lọ́wọ́ ni o.
Lẹ́ńchì, if me tell you about that guy that time, you no go believe.
Ẹ ẹ Sẹlẹ wọn plant ẹ, they no plant am.
Òun náà ló plant ara ẹ̀.
Na see that boy, kò ṣe pé ó plant or anything. See that boy, eh? Anywhere belle face ni, elébi ni, hungry man, eh?
Ẹ wọ́n need Ayat, Ayat, they need many of them in this movement to
Bọ́mí ìfẹ́ bí ilẹ̀ wá fẹ́ bí pa.
So now he don dey where he belong.
accomplish their mission.
Ó mọ̀ pé ní life yìí tọ́lọ́run bá ń ṣoore a kì í mọ̀.
Bẹ́ẹ̀ ni,
Tó bá
Ayat, ó sì máa betray
òótọ́ ni o.
tó bá fi protect wa, a kì í mọ̀.
wọn bẹ́ẹ̀ yẹn.
Inú mi dùn o, mi mi ìná mi ìnáwó bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ o.
Ó sì máa betray wọn bẹ́ẹ̀ yẹn.
Inú mi dùn gan o.
Ìwà oníwà oníwà.
Kò lè betray wọn because kò lè jẹ́ sọ́fẹ̀ ìṣẹ̀lẹ̀, kò lè betray wọn. Anything tó bá ṣe na wetin dem sef dey do, na normal thing to them.
Ẹ bọ̀ lẹ́yìn ẹ Ayat, ṣọ́ wá lè trust ẹ ni?
Olúwa ní pé Ọlọ́run ti lé Ọlọ́run ti lé lọ.
Ìbọjọ́ ń bú gbogbo wa papọ̀ ńgbà yẹn ni. Ìbọjọ́ ń bú gbogbo wa papọ̀ ńgbà yẹn ni tóun náà ṣe bí para wa lòun náà wà.
Ọlọ́run ti lé lọ.
Ọjọ́ ń bú gbogbo wa papọ̀ ni.
Person wey be say no fit dey kò lè sọ̀rọ̀ tí máa ń sọ̀rọ̀.
Ṣé àwọn yẹn wá wá trust ẹ?
So
Gbogbo wọn náà ló máa ń wùn nísìn pé because they know the truth. Wọ́n mọ gbogbo ẹ̀. But gbogbo wọn wà blackmailed at the end of the day because
No, nǹkan kan wà tó ti ṣẹlẹ̀. Okay, wo no, sórí, okay, sórí lady kan, Justice for Mohbad, mo mọ̀ pé àṣírí ẹ̀ máa tú very soon. Lady yìí, as at 2024, máa forúkọ bò láṣìírí for now.
Ṣé Lord Slayer, ṣé Lord Slayer,
Because kò tí ì dé má kò tí ì dé level yẹn.
Ṣé Lord Slayer?
Sórí lady yẹn, jẹ́ kí n parí ọ̀rọ̀ mi jọ tó lọ.
Lẹ́yìn ṣé Lord Slayer?
Èmi ò sọ pé lọ mi ìmọ̀ ẹni tó ń jẹ́ lux, mi ìmọ̀ ẹni tó ń jẹ́ túrà. Sórí lady yẹn, ó wà vibrant gan, ó máa ń kí gan. Sórí ọjọ́ tí ṣọwárí lady yẹn, sórí lady yẹn last tó sọ bá mi sọ̀rọ̀ last pé òun ti wọ one chance, pé lẹ́ǹtì, I've seen the light.
Lord Slayer nìyẹn.
Mo ní light wo lórí? Ó ní, "I cannot come out again and change my narrative. I have to stay where I am." Mo ní Ọlọ́run á gbẹ̀mí tó wà o. I tell you, this guy has just gone mute. Torí pé kí ni, òun náà ti lọ bá wọn ṣe camera down. So àṣírí wọn, ó ti gbọ́ àṣírí ẹ̀ lọ́wọ́ báyìí.
Ayat, Lenchi, Lenchi, you know say to be blackmailed by these people, you don't have to.
Tẹ̀lé nígbà tó ti bẹ̀rẹ̀ justice yìí, ṣó ti ever ṣe kámẹ́rà dán rí?
Ah, ṣé àtìgbà tí mo ti enter justice, ṣé mo ti ever ṣe camera down?
Ó ti yà wò.
Ẹ
Ah, ẹnìkan lòun ṣe camera down pẹ̀lú, ó lò in fact ó lé mi nìkan ni.
ẹ ẹ question tí mo bí ẹ kọ́ nìyẹn, ó ti ó ti gbé wa lọ bòmí.
Wait, wait, ó lé mi nìkan lòun ṣe camera down pẹ̀lú. But a rí video evidence camera down.
Ẹ ṣẹlẹ̀ ẹ ìwọ mò ń bí ń sìn pé nínú justice yìí, ṣó ti ever rí ọyàn obìnrin kankan rí àbí òbò ẹ̀?
Bóyá tọ́wọ́ wá gbé wá. Ah, tó bá jẹ́ ìyẹn, ah, tó bá jẹ́ everything tó bá fẹ́ rí, wọ́n máa fi hàn ẹ́ o. Kọ́ ṣáà lè mú ẹ.
Ṣẹlẹ̀ ẹ ò dáhùn question má bàa
Kọ́ bá kọ́ ṣáà lè mú ẹ, wọ́n máa fi gbogbo yẹn hàn ẹ́ o.
Ibo ló ń gbé? Àyà má dá àyà tí lóhùn o, àyà tí di àwọn
Ah, Ayat, tọ́ta kọ́ta ẹ lè mú ẹ gan, wọ́n máa fọyàn hàn ẹ́.
àyà tí
Ọ̀tá ẹ máa mú ẹ ṣúkẹ́rì.
So ká gbà pé ṣẹlẹ̀ ó ti rí ọyàn, ó dẹ̀ ti rí.
ó máa no ṣùgbọ́n Ọlọ́run ló yọ sẹ̀lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló yọ sẹ̀lẹ̀.
Orí yọ mí lè ní
Ọlọ́run ò yọ, ó ti rọ́yàn.
Sele didn't do any camera down.
sẹ́.
Oh. Sele didn't do camera down. See,
Máa gbọ́, ẹni
Ọlọ́run yọ mí sẹ́.
that was a plan.
sùúrù o, ẹni sùúrù o.
Didi, Didi,
Wait now.
Eléyìí sọ pé no do camera down, they can go and
Sele can't even answer my question.
Ayati, Ayat,
Ah, ah.
Which question are you asking?
that was that was Ayat. Remember that when they remember that when they
Question wey dem go go analyse for table platform tomorrow.
Ayat now. Remember what happened was like Hold on, Lenchi, hold on.
Wọ́n máa lọ wọ́n máa wá jáde fún sẹ̀lẹ̀ báyìí o.
Hold on. You know what happened there was a plan to, because you guys Sele Binti, gbogbo yín, like when Lagata dragged those people back then, over 20 people, when he dragged them, so they all rushed to your platform And you people give them a platform to speak, and I think maybe things got settled or whatever. So since then, he planned for all of you. So the first easy person to go for was Binti in Nigeria. That's why he slammed him in jail.
Ah, ṣé kìí ṣe ṣé kìí ṣe ètò sọ pé máa gbọ́, ṣé kìí ṣe èyí tó sọ wípé ní sùúrù, ṣé kìí ṣe èyí tó sọ wípé ṣé làgàtà, ṣé kàdàgà fa ìdí ọmọ wọn ya ni, ṣé yẹn ni?
He That's No, no, you're jumping the gun now. So the first person, the first person they went for, no, listen,
Didi, it's a simple question. Sẹlẹ, ṣé o ti
Mi ì ṣe, mi ì tí ì ṣe, mi ì tí ì ṣe.
listen, listen, wait, listen.
Tó ti rí ọyàn rí àbó tí rí ọyàn rí?
The first person they
Mi ò tí ì rí ọyàn rí.
Dídì sọ̀rọ̀.
went for was you.
Mi ò tí ì rí ọyàn rí.
The first person they went for was Binti, followed by they now did Celezone. So when they were doing that one, when they took the girl to that platform, it was you. It was your turn to be dragged then. That's when they got a lot of stories from them, and they now took it there.
Ok, tó fi lọ Ayat bí tó lọ fi Ayat bí ajá.
Sẹlẹ, if you ask me the same question, no, Sẹlẹ.
Wait now, Lenchi. Wait, see, wait, wait. Sorry, wait.
Ta ló lọ fi Ayat ṣe ajá náà?
I'm gonna get maybe Maybe I'm gonna get Aduke to post it where the girl was actually saying when Isabella came to us, I knew everything about Ayat was Arabu and lies. So they knew, but they still, and it was you they wanted to drag down. Sure, you guess they already planned Celeste own for him to use all those stories to drag him down.
Me, I was in love. I was in love. Oh.
No, I knew. I mean, I used to see your updates now. I used to see your update then.
King Sele, King
Even Ayat was in love.
But Didi, wait, Didi, wait.
Sele.
Let you make I confess.
Orúkọ ọdún wọn máa ń pè wọ́n náà, orúkọ wọn Mrs
Sẹlẹ ti fẹ́ confess.
Let
Sele.
Sẹlẹ ti fẹ́ confess.
wait, make I confess.
Ó ti fẹ́ confess.
Wait.
Mrs Sele.
Ṣé pẹ̀lú gbogbo tán? That time I dey shout accountability. The whole world dey drag me.
Ó wá rán ó wá rán.
They dey drag me. Say I dey open their secret. I come see one person wey dey do "I love you, I love you. Don't worry, you be fine." Òtítọ́ ló máa lékè. Ṣé I no go fall ni? You know na something person go use cure depression.
Ó wá like accountability ẹ̀.
Ó wá wọyọ̀.
Sele never did camera down. And that's why I always say it because you know what?
Oh, Lenchi, Lenchi, èmi ò láì Dídì ṣe o.
Wait, wait now.
Someone just confess now now. Ó náà ti rọyàn.
Wait, see.
Ó fi pàrònú rẹ̀.
Na just say God save me say no be physical. Ẹ̀wọ̀n làbá wà ní ìsinyìí.
Adebimpe, Adebimpe, let me tell you the little backstory, yeah? Once upon a time, there was this platform, like I think it was Celeste's platform. So I was there with Isabella. So we're just in the comment section.
What I mean? Yo.
So she was saying something like, so she, I mean, like we were just like just in the comment section, just having fun. So me, I was like, "Oh, I'm the Yale." And then she said, okay, she's the small wife. So we're just teasing each other. I said, "Okay, I will have him for 3 months, then you can have him for one day after," and things like that. So after then, Sele quickly, like we don't talk at all. We don't like speak at all. So Sele just rushed into my DM, like, "Are you not a guy? Why are you fighting like Bella with me in the comment section?" So I said, "No, I'm not a guy, like I'm female," because he was very scared.
Ayat, I swear na 100% truth.
So So they started.
That day I know Bella.
You guys say you no know Didi Drew. Oh, more Didi abi, no worry.
She know everything.
Go Google the name Didi Drew.
So they kicked off, so something started, yeah. So they kicked off something and they're like, okay, getting to know each other, like small talks and all that. And even to the extent,
You know what happened? Didi, you know what happened then? Nobody had my number.
I know, you know what? No, Salah, let me talk now. She even told me then that, oh, she even told me that, see, wait now, wait now.
It's like it's like me giving some first person my number.
It's only religious things that you guys do together that you started praying for her and then like telling her to fast and things like that. And I was very impressed with that. It was even me that used to say,
Fasting and camera down.
But truly, I saw I saw all of I saw all of this.
No, nothing like that happened. Onibaja, nothing like that happened at all.
I saw the warning. No, you know, Didi Drew, Didi, Ayat know the truth.
They were just chatting, yeah. They were chatting. They were like, I mean, there was interest.
He knows the truth about it. He
There was
I don't know.
knows that he knows that I did not like that girl for one minute.
interest, yeah. There was common. I mean, they liked each other. Ayat, sure you want to say you don't know the time that she called herself Queen Seleni? You want to say you don't know?
I don't know. I don't know. I don't
That time I ah that time na prayer.
Benu Sowo.
I say make she first pray oh. Shebi na the voice note she release.
So,
Lenchi, shey you know ni? Lenchi, shey you know?
so you actually,
Me, I don't know now all this one.
Say after say in case Ayat na Didi na that time now.
So it was that time, yeah.
Yeah.
So okay, let's just say they were okay. I won't say they were courting. I'll just say they were dating. So It was around that same time that she went to she went to that Person's platform, and she speaks very well.
Na so she record me oh when I say after. Ah,
So she's very conversant with like politics and current affairs.
Bíntì wo màá gbá ẹ mú o má wọrí ó tẹ láàfù sí mátà mi.
So she So love to her, behave yourself there, because I know you're being caustic and sarcastic, and I kind of sense who you are, but I'm just gonna like ignore you for now. Yeah. So as I was saying, they were just dating, not courting. But then Sele wanted her to be grounded in like, okay, like, I mean, yeah, just to help her and stuff. So when she went to speak on that person's platform and was like, "Oh, I really like the way you spoke, open camera, this and that."
Ah, nǹkan tó fi máa ń mú wa ni I like the way you spoke.
So Yeah, so no, me, no.
Wàá tún DM. Ah, Jésù Ọlọ́run.
No, I see. No, I was there as well. So I was he said it's so when open, I said open who open camera for who? He said, okay, no, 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 you I know you are you all lay or something like that. But you don't worry, don't worry, because we'll be here forever if I have to ask you. So she opened camera, she spoke, and then he went behind to say, oh, I liked how you spoke. I love your submission. I didn't see you properly, which is how he gets all his victims.
Submission submission wèrè.
So when they spoke the first time, she told me that, okay, oh, this guy chatted me up. And I let him understand, number one, Laga benefit boy, you're older than me. Number two, you're not my type. Number three, I'm seeing someone. And then the next time he called, like, because he'd already called on video call, that was when he, I don't know, dropped his boxes or whatever or whatever. So it was that time as well that, I mean, I've been coming for him before as part of Team Baba and all that. And then when he was doing all those things to other girls, so I just added our own case to what I was dealing with as well. I mean, and it got so bad to the extent that after a while, people didn't.
Let me say one testimony. Let me say one testimony. You see this thing that you said now.
Okay, go on. Hey, wait now, wait now, wait now, wait now, wait. Okay, I will land soon.
No, let me just, it's just brief, 2 seconds.
I will land soon. Wait, no, I don't want to
No, you are not landing.
Tó fẹ́ land tó
forget this part.
You are saying the
fẹ́ land
Wait, wait, see.
truth. You are saying the truth.
sí intro ni.
Let me just let me say one testimony.
I don't want to forget. Please, please. I forget. You know, please now.
Tó fẹ́ land sí
You know me, I
Okay, oh
intro ni.
don't come up.
yeah, oh yeah, don't
Ó yá land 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 intro.
Please, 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 please. Let me quickly finish this now.
Why not? Loud.
Let me finish this now. So you know me, like because the timeline is still fresh in my head.
Ó yá finish the food.
So the next thing I knew was like, Sele, girlfriend, another girlfriend. I was like, for me, I was like, from where to where? That's too soon, you know. That's just too soon. How can you break up with someone like, and weeks later you're with someone else? And you know, and they okay, so I don't know, they started dating or whatever. So when they wanted to drag Sele, that's when I was in the comment section like, oh, you lot don't need to do this in the open. I didn't know they had already gone to have meeting at the back to drag Sele. So they had already planned it for maybe days or whatever. So I just went into the platform. I was like, you don't need to do this. That when things like this happen, it's the woman that will get the blame. And that's all I was saying in the comment section then. That is the woman that will get the blame, is the one that will get the blame. Because that for me, I just thought that, oh, that's just too soon. Everybody knew Sele, Queen Sele. It was a public thing. So how can like barely 2 weeks later somebody else is in the picture? And every time I see Sele's what do they call this thing, like DM or DP or whatever they call it, I was like, ah, Sele is in love. Even Ayat too that time, Ayat too was like in love as well. Like both of them, they can't sleep. You know the things they be posting.
Wait, wait, in love with you. Wait, in love with you.
We we left the case for Brekete
Tẹ́ bá deny,
Wait, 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 wait.
now.
tẹ́ bá deny.
Didi, we left the case for
I have screenshot.
Wait. I'm
Brekete now.
I have screenshot.
in love with who?
Ẹ lè deny o.
With who?
We left we left the case.
I'm in love with who? To who? Didi.
We left the case for Brekete that time now.
Oh, Ayat, that time it was Sky and yeah, both of you like you
Fine. At least.
Didi, Didi,
couldn't sleep. I mean, ah, Sky gave you Jesus high blood
you see the
Give me what?
pressure,
story that you said now.
Give me what?
You see the small story that you said now.
high blood pressure. Ayat could not sleep. Ayat will be writing poem. Select will be writing poem.
No,
Ah, me, I'll just be looking at them like, ah, now wow.
no, Didi, no, Didi. Mo nífẹ̀ẹ́ ọmọ yẹn pọ̀. Ọlọ́run.
No, no, no. I know you. I know you really, really loved her.
Didi, Didi, you see,
Celeste, Celeste was in love too, genuinely. Both of you, both
Didi, why do you
Didi, you see,
of you.
have Didi, why do you have to remind me about this?
You know. Ah, you want me to post evidence?
Ayat, smooth, smooth, wait.
I have evidence. Too.
Why do you have to remind me?
Make I tell you how God saved me.
Didi, why do you have to remind me?
Ayat, make I tell you how God saved me for this matter.
Uh-huh.
Wey be say all the dragon wey Ote
E come be like say for this justice for Mohbad, na only me and Lenchi, na only me and Lenchi dey innocent for this justice for Mohbad.
Damba, You you wey dey give you
How na take dey innocent?
Fall out.
assignment.
Lenchi,
That time they give you assignment now.
Only me and Lenchi
Lenchi carry Lenchi sef, Lenchi sef find Didi Drew now. How you and Lenchi take dey innocent? Eh?
I know. Make I tell you one thing.
Damba, shebi na you dey talk say do camera down with Wura.
Lenchi, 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 make I talk my own testimony now. Didi, you
Oya, talk
Na Queen Mother ni.
see the time. Didi, you see the time that I met Ote. The same time I met you, you were both on my platform. I was talking about justice for Mohbad passionately that day. In fact, they just petitioned us freshly, me and I at that time. And even my account went on suspension. So we went to the music from my platform, we went to the music platform. Now, Ote came to my DM. She got my number. I know the open face that time. So she was talking to me. I was like, Shey na you I go open my face for, abi? I dey try understand. Now Sele, she know, she no know Israel. Now, the second day she spoke to me, she was telling me about Lagata. I was like, how can you be talking to me and you are telling me about another man? Are you saying you gave another man your number? Now the turn off. Now waiting God use me.
It was not second day. It was about 2, 3 weeks after. But go on.
No, it was no. We went to Lagata's platform. I think even that night I was suspended. Kò pẹ́ rárá, kò pẹ́ pẹ́ rárá síra wọn at all.
Yeah, about 2, 3 weeks. Yeah, not the second day.
As in, no, that's that issue of she saying that she spoke to Lagata.
Pẹ̀lẹ́ Bàbẹ́ àwọn fídíò tí bá ẹ sọ.
You understand? No, Ayat. I know wetin I dey talk. I know wetin I dey talk.
No, no,
You get?
seriously, it was about 2 weeks to a month after. So by then, that's why she said, "Oh, I'm with."
Oh no, no, Didi. Maybe that was when you heard or the public heard about Lagata and herself.
No, it was no. It was the see. It was after. It was that day we were in your comment section. Yeah, that was when me and her got close as well. So it was that day that you spoke to her, that you spoke to me, that you thought I was male. So it was then that we kicked off as well. So we kind of like started like together.
People were cursing me on my comments that time now. Everybody was cursing me.
Pardon?
Everybody was cursing me seriously. The whole world was saying I hate Westo. I'm jealous of Arifa. I'm Kinikon.
Shey they no drag me for shebi me too.
At that time.
I dey drag Westo too now.
So it's on. So Ayat,
I drag Westo pass you now.
Didi. So me,
But then at the end of the day, I just thought like, you know what, Westo is just after money, but this other idiot is after women's pata, sacking people at work, sending cultists to people.
Ó ti gbà pé ìyá tẹ́gbọ́n tún jà nítorí accountability.
Of course now. Didi, you see, when she came to me that we started talking, hi, what's up? Oh, who are you? Even she asked me to, who are you? At that time. So before we could click, she was already talking about like that. I said, how you go to talk to me?
I understand.
Hey, relationship, another man.
I know, I know. But yeah, that's what I'm saying. It happened very fast.
Then I said to her, this thing you are telling me, where is the evidence? She started recording. So me, I was like, Omo, if you notice then, even when she was talking about that camera time,
Okay, no dey ordinary o. That girl na fucking evil, man.
Ah, I mean, na wetin God you save me.
Bad pass Lagata.
No, now Ayati, they made that to
And Didi, make I tell you one truth.
From another
come and
Didi,
platform.
They made that o.
expose you now.
Didi, Didi,
Stop siding.
God save me.
I'm not siding anyone.
No, no, Let me say something.
Wey she don cause
Ayat, Ayat,
Let me no, let me say something.
Is bad o.
èmi rí àwọn nǹkan kan.
That girl, Nisuru, Nisuru, that girl wasn't like that. They manipulated that girl's head.
I hear you.
Let me be honest with you.
That's the word I wanted to use.
Eh, Ayat, me, I no go
That's the word I wanted to use.
They manipulate that girl head.
talk am like that o.
That girl is correct.
Me, I no go talk am.
Lenchi na lie
Mi ní
Me,
be that one
I dey
I no go
sef.
tell you the truth.
talk am like that.
Tẹ̀lẹ́ the first day wey I follow Ote talk, irọ́ ni sẹ́ Lenchi.
The size ẹ̀ wò. Girl yẹn correct, but wọ́n kàn
Lenchi,
No correct jọ.
pé it was
From somewhere.
She was
rampant.
Lenchi, Lenchi,
manipulated.
Wọ́n manipulate
Lenchi.
She was
Lenchi, she no correct.
ọmọ yẹn ní jàre.
manipulated.
Ote has always
Èmi àní
Ayat,
been dirty, man.
when the girl dey
Ayat,
Lenchi, stop all these things, man, bro.
talk, when the girl go come my platform, right?
Ote has always been
Ayat, they no go.
When the girl wait,
dirty.
Ayat, Ayat, they no go
when this girl go come my
Tẹ̀lé ó ti
understand.
platform,
gbàgbọ́ ọjọ́ tí ó jẹ́ kí èmi àti Ote kọ́kọ́ sọ̀rọ̀.
Mo mọ̀ sẹ́, mo mọ̀, mo mọ̀ gbogbo.
Ọjọ́ tá a kọ́kọ́ jọ sọ̀rọ̀. Ote parọ́ mọ́ mi lọ́jọ́ yẹn. Same like wọ́n rí pé Ote, I don't talk to you, man. Ó tún wá sáré lọ bá J-boy.
Ayat,
Mo wá send the screenshot pé J-boy, see o, this guy, I don't know her. Next thing, he come back to me say, Ayat, I'm sorry, I'm sorry.
Ayat, Ayat. Àní na God.
Ote na big devil, man. Ṣé kílẹ̀
Ayat,
No, bóyá ó ṣe náà tàbí bóyá
ṣe ń wá ẹ̀ ni?
Lenchi, Lenchi, Lenchi,
Lagata ló pè ló pè wọ́.
Làgàtà bá o.
Lenchi, Lenchi.
Ó dẹ̀ máa sọ gbogbo ẹ̀ sí Làgàtà.
Àwa la Lenchi, Àwa la
Ó tè bad ju Lagata lọ. Ó tè.
Láyé, I will
understand.
Láyé láyé, mo
drop you.
Didi,
No, ẹ má parọ́
cancel yẹn.
Didi,
yẹn. No, no, no,
Okay.
Didi, wait
no, no.
Àní Làgàtà máa ṣé ó tè máa ń DM èèyàn ni.
now.
Ó yá. Lenchi, Lenchi, Lenchi.
I wan talk this thing. Ayat, wait, I wan talk something.
Ó tè ṣé mi àti ó tè
Me sorry, me sorry.
Does Ote
jọ sọ̀rọ̀
Mama sọ.
send people to people's work and houses?
débi tó ẹ pé Okay.
Lenchi,
Does Ote go and take people's
Didi,
But do you know that
camera?
why did Ote lie to people that I'm the one who sent her to go and drag Lagata?
Okay, do you know that she arrested the host? Do you know that she arrested the host in one platform? She arrested the host because she sent out something and the host gave it to somebody, show it to somebody else. She went and arrested the host before she came to Justice for Mohbad.
Yeah, that was, I think, last year or so. I mean,
Ote is bad.
Didi,
She before she came to Justice for Mohbad.
Ote, Ote wey don dey get problem before Justice for
Now run she run come Justice to Justice for Mohbad.
Ayat,
Mohbad.
Ẹ̀ẹ́n.
Ayat,
Ah, ah.
Ha, bro.
Lenchi, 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 you and Didi no
Okay, okay, wait, wait. Sẹlẹ,
Ah, ibo la ti ń rí gbogbo kìíní mi àná sàbí
know that lady.
Sẹlẹ, ṣé Ote ti sọ eléyìí fún ẹ rí?
all this thing.
Sẹlẹ, calm down. Ṣé Ote ti sọ eléyìí fún ẹ rí pé àwọn family òun ti pa èèyàn nítorí tòun rí pé ó rape òun?
Ah,
Tó ti sọ fún ẹ rí?
Mo kókò sọ fún mi gbà yẹn, ó sọ fún mi, ẹni tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀ tó sọ fún mi pé boyfriend ẹni tó ń fẹ́ last
Tó ti sọ fún ẹ rí? Lẹ́ńtì, nǹkan tẹ́ ẹ mọ̀ ẹ má máa sọ mẹ́. All because we no
ah, èmi ò sábà
Interpol.
talk.
o, mo ti dákẹ́ báyìí o.
All because we no talk. Ote,
Lenchi, Didi, you no know that person now.
You, Miss Remi Lekun Realtor,
Ote na devil.
You no know that person.
well done, oh,
Ote na devil.
You
for saying that it
Ote na
no know that person.
was at the protest that all the matter started.
Ote na big devil.
So when Lagata is showing his nakedness to female and we are defending, all you can think in your own porous brain is to say, oh, the fight started at the protest, but your own matter, they cool, Asha.
Ote. You think say na today Ote don dey get problem with guys?
All of you, one by one, one by
Fight fight never start from ẹ ti máa gbọ́ náà.
Lenchi,
one, one by one, one by one.
Ẹ lẹ́ wait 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 wait, ẹ jẹ́ ń sọ, ẹ jẹ́ ń dá ìlú yìí lò, ẹ jẹ́ ń dá ìlú yìí lò. Ọ̀dẹ̀ lẹ ọ̀dẹ̀ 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 ni àwọn
Lighter, Iyarobo, Yemi Store, all of you,
Lenchi, no,
tó sọ̀rọ̀ yìí.
Onile, that curse.
Lenchi, no stress, go there.
Sórí ẹ sórí ibi tí kì í máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Lenchi, no stress, please, no stress.
Wait, wait, wait. You are not stressed, man. You are not stressed. You see when this thing start, Catch cruise ni.
À ń catch cruise ni.
Sórí ìgbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀, it's just like mo lọ ra oúnjẹ lọ́dọ̀ vendor. Ìgbà tí mo dẹ̀ ra oúnjẹ, everybody dẹ̀ rí lórí screen pé mo ra oúnjẹ. Ìgbà tí wèrè yìí, benefit boy, máa gbóúnjẹ kí ló tó wá sórí platform ẹ̀, ó ní Ọlọ́run ló ní kó máa jẹ oúnjẹ táwọn mi fẹ́ jẹ tó jẹ́ kó jẹ tó gbé lọ, bóyá ó jẹ́ gan ni tó jẹ́ kéèyàn mọ̀.
Which vendor is the I Commission vendor?
High commission vendor.
The person that sells food there in the basement.
Ẹ tó ń ta oúnjẹ ń bẹ̀ ni mo ra oúnjẹ. Ìwọ dẹ̀ lọ sórí bọ̀bọ́ yẹn máa ń pa irọ́ kan ṣá.
In the basement.
Ó dẹ̀ lọ sórí platform, ó ní pé ah, bóyá lẹ́ǹtì ti lọ fògùn sínú oúnjẹ.
Because that's what he does.
Ibo nìyẹn ti ń bọ̀? Ìgbà táwọn èèyàn wá pè mí pé ẹ́
Lenchi, nǹkan tí mò ń sọ lẹ́lẹ́kan yẹn, ó tè ẹ́, ó bad ju Làgàtà lọ.
We've heard you.
Ayat, I no go fit argue with you, especially with the game, with the lies.
Bro, I know wetin I dey talk. See Ote as e dey so, bro, make I tell you one thing, eh? Ote bó ṣe wà yẹn, eh?
Ó lóun ṣe camera down pẹ̀lú mi nìkan, but evidence èèyàn mẹ́jọ àbí mẹ́wàá.
Ote, Ote no like, Ote no like peace. Ote no like peace. Sẹlẹ, Sẹlẹ, Ote no like peace. Ote like say make any everything destroy. Na wetin dey give that girl joy be that. Ote wey be say I no dey entertain am. May I tell you the way na me first get Ote camera down for this Justice for Mohbad. May I tell you today, bro. How I take get am? That is when, bro, wait, make I finish, bro.
I dey talk say I date.
Sẹlẹ, wait, jẹ́ kí n sọ fún ẹ. Ote bó ṣe wà yẹn, she dey threaten Wura. Wura wey be say don marry. Ote talk say she go make sure say she destroy Wura marriage.
Ah,
Lẹ́yìn mi kí n sọ̀rọ̀, abeg. Ote sọ pé ó náà máa destroy marriage Wura.
Ó yá, sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Mo á wò pé okay, o fẹ́ ṣe kínní àbí? Me, Sky Ivy, if I lie, if Sky dey hear this night, she go come talk, maybe I lie around. Even Lolade. Tele wait now, all of us dey on group call. I come talk say make na give me 10 minutes. Mo máa gba camera down ó tè nísinsìnyí. All of them dey call. I use my other phone call am. Ó tè tó ẹ pé ó ti máa ń ṣe sí mi ti pẹ́. I dey always dey try am pé ìwọ kẹ̀ ẹlẹ́dẹ̀ Ọlọ́run má jẹ́. Mo kàn pé straight ni pé alpha ọmọ ó tè ó ti bá ayé o pé jẹ́ kí n tiẹ̀ wo nǹkan tó gbé sẹ́lẹ̀ wà láì kò tó 3 minutes, ó dá wà ní gbangba.
Yeah, but I think they said it and they were saying it too that you did it, but some people say no, I have to don't do that.
Yeah, let me finish. If I did it, why can't she send my own?
So
Why can't she send it? None of them has my anything. Ṣé you dey whine me ni? We don dey inside this game tey tey now. Lagata ló ń send oko náà, Ọlọ́run má jẹ́ kí n send oko mi.
No, they said you asked her for her.
Say she get am, they go don use am
No, they said you asked
Let me finish
blackmail
her for
now.
us.
hers.
Ṣe bọ́rọ̀ yẹn ni mò ń sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má interrupt now, ẹ jọ̀ọ́.
Yeah, they say you asked for hers, not that she had yours.
Let me finish o, ẹ wait, ẹ wait, ṣe bọ́rọ̀ yẹn mò ń sọ, I'm on the matter now. So next thing, mo kàn pè ní other call mi ni pé alpha ó tè ní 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 Bro, you no reach 5 minutes, she send am gbam. Sky, all of them na him get this video. Sele, I send am to all of them. Say, ṣebí òun lele. They say, "Wow." This girl bring another lie later wey be say everybody know, man. Everybody knows about it.
Eh, but Ayat, that time she dey talk say she dey date me.
See, this Ote
You no cut me now. You no tell me say na like this e dey happen now.
Sele, when she talk say she dey date you, Sele, Sele, when she talk say she dey date you, wetin I do? I put you and Ote to call. When you point and say, "Ote, shey me and you dey date?" Wetin she talk?
Ah, she just dey laugh, no ni.
She no fit talk. When you even dey swear for am that day.
No fit talk.
This Ote na the Ote, kí ló ń ṣe yín náà?
And she dey talk for public.
Ṣé tó pàwọ̀ kí n bọ́ta wá sọ̀rọ̀?
And I said to her, me, I no dey bully woman, so I no go I no go disgrace you.
Because we no dey come outside, we no dey come outside come talk. Na wetin cause all this kind thing be that. We no dey come outside come talk say, ah, ọmọ kìnìún kan na Lagata no mature dey come outside come dey talk shit now.
I swear. But Ayat, Ayat, look at the way she come dey use me, dey toast focus. Say na only Sele she do camera down with, but na you be charmer, na you kinikan.
He tell me now, she say she do camera down with you, Sele. Ó ní òun ṣe camera down pẹ̀lú ẹ̀.
She use my name. She just use my name because if na say she get camera down, á ti gbé tèmi jáde, á ti gbé jáde. Kó mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe fóun àti organisation tó ń represent. Ó mọ̀.
Pé we no dey entertain una because ọ̀rọ̀ yín Ọ̀rọ̀ yín ò carry weight.
You understand? Kò sí.
Lè ṣẹ́yìn lẹ́yìn èèyàn fẹ́ máa bá sọ gbogbo àwọn
But ọ̀rọ̀ ẹnu na just blackmail, na just game. You understand? But person don pass all those things. Àwọn people tá à ń sọ iná dà.
Good at gan Good at gan tájọ máa ń wà lórí call 24/7 wey be say she go sleep, I go sleep on top video call.
Ayat, Ayat,
I never ever, bro, wait, mo ever bá sọ̀rọ̀ ẹ pé jẹ́ kí n wọ ọyàn ńlá ẹ rí àbí kíní kan kíní kan ipe kíní kan kó bọ́ta kó wá sọ bí mo bá òun sọ̀rọ̀ ọyàn àtòkó rí.
Good evening,
Even
Ayat, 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 Ayat.
Godmother. Mommy Phoenix. Good evening, ma.
See, the lady gave me a red flag early enough for me. Time tó dẹ̀ sọ̀rọ̀ Làgàtà fún mi yẹn, mo fi sórí prayer straight ni pé wo àwọn kan wà ní family ẹ̀ tó ti lò ẹ́. I swear mi ì sọ̀rọ̀ yìí for anybody rí.
Ọ̀gbẹ́ni, nǹkan tí bàbá ẹ̀ ṣe orí ẹ̀ orí ọmọ yẹn gangan ní gbogbo kíní yẹn.
Say go and pray. No, me I no wan talk am like that. You understand?
Orí ọmọ yẹn gangan ní.
Say go and pray. Even Didi,
Sele, that's what I thought as well. Because I think there was a time, you know how she is that she comes for people that have helped her at one time or the other.
even almost they won't fire her for work.
When she was trying to come for me, wait now, Sele, she was trying to come for me that time, me and Lenchi.
I told her beforehand.
Me, I was just like, me, you don't know me. I will just call your father and say, you've used this child. They don't. That's why me, I always say nobody
Ote is a devil, man.
Didi,
Ote.
should come for me. Oh.
Didi, ó fẹ́ fire ẹ̀ ńjọ́ Friday. Ọjọ́ Tuesday mo sọ fún pé pray o, 3 days prayer that on Friday don't sit down on that seat. That if they fire you, don't even argue. You will get a better job. Do this prayer, do this prayer. I swear to God, gbogbo kinní tí mo sọ yẹn fún ẹ̀ náà ló bá sọ pé bọ̀yàn tí ẹ lè mọ tó àwọn people ìgàn bóyá ó kọ̀ wá kọ̀ tún sọ pé kí n lè feel like comfortable náà ni pé gbogbo kinní yẹn ṣẹlẹ̀. Person no go fit trust all these people.
Bíntì ò rẹ́rìn sí eléyìí o, olóṣù ó ti sùn lọ.
Ah,
Tẹ̀lé ṣé o mọ̀ pé gbogbo ìgbà yẹn ẹ kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwà tó tè tí Dídì ò mọ̀.
Aya dey play me game.
O mọ̀ pé òun àti Dídì up close gan.
Of course, of course. It was light now. You get so òun kò wá parí gbogbo prayer yẹn kò parí ẹ̀ tó fi di pé mi fi rí gbogbo red flag.
Tó sọ fún ẹ pé ó ní the prayer. Ìwọ jẹ́ kí n sọ fún ẹ, prayer kọ́ ni ọ̀rọ̀ ó tè kò ju pé kó kú kó ṣẹ̀ṣẹ̀ tún bí again because àdúrà
Àyà tèmi ò lè dá sọ̀rọ̀ yẹn.
Àdúrà ò lè rọ ọ̀rọ̀ ọmọ ẹ mọ́. Ó gbúdọ̀ kú kó ṣẹ̀ṣẹ̀
To renew to renew somebody, e go cost you something too now. I don't know all these people to rescue to risk my life.
kọ́ kọ́ bury ẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ tún bí again because eléyìí bóyá ìwà yẹn na waste.
You understand? So Ayat, kìíní yẹn fún mi red flag. Torí ẹ̀ mo ṣe wá wò pé ṣé ẹni tèmi ti rí red flag ẹ̀ kó tó di pé mi àti ẹ̀ gan close.
There's no one God cannot use Oyat. So don't write anyone
But Ayat,
For me to now close
off.
Ayat, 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 ẹ jẹ́ sọ̀rọ̀ kan, ẹni sùn ẹ jọ, ẹ kàn fún mi ní bíi 50 seconds.
sí àwọn.
Ó tè bó ṣe wà báyẹn, kò tó rówó lọ́wọ́ anybody rí o. Ó wá ṣe títí ẹ ni wọ́n manipulate ọmọ yẹn ní 100%, but tí ẹ bá wà vulnerable sometimes.
But dem no manipulate am.
Make I tell you something, no matter what, everybody ní issues o. So bó ṣe jẹ́ tèmi ṣe understand sí ọwọ́ ẹni tó bọ́ sí lálá ọkọ ló da ọgbọ́n system of bèbí irú 100%. Ọwọ́ ẹni tó kọ́kọ́ bọ́ sí
Ayat, Lenchi,
Èmi mo like Lagata.
ló da system
me I just thank God.
Èmi mo like Lagata, but make I tell you one thing. There's nothing like ọwọ́ ẹni tó bọ́ sí. Sẹ̀lẹ̀ jẹ́ kí n wá mú ẹ létí
No, ṣé ṣé
Lagata is your
nǹkan
ọwọ́ no no ṣọwọ́ tiẹ̀ ló bọ́ sí ni?
brother. So Dake Jare.
Ṣé mo dárúkọ ṣọwọ́ tiẹ̀ ló bọ́ sí
Lagata is your church member.
Wait, let me tell you. Oh yeah, wait.
Dake, Dake.
Ṣọ́ ọ̀rọ̀ tiẹ̀ ló bọ́ sí ni? Ṣọwọ́ ṣé mo dárúkọ ti tiẹ̀ ṣọwọ́ ti tiẹ̀ ló bọ́ sí?
Sẹ̀lẹ̀ Sẹ̀lẹ̀ wàá rántí kínní. Sẹ̀lẹ̀ wàá rántí kínní.
Lọ́wọ́ tèmi gangan ló kọ́kọ́ bọ́ sí náà.
Sẹ̀lẹ̀ wàá rántí kínní. Ìgbà tí ó tè máa kọ́kọ́ ta sí wa ń gbà yẹn. Ẹ ó mọ̀ pé Ó ń bá Lagata sọ̀rọ̀, ó ń bá ẹ sọ̀rọ̀, ó ń bá mi sọ̀rọ̀. Kò dẹ̀ mẹ́pẹ́ mi àti ẹ amọ́ra, right?
Yes.
Nǹkan tó ń sọ fún wọ ọ̀tọ̀, nǹkan tó ń sọ fún mi ọ̀tọ̀. See that girl, make I tell you one thing, Lenchi.
And me, I dey jealous. I don comot am.
Na about yourself make you know. Èmi tí máa ever ṣọ̀tẹ̀ ó tè kọ́ ló ń pa mi. Mo ò ṣọ̀tẹ̀ pẹ̀lú bí mo yẹn ń sọ̀rọ̀ yìí o. Nǹkan tó jẹ́ gangan ni mò ń sọ, bro. Wetin she be gangan na I dey talk. So forget say Lagata na my brother. Lagata no be my anything. Èmi bí mo ṣe wà yìí, tí máa rí ejò, máa fi ejò lẹ̀ kó gé mi jẹ, máa pa Lagata. So okay, so Didi, you forget all those things.
Wèrè bọ̀bọ̀ yìí.
Me, I go always dey raw. I will be raw with you.
No, I see Ayat, I no go lie you. I understand you. So the thing about ti gba nìkan kọjá, téèyàn lè gbàbẹ̀ mọ́, èèyàn lè sọ story yẹn.
Okay.
Okay,
Lenchi,
Na you fit talk the story.
Onibaja, between her and all your exes, between her and all your exes, who will you choose?
I call myself Oriyomi. You think say na joke?
I'll choose my exit.
Please go and sit down.
Ọlọ́run.
No, see, let me tell you one thing. Me, I'm still apologizing to my exes.
Ote has a voice, so but I no come miss my no that girl.
Ote, how? Ote. Ote is bad, man.
I will not lie to you.
Ote is bad.
No, that girl, they manipulate that girl. I just so
Lenchi, Lenchi, Lenchi. See, Lenchi, Lenchi, now you think so.
That girl no get issue when I first meet that girl. She no get anything.
Now you think so. See, me, I see the red flag. My instinct told me that time I know they open face. I know now why they talk say me then bring the camera down, come out. You understand? I know they open face. And this lady they follow me talk. E dey follow Lagata talk. E dey follow the way e dey the fact say you dey follow another man talk. I be jealous person. I be jealous man. I be God myself. God na jealous God. Kò ní jẹ́ kó sin èṣù kó dẹ̀ tún sin òun. I see am. I remove myself.
Tẹ́lẹ̀, tell Lenchi say inside this justice, èmi nìkan ni mo lè sọ nǹkan fún Ote kó sáyé ṣe kinní yẹn. Na only me.
Eh, that time, Ayat, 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 we I dey always believe say that time say all of you come from same organization.
Ah, ta ló tún kọ ilé ìbáyìí nísìsiyìí pé àwọn link líǹkì ta ni?
Ẹ ṣàfẹ́ fi fà mí wọnú wàhálà yìí.
Ṣé o mọ̀ pé Ote bó ṣe wà yẹn tẹ́lẹ̀ tí máa sọ tí máa kí n tó sọ ẹ wọn ò bí dá. Ote ẹ Ote like mi gan, but èmi máa mo máa ń ignore ẹ ni.
No, every of those now from you I know say all these girls, all these women like bad, bad, bad boys.
Ote respect mi gan, ó respect Ote respect mi die.
Now bad boy they like.
Bad boy.
They no like church boy like us.
Ọ̀gbẹ́ni church boy, ó sọ pé church boy yóò kò strong.
Eh.
They don't like they talk am. Ó ní ó lè mí ní village mentality àbí poverty mentality. Mo kò bú sẹ́rìn ni. Mi ìsọ̀rọ̀ threesome, mi ìsọ̀rọ̀ spark your nyash, mi ìsọ̀rọ̀ spark your nyash, mi ìsọ̀rọ̀ àwọn kinní kan.
Bí tí dàkó rẹ́rìn village mentality ó yà bí tí ò rẹ́rìn.
Ó mọ̀ pé Ote bó ṣe wà yẹn, Ote bó ṣe wà yẹn, tó bá farabalẹ̀ pẹ̀lú Ote.
Wọ́n dà pé mi náà sọ̀rọ̀ àwònákì for six hours. Àyà tèmi náà sọ̀rọ̀ àwònákì for 6 hours.
Ẹ̀ẹ́, ah, ibo ló ti lágbára yẹn?
Pọ́ńplè yẹn, pọ́ńplè yẹn.
Ṣé mò ń tẹ̀ ló ń lò ní?
Eh, no Ayat, Lenchi, time yẹn mo ní tó bá gbàdúrà tán, tá bá ṣe gbogbo àdúrà tá à ń ṣe tán, ká tiẹ̀ sọ pé a fẹ́ yẹbẹ̀ wò, tọ́lọ́run bá ti gbàdúrà bẹ̀, àwa náà gbọ́dọ̀ yẹbẹ̀ wò náà, ṣáà kàn máa gbàdúrà fún bẹ́ẹ̀, kọ́lọ́run
Cruise ni o. Ẹ̀, òun
Ibo ló fẹ́ yẹ̀ wò?
gbàdúrà.
òun pásítọ̀ yẹbẹ̀ wò ni ẹ́.
Ah, Lenchi, Ayat Oríyọmí, Oríyọmí ni
Ibo ló fẹ́ yẹ̀ wò?
Pásítọ̀ yẹ pásítọ̀ yẹbẹ̀ wò.
middle name mi sẹ́, Oríyọ̀yá mi.
Ah, wọ́n ní ah,
Ok, ẹ Sẹlẹ, kò yé mi tẹ́lẹ̀. Ó fẹ́ ó pè pé tó bá ti ṣàdúrà fún tọ́lọ́ bá ti gbàdúrà ẹ̀, wàá yẹ̀ bẹ̀ wò.
Everything bá ti clear, of course, at that time. You understand, but ọmọ, you no go
Plenty, I no understand wetin Sẹlẹ dey talk o. Yẹ̀ bẹ̀ wò like
No, Sẹlẹ no Sẹlẹ dey tell no máa gbọ́.
understand, you no go, you divide am, divide am now.
Sẹlẹ ń sọ yí pé táwọn bá ti jọ ṣe prayer tán, tọ́lọ́ bá ti tọ́lọ́ bá ẹ̀hẹ́ tọ́lọ́ bá ti gbàdúrà,
ó máa do ó máa bá sùn.
Tàdúrà ti gbà ti gbà, ẹ̀hẹ́n, tí ò sí gbogbo
òun á wá dé bẹ́ẹ̀.
Ah, gbogbo ẹ̀yin tíyàwó yín lọ ń bá pásítọ̀ tó lọ ń gbàdúrà pẹ̀lú pásítọ̀ ẹ̀
àwọn kinní kan.
Ṣé ti gbọ́ báyìí o?
ṣọ́ra.
Shut up o. Ṣé mo jẹ́ bíi Chike ni?
Kò sọ báyẹn o, Oníbàjà kò sọ báyẹn o, òun sọ ti tiẹ̀.
No, he said he can date them, Ayat.
Yẹ̀bẹ̀ wò is not dating o.
Ó máa déètì ni o, kò ní pé ó ló máa déètì wọn, kò ní pé kíyà
Okay, yẹ̀bẹ̀ wò, yẹ̀bẹ̀ wò, yẹ̀bẹ̀ wò ó ti
No, yẹ̀bẹ̀ wò.
ẹ yẹbẹ̀ wo girlfriend ni, kì í ṣe pé gbogbo ẹ̀ tó wá ṣe prayer.
No, Ayat, Ayat, kò tiẹ̀ ń ṣe. Ah, ṣèbí later lọ wá ń drag mi pé mo fẹ́ fi ṣèwé. Na wá na I come laugh say ṣé na one week dem dey do ìwé pé èmi fẹ́ fi Bella ṣèwé.
Ìwé bò nìyẹn? Ṣé o sọ ìwé tó wà lọ́wọ́ ẹ̀ nù?
Wọ́n drag àwọn náà ni mò ń rẹ́rìn. Mo kàn rẹ́rìn ni pé ah, ó ga o, ẹ̀ẹ́n, èmi náà, ah, ó ga o. I come look, I see everything, say well, arabo ni. But if those people add more, you understand? If those people add more information about me, no worry. The way they post all the one wey they get, they go don post am. Na me be the most relevant person to them to destroy.
Because wọ́n mọ̀ pé kò sẹ́ni tó lè jà fún Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ ò ṣọmọ ẹgbẹ́ kankan. Jésù ò dẹ̀ lè wá jà fún Jésù gan, wọ́n pàdánù.
Ẹ ní àwọn ọmọ ogun ní church.
No, Ayat wà ń bẹ̀ náà. Ayat wà ń bẹ̀ náà.
Ẹ̀bẹ̀ ní àwọn ọmọ ogun church yìí.
Lenchi,
Àwọn ọmọ ogun gan máa gbàbọ̀dè.
Ayat wà ń bẹ̀ náà.
Ayé àtàwọn ọmọ ogun gan gbàbọ̀dè náà.
Wunmi come natural. Lenchi,
Tẹ̀lé ọmọ Igbo dey talk. Ọmọ Igbo dey talk.
No, Moibo, they say Wunmi come natural yesterday.
Eh, you call am?
He come natural platform yesterday.
Ah.
Nothing wey no fit happen.
Mr. D, who be all those people?
All of them they be the same. No worry.
Who be all of those people, jare? Wetin dem stand for from the beginning?
They say she was there yesterday.
Wetin she come do?
Those ones na business.
She can't talk now.
Me, I stood for Celeo.
She can't talk.
That's why I said, okay, you can't be saying to me that Sele is better than Lagata is better than Sele. I say, for where? I hate lies, man.
That was their intention.
I just blocked him. I just blocked him.
Didi Drew, that was their intention. You understand? That was their intention.
And since I blocked him, he's been lying, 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 lying.
Didi Drew, you know I told you that it is later that I discovered that Ote was asking me that she be this person is your wife when I did not even know the person, not knowing that later I will now fall for that person.
Which person?
I can't date the person 2 months after.
Which person? Which person, Sele? Ah, they let us understand wetin you dey talk.
No, no, no. Leave, leave people wey get stunts.
Which person?
No give them any weapon to fight their stunts. You understand?
This person na your wife. Who?
Ah ah, no worry, no worry. I go tell you, I go tell you. Where they no go fit petition us or do cease and desist. They no fit
I wan put you for
Share the nonsense that Paula the law is always saying.
petition with me, they go petition you.
Let her bring it on now.
Ah, Didi, I don't dey go, I don't dey go, I don't dey go, I don't dey go.
Let her bring it on. Bullshit. Because I don't have time for all of them yet.
Àwọn àǹtí Sẹ̀lẹ̀ nìyẹn o. Sẹ̀lẹ̀.
You know, say me na peace, I dey always preach.
Yeah, ẹlẹ́nu na peace, yeah, na peace, na peace.
No, I just hate oppression and bullies. I hate bullies. I hate bullies. I hate bullies.
Eh, I'm not going to see it as oppression.
I can't stand any angle.
I only look, Didi, Didi.
I can't.
But
And Ayat, see, Ayat.
This is the way I see it.
yeah,
That's why you don't understand when you say, oh, but some people, they used to be with Lagata, they used to drag us. You know, like that's what I always say to people that when I'm facing one person, I don't see all the other people. So if I'm facing Lagata, I'm facing him only and his conscience. I don't look at everybody around him, people defending him. I don't even see them at all. So that's why when they come,
Because if you don't if you don't talk about those people, they will still go back again and drag you.
you don't have to. No, you don't have to. Cause see, one way or the
Let everybody
100%.
other, they are all victims.
know them for who they are, Didi.
No, Ayat, let me quickly see. See, they're all victims one way or the other.
Let people know them for who they are, man.
And see, the thing is, sometimes with this guy, you need to experience it to know what people are talking about. I'll take Mommy Phoenix for example now. Look at the last 1 week now to 10 days that he's been coming for her. He's the one that will open live. Oh, she will try to reply. They will step her down. He's on a lot of blogs. It will open platform. It will drag her again. She will want to reply. People will come and step. These people that are telling her to calm down, they are in his platform too, oh, hailing him, gifting him. But when she wants to reply, they will say, "Mommy, don't talk. You are older."
She's learning now. Mommy is learning the hard way.
Blah blah blah. And the thing is, see, it will never stop. Every time it would always come with one lie or the other. I saw on one blog the other day, they said one girl that was snatched from somebody, Damoshe, the girl was now cooking up some story that, oh, they took her to Babalawo and they took her to, what's it called, pastor. The next thing this Lagata will say, he started swearing. He's so good with back chatting. Oh, yeah, I can swear with my whole life. Mommy Phoenix took him there. And this is what he does every time. He may do a show.
Wey the America take person for Nigeria go somewhere.
He may do a debunking show. See, he will do a debunking show for 2 hours, 3 hours, 4 hours.
Ṣe bó ṣe birthday, ṣe bó organize birthday fún.
Wait now, he will do debunking show for 2, 3, 4 hours. He will now drop two, three, four, like one or two lines about somebody that see up till today, he still drags Sky High V, Queenie, all of them up till today. When he's doing all those his useless debunking thing. To the extent that he made, I think maybe it was K Crown or something, he put out a statement that he wasn't the one that did those fake petition, that it was those girls that did it. I have all those evidences with me where he was chatting them on WhatsApp. This is how you will do it. This is what you will do.
But me, I have evidence on live where he was teaching them how to do it.
This is what you will do. Exactly. Exactly.
Me, I have evidence now.
But then he's still coming, he's still debunking till today that no, it is not him.
No, he did not debunk those things. He did not debunk.
He only derailed and manipulated.
He did. No, he's debunked it.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
He did it with K Crown.
I have the chat.
He debunked it that it wasn't him.
To my lawyer tó follow Sky Ivy lórí Instagram.
Kó máa ṣe intermediate. Yes.
Ó follow Sky Ivy lórí Instagram.
Ayat, Ayat, but you know, say that time I no put my mouth.
About 4 months ago, he still dragged this girl. Sky Ivy came out midnight, 1, 2, 3 a.m. or something, just to clear herself that why are you still dragging me 2 years after this thing happened? So, Mommy Phoenix, you just need to go and tie your oja. It will not stop. It will not stop cooking lies every day.
And Mama, you must know say you get people. Ẹ léèyàn kankan tó ń support yín. Gbogbo àwọn tẹ́ ẹ rí lára ǹdí yóò support yín. Wọ́n kàn fẹ́ wá paná ẹnu yín ni.
No, we dey oh, we dey ground though. Me, you know me, you know me now.
No, I meant I meant the people.
Itu you don't talk calm.
I meant the people that she believes now that they are with her.
No, Lagata self talk am himself. Say you self.
None of them dey with her.
Lagata said it that if you now I can see that you always ìjà oníjà ni wọ́n máa ń jà ń tiẹ̀. Like, 'cause me and you, we have nothing. Even though he has lied different lies. So she's trying to toast me. He's trying like the way he lied that I gave him my number at the protest. Me that incident with Isabella happened weeks before that time. I saw him coming at the protest. I just turned my back to him. Like he smelled of shit. That's how I turned my back to him.
Yes, like 3 weeks.
And he's now lying that Kinikon Kinikon.
3 or 2 weeks.
Very disgusting scum.
I think that one happened in January, then the protest is in February.
Sexual predator. Yeah, February.
Early February.
Yes. And then some people will not okay, like Latina, open mouth, because of nurse, they are dragging him. No, he's a sexual predator that exposes himself to women. And the ones that fall for him, he will collect their nudes. He'll start using it to threaten their husband, call their husbands.
Didi, Didi Drew.
And that's one of his offenses.
Me, I did not buy to that word at that time, saying that it is those women that gave him his number, gave their number to him.
He calls people's he calls people's workplaces. No, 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 no. You no, you don't do that. No.
There is discipline now.
See, we all met. We all met on this justice for to get justice for Mohbad. You're not supposed to be preying on people.
Okay, Didi Drew, what of if the way they met on the app and he collected their number and they knack the same day?
See, that's mutual. That's two adults. Like there's consent.
Eh, but all this confusion go still dey now.
They have mutual.
If they no give him number, he no go get their number.
No, that doesn't give anybody the right to start threatening to call your husband, call your boyfriend to, and then give me money if you don't do it. That is breaking the law. It is breaking the law. That is extortion.
Oh well,
That is blackmail. It's a sexual predator.
I think me anyway.
It's a mental illness.
It did not really, it did not really do anything to me.
See, it's a mental illness where you can't control yourself. It's the same as people that you see them sometimes they'll put their mobile phone, they'll put it on the floor to take people's picture, girls' picture up and their skirt or something. He's doing something like that, stripping himself naked. That's a mental health problem.
Eh, but Didi Drew, you remember in 2024 February when I said that these people that I'm looking at suffering from a disease that I named, I was the one that created that disease. It is called cultist orientation disorder.
No, cultists. I'm sure cults, whatever cults. I mean, come up with one cultists. They don't do this. That's not part of their frat, confrat, something.
No, I believe it's blackmailing. Yeah, it's just blackmailing because then Didi Drew, Didi Drew, this is the reason.
No, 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 no. This is a mental illness. They don't do this.
This is the reason why I said that. You know when these people want to sweet talk you.
Me, I will ask them. Oh, Aye and what's the other one?
No, Didi, no mention.
Aye, all of them.
No, no.
No, I'll go and ask them.
What I'm saying, let me tell you why I said it.
Do you people take people's nudes and use it to blackmail them and call their husbands? You see the way they'll denounce him.
This is the reason.
Me, I'm going to ask all of them.
This is the reason why I said that.
Oh, Oni Baja, give me the name of your number one.
This is the reason.
Give me the number or email.
Didi, this is the reason why I said that. The reason why I said that is if these people want you to join them, if you are a potential person that they want you, like you are, they need your personality among them. What they will do to you is they will get close to you. If you are not doing it in the normal way, in the soft way, they will fight with you. Now through fighting, you go come settle, you go come join them. I saw all of those tactics. I saw all of those tactics that this guy wanted me to apologize, you know, become friends.
Yeah, blackmail. Even okay, see that that I've seen him threaten that engineer. I've seen him threaten him on a live. And I was like, what the F? He would just say to people, oh, you know, I know where you live. You know this, you know that. What are you gonna do about where they live? Are you mad?
And Didi, The way me I see people who have those things, those quality, that me I'm not.
And that one just fall hands. Not that I rate him anyway, or that engineer, not that I rate him, but he was the one that said, "Oh, if evidence comes out that he's doing this, he's doing that, I will drag him."
That one, that one go see white.
What about when he came out to say, "Oh, okay," when Binti actually came out and said, "Okay, it's not him, it's Easygoing," and the only thing he could say was like, "Oh, I am disappointed, Easygoing spoke."
Did
So, engineer, you're disappointed Easygoing spoke because you prefer that me and Lenchi gets dragged all the time for this.
Didro, Didro,
Is that what you mean?
Yes. Didro, that's why I'm saying that these people are together.
That's what you mean. That's why you're disappointed that Easygoing spoke the truth.
Those people are together. It's not like they are looking for the truth.
Anyway, like I said, Sha, all of them, they are matter de cooler, one by one, one by one, one by one. Even the one that was lying that said, oh, that, oh, one with God, though, he told one with God that one with God,
Ah, yeah, she said about Adekula. Oh.
That he told one with God was coming to say, Ishe Buruku or Ishe Eshu or what, Ishe something, something that they gave you to do. They promised to do studio for you, this and that and that and that. And I was just looking at the woman like. And then engineer now asked him, "Oh, I've been asking you since. You know that one you said, oh, that they sacked your wife at work. Is it true?" And he now said, "No, I told him to say it." You forgot that you sent me voice notes. You forgot that you sent me voice note of the wife of the person that sacked your wife. You forgot that you said in that voice note that the man wanted to sleep with your wife. You forgot that the person was saying, "Oh, I'm not even supposed to be communicating this with you. My husband can chase me out if I, you know, if my husband finds out I'm talking to you." And you have the audacity to come out and be saying all those things. Because me, I'm always having like all these oju anu, oju anu, oju anu. But there's gonna come a day, I'm gonna play it all. I don't send anyone papa anymore.
Didi, with the with the way I saw, with the games I saw them play on TikTok with people that are around me, I just had to just close my platform because I don't want people that are coming to my platform to be dragged.
I'm gonna play it. See, because I'm sure he still has that voice notes.
Because I don't know all of these people.
He has the voice notes. He knows what it says in there. And he's now coming out to lie that no, is it that told me to cook that story? Really? If I had a way, yeah, I will send it to only that engineer only. Because that kind of thing, I don't want to put it out there. Because that woman was saying already, if my husband knows I'm talking to you, he can chase me out of the house. So engineer now asking me, post it, post it, post it. Would it not cause issue with that woman's marriage? Ah, wow.
Me, I just see all of these people that you are just seeing their bad behaviors now.
I'm just saying waiting.
Before you can cover for someone that is doing evil, that is clear in the sight of everybody, you are saying somebody is doing something bad. This lawyer is not writing petition. This lawyer is not petitioning these people in the house. This lawyer is not doing phone forensic. And you are saying that he's doing it underground to someone like me, and you drag me with the whole world. I can't forget now. But in between, there are some people also in that public that know the plan. They know what the WhatsApp group narrative at that specific time was. And we were following them. And that is why you won't see me in Justice for Mohbad at this time, because everything we are saying here, for now, the informations and the effort we are putting here is like we are supporting Gorexi and Muiwa to win this battle, to be able to do whatsoever they want to do, because those people are not, they are the one. All these formulas that we are following is Muiwa and Gurexi and Lagata and all those people in the interest of how they can share money with Wunmi. That's why they are doing. King White said it in November now, 2023, that Baba Mohbad is like someone that 419 just start to the scam, something that the whole world is supposed to enjoy. But Baba wants to enjoy it alone. But the 419s are scamming him now. He doesn't know that 419s are scamming him. And that's what we are seeing. A lot of money has been donated. Baba no, the man no get solar for house, but they are saying that he has embezzled 200 million.
Thank you. When I said it from day one, I said it as well.
Person wey no, person wey no,
I said, "Oh, get a probate lawyer for this guy. Get a probate lawyer.
Abi,
He died intestate. Get probate lawyer into it straight away. They may be able to release some funds from somewhere. Baba don't need to go and be following you up and down to QH radio, to this and that, to be begging for money.
Didi Drew, if you remember, Didi Drew, if you remember that I said any lawyer that comes into this case that truly believes that justice for Mohbad, he deserves justice, will not collect one kobo.
He doesn't need it.
The lawyer will wait for you to get justice and charge you then.
No, that's see those lawyers they've been getting, Odumosu, all of them, even Sanshitu, they got them on retainership now to say, okay, that's why they came and said we are doing pro bono.
No, all of all those lawyers are part of the game.
Yeah, that's why they said they're doing pro bono because they want to share the money at the end.
They are part of the game.
So that's what they've all been coming for. But that didn't stop them from getting a probate lawyer from day one at the same time.
Yeah, but they are scamming the public.
That don't stop them from getting the probate lawyer in to say, okay, oh, disburse some funds.
But do you think, Didi Drew, do you think that these people don't know the right thing?
I don't even, I mean, see, this guy is even so rich. There shouldn't even be issues. There shouldn't even be issues at all with property. Mohbad is so rich that if they put what is what, sorry, if they put everything that is worth into maybe like figures or something, everyone will walk away with millions.
Didi,
Like, there shouldn't even be any fight at all with all the families.
of course, that they will manage His estate properly.
Yeah.
There is not like any stoppage.
It's worth billions. Spotify, all the streams, is worth billions. So they don't, all this fight is not necessary.
But look at it. Didi Drew, look at what Dominica said that Wunmi told her that she is fighting for her life. Mohbad was still alive at that time. She didn't say she was fighting for Mohbad's life. The same Mohbad that then you said he was on colos, he was having psychosis, he was forgetting his lyrics. You did not tell your friend Dominica that you are fighting for Mohbad's life.
Shebi was the Shebi Ayan as well.
You say you are fighting for yourself.
Ayan too said that he doesn't want to vomit blood or he doesn't want to something something blood.
No, that's Zlatan. Zlatan.
Oh, Zlatan, Zlatan. OG as well. OG, that's like the driver or whatever. He said it as well that he has to relocate his family. He doesn't want to talk. Look at that guy that was coming from Canada then. Ah, when I come, when I come, when I come.
Bella.
When Bella, when he came, did he say anything? Nope.
All of those boys will be say money no dey their hands at that time.
They shut them up.
All of them are big boys now. You understand? Now, all of these people that you are seeing, that you believe that maybe they were manipulated, they were already in the game before we all came into the matter. They knew their self. They know which games they are going to play. And that is why when we were saying that why is this lawyer not writing petition? Why will they petition Baba for defamation from a king? And Baba is not telling Brekete because all the people around Baba, they were already scripted. Imagine the last time Baba went to Brekete. Baba is not even crying to Brekete the way he cried to VDM. He only went to Brekete to say, DNA, yeah. You understand? Because the people that are doing these games, they know that if Baba talk about coroner inquest to Brekete, àṣírí wọn máa tú.
Sele, go and watch the show Gorexi did for you and Ayat. Then you would understand this Brekete thing.
I saw, I saw it, I saw it, I saw it.
You will understand it. See, he made there was a sentence he made there that should show you like he said, oh, like Brekete is not gonna do nothing. So Brekete is out of this case, and he knew things.
Because they know now all stations settled.
Gorexi knew things.
It's because they know what they did. If you look at the antecedents with Brekete, the ones that I have evidence of, you will see it clearly. Brekete told Gurexi, when Gurexi was telling him stories that even the government autopsy.
You will see it clearly. Brekete told Gurexi when Gurexi was telling him stories that even the government. You will see it clearly. Brekete told Gurexi when Gurexi was telling him stories that even the government. You will see it clearly. Brekete told Gurexi when Gurexi was telling him stories that even the government.
Why is Sele echoing?
You will see it clearly.
No, what's going on?
Brekete told Gurexi when Gurexi was telling
When Brekete asked Gurexi that this autopsy, this pathologist that the government used, do you know his name? He said, yes, you are going to give, Brekete said, you are going to give us the name. Ask Gurexi another question this night. That Gurexi, ṣé ẹ tiẹ̀ fún Brekete lórúkọ pathologist tó ṣe government tó wá defend the government autopsy and toxicology result? Did you even give that name?
To Brekete? And he will come and tell you, he say yes. But Brekete asked him in the public for the name. Why are you giving Brekete the name in the private that we cannot confirm when he asked you in the public? Why are you hiding all of these people? Ọ̀rọ̀ yóò bá dùn sọ if autopsy result is saying so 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 thing happened to Mohbad. Ọ̀rọ̀ tá à ń sọ lénìí á dùn sọ. If the DNA result has been done, Brekete wey talk say person dey say you dey you go kitchen, they say meat miss for pot, ẹ̀fọ́, egusi soup, they comot meat, they say the meat lost. They say they wan smell your mouth. You say make they go find court order before they go fit smell your mouth. Brekete was already aware of whatsoever game that was happening. But look at the way they removed Baba Mohbad. People that removed him came out to the public to say, "I gave him hotel." When Baba has a room in, he has his house, even if his house is dirty, he has his house in Ikorodu, but they took him to an hotel.
Sele, go and play Go and play that show that you and Ayat did recently that Grexy kept coming up. Yeah. And then go and play the one that he did a reply to you guys where you will see where he said, "Oh, actually, the day that day that we took Baba from Brekete to go back to his house is not the same day Lagata got hotel." Wọ́n ti járó kò mọ̀ pé ó járó ọwọ́ bẹ̀ yẹn because when he was telling the story, if you notice, oh, so they were now calling us, so they were now calling us, so we now got to the airport in the morning. Like it's just like 45 minutes flight from Abuja to Lagos. So you got to Abuja in the morning. What hotel are you? There was no hotel. There was no hotel at all.
And On beneficiary, he said Baba landed at night.
Lies from the pit of hell.
He could not go to his house.
No, no, it was in the morning. It was in the morning that Brekete came to the studio and Brekete was like, "Where is Baba? Where is Baba? Where is Baba?" It was in the morning. And it was that same morning they took that flight 30, 45 minutes. They landed in Lagos in the morning. Then Grex was like, "Actually, no, that wasn't the morning he booked. That wasn't the time he booked hotel." For you to book hotel, maybe they'll give you the key 2, 3 p.m. or something. So which hotel did he book? All lies. Cooked up stories that, lies from the pit of hell. No be only hotel.
But the Didi Drew, for those that are following the case, there are evidences of where they came out and they said the truth. Everything they said on Onilia, when they were fighting, Gurexi and Lagata, Gurexi said some truth, Lagata said some truth, Andy came out to say some truth. And the fact is, all of those things still dey there. Now their voice and their this thing, no be AI. Is there. Now only if they want debunk am. But those are admissible.
Debunk Debunk say wetin? Gbogbo àwọn tó bà justice jẹ́ nìyẹn, ṣé o mọ̀ nìyà?
They came out now, but
Àwọn tó àwọn tó fọ́ ojú kìíní yẹn pọ̀ because they don't know nothing.
Super Vibes náà ò lè deal pẹ̀lú case yẹn gbà yẹn now. Ṣebí everybody kọ̀ quiet ni. Everybody just kept quiet now. Chairman too go dey ask question. Eh, what did you say? Forgetting that you were the one that advertised the GoFundMe with your name, with your credentials, saying you are a professor, a forensic expert.
I knew it from the onset. Máa gbọ́ sẹ̀lẹ̀. I knew it from the onset.
No, you said it was a forensic accountant, and then they now gave you, they gave you a statement that was doctored
Expert, accountant, yeah, with EFCC.
Doctored.
and some names and clothes. I mean, and you now say, "Oh, you can't work with this."
Ah, wọ́n ti yọ gbogbo kìíní yẹn bẹ́ẹ̀.
You say you can't work with. Come on now.
You get
Ah, we knew all these things that they came to rob justice. Owó wà nù justice yẹn.
Owó ni.
Let us get the justice and let's celebrate. That was what we are actually.
Ah, Lenchi, shebi they came out to say that the reason, Bossman said the reason why they left Brekete the first time was because they know that Brekete will not allow them to collect public donation.
Ah, come on, man. What?
You see now, see life, oh, see life, oh.
Wow.
Ṣọmọ pé ṣọmọ pé ìgbà tó gbé bàbá
Really?
Yes, even Bukky Jesse said it on her live when she dragged them.
kúrò ní ṣọmọ pé ìgbà tó gbé ṣọmọ pé ìgbà tó gbé bàbá kúrò ní Brekete was irọ́ mẹ́rin ni wọ́n pa tá dẹ̀ follow wọn back to back. Our own interest is for everything to be transparent, but because they saw that àwọn people yìí wọ́n fẹ́ máa tú àṣírí wọn ni wọ́n ṣe ń gbọ́rọ̀ nọ́ọ̀sì wa. Èmi wọn máa ń bèèrè lọ́wọ́ wọn pé ọ̀dẹ̀ ní gbogbo wọn àtẹni tó ń dárúkọ àwọn tó tí ì ní làákàyè yẹn sìn. Nọ́ọ̀sì wa ń jọ Tuesday, Mohbad kú Monday. A fẹ́ la ojú yín, Mohbad kú Monday. Ikú tó pa bọ̀bọ́ yẹn Monday yẹn, Ẹ jẹ́ ká kọ́kọ́ wá irọ́ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ wá irọ́ tó ń pa. Ṣé wá ní Tuesday yẹn, a máa wá sort Tuesday.
Lenchi ṣèbọ́ paná Monday yẹn ni, ṣèbọ́ paná Monday yẹn ni.
Wọ́n paná Monday yẹn, ó wá ní kí wọ́n máa wá nọ́ọ̀sì kiri ní platform wèrè wèrè bí apalọ̀ tó ti wọ́n pé kó máa wá nọ́ọ̀sì kiri àwọn ọ̀dẹ̀.
Thank God for VDM. One year after, one year after ni VDM ṣẹ̀ṣẹ̀ gbé WhatsApp group. Lenchi, one year after, twenty twenty five ni VDM gbé WhatsApp group.
Mama said Monday. Baba too came out to say it's Monday. So case closed.
Why did they why did they why did they do máa gbọ́ why tó ṣe wá lọ ṣe affidavit pé ah, ṣé ó yẹ kó sọ wà lẹ́yìn tí máa bínú o, ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ látọjọ́ yìí pé Monday yẹn, ẹ wá tún gbé lọ bòmí.
Yes.
Ìgbà tó ní pé máa gbọ́ ìgbà máa gbọ́ ìgbà tó wá sọ pé ìyẹn tún wá lọ, mo wá jáde, mo wá ní bàbá ẹjọba, ẹni tó wá máa mọ bàbá Mohbad, ẹsùn bàbá Mohbad kó má jèbù rẹ o, kó má gbà.
Lenchi, báwo ló yẹ fẹ́ ṣe? Kọ́ má jèbù rẹ o. Kọ́ má jèbù rẹ.
Kí ló ń ṣẹlẹ̀ ń sìn?
Lenchi, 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 Lenchi,
Kí ló ń ṣẹlẹ̀ ń sìn? Ṣé bàbá Mohbad gbà ń sìn? Làgàtà làgàtà shit yẹn, làgàtà olórí burúkú tí ò ní ṣàǹfààní táyé máa
No, Lagata is the one that went to say, oh, ó ti bú bàbá o, ó ti bú
Lenchi,
bàjẹ́.
bàbá o.
Lenchi,
Hmm.
Ó ní èmi ló ń bú bàbá yẹn.
Lenchi, time yẹn ló ń fọ́ bàbá yẹn létí. Time yẹn ló ń fọ́ bàbá létí based on the voice note táwa rí. March 2024 ló ń fọ́ bàbá yẹn létí.
Olórí burúkú.
Lẹ́yìn tó yọ bàbá kúrò ní Brekete ló ń fọ́ bàbá yẹn létí.
Ó nílé bàbá yẹn ń jóná.
Bàbá ní àá.
Máa gbọ́, wọ́n nílé bàbá ń jóná. Ẹja tẹ̀sán, ẹja kàtà àlàmọ́lẹ̀ náà. Ẹja, let us be realistic here. Ilé bàbá ń jóná, a confirm ẹ̀ online pé ilé kan ń jóná. Number two, wọ́n ní àwa béèrè, àwa bẹ̀rẹ̀ sí máa tán iṣan ọmọ pé ah, kí ló dé náà? Ẹ fi bàbá yìí lẹ̀, ẹ jẹ́ kí bàbá yìí lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ wá ní ẹ pé bàbá òun high blood pressure. Yèyé Kúdì náà ló sọ bẹ́ẹ̀ o. Platform yẹn ló ti jáde wípé bàbá yẹn ní high blood pressure.
Lenchi, if you ask Yeye Kudi pé who tell am, kò sí Nigeria now.
Ó fẹ́ Come on, let's be realistic, man.
Yeye Kudi was not in Nigeria now. Is it that Gorexi that was with Baba or Lagata?
No, Lagata ló lọ sọ fún woman yẹn.
Eh, they are all working together.
Lagata sọ pé ó ní high blood pressure.
Working, Abi, Lenchi, you forget that word. Ni we are working closely with Team Temi.
We are working underground. Ah, gbogbo ẹ wà lọ́wọ́ wa, gbogbo ẹ wà.
We are working closely with Team Temi and Team. Ah, ah. They said it boastfully now.
Ok, sórí bọ̀bọ̀ yìí bó ṣe máa ń ṣiṣẹ́. Ìgbà tó tún wá Òdùmọ̀ṣù, ó mú Òdùmọ̀ṣù, ó kọ́kọ́ gbé Òdùmọ̀ṣù wá, ó ní kó máa target property. Nǹkan bá máa jáde ń bẹ̀ kẹjọ pin, gbogbo ẹ̀ la mọ̀. Ó ṣe yẹn tán gbà pé máa yẹn ò wá, máa yẹn ò bọ́ sí trap ẹ, ó set máa yẹn up.
Lenchi, Lenchi, Lenchi. Odumosu ò lọ sí property. Wọ́n ti property lórí WhatsApp group already. No worry.
Wọ́n ti ṣe gbogbo yẹn, àwa mi kàn fẹ́ làmọ́lẹ̀ ni.
Property no be their problem. Property ò ń ṣe problem wọn. Gbogbo yẹn ló ti sort in WhatsApp group. Autopsy tó wá scam public gbowó lọ́wọ́ wọn.
Ẹ now.
They said in the WhatsApp group say autopsy is not their problem. They are not interested. But our public ò farabalẹ̀. We want everything done. We were ready to give our life, ready to give everything.
Dán ẹ.
We believe say Mohbad getting justice will fix our country, which is not a lie. And that was the weak point for everybody.
So let me be honest with you.
Wey put money.
Not even, let me tell you the truth. Not even the owó GoFundMe yẹn. There's still another money tó dá fún gbogbo èmi ní movement, èmi ní security, èmi ní gbá.
Ah ah.
Àwọn owó yẹn, it's over 20 million naira.
It depends.
Excuse me, Mao. I think sorry, sorry, Mommy Phoenix. Sorry.
Kì í ṣe owó GoFundMe o. They still went ahead and donate some money. Wọ́n tún ní fẹ́ ṣe T-shirt irú làkàtà wèrè yẹn kó máa gba twenty twenty pound lọ́wọ́ àwọn èèyàn.
Lenchi, people were donating money personally.
Kó máa gba 20 20 pound. Kó máa gba 20 20 pound lọ́wọ́ àwọn èèyàn lórí T-shirt.
Lenchi, gbogbo ẹ̀ lọ ti tó àṣírí. Mọ́mí Fiori sì tó àṣírí group kan.
Mommy, you can speak if you want to speak, ma. Sorry, ma.
She also exposed some group
Sorry, ma.
I knew it from the onset, Ṣẹlẹ̀.
from her side.
That's why tó fi
Lagata máa ní òun lòun náwó, òun ò gbowó lọ́wọ́ anybody, òun ò gba group, òun ò gba donation. Mommy said they were donating.
Àní làkàtà ọ̀nà ṣíṣì kò ná ṣíṣì. Gbogbo T-shirt yẹn, yellow and blue tó lọ paint yẹn, Perkins ló lè sọ ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn. Nígbà tí Perkins fẹ́, we gave Perkins the money lọ. Ó bàbá yẹn ru aṣọ yẹn sórí báyìí nínú ọjà, ó rù sórí báyìí nínú ọjà. Ìwọ wá fẹ́ ṣe ti London, ó wá ń gba 20 20 pound underground. Ọ̀wá sórí bí làkàtà ṣe máa ń mú àwọn èèyàn máa gbọ́ o. Ó máa ti sọ̀rọ̀ yẹn sílẹ̀, á gbé nìkan sórí fóònù, á ní kó máa gbọ́. Ìwọ òde nímọ̀, àwọn máa dàbí pé òun ló ń sòótọ́. Àwa ní go and bring evidence. Wàhálà ìsìwọ́ ló cause the problem yẹn. You cause that problem, you now say go and look for evidence. Bó ṣe mọ àwọn èèyàn á ní à ẹ lọ́wọ́ evidence wa lóòótọ́, ẹ lọ́wọ́ evidence wa. Wàhálà nǹkan tó ṣe, ò ṣe, ò ṣe ní ìṣẹ́jú àwọn wèrè kan tó believe ẹ, ó wá ṣe ń public láti wá dàbí pé lọ́wọ́ evidence wa, ẹ wà máa wá evidence káàkiri.
Lenchi, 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 Lenchi.
That guy is a is a really rip off mọ̀bọ́ yẹn, rip off.
You see everything. Everything that we involve ourselves in is an organization that came to J4M to destroy evidence.
They came, a group or gang of people that infiltrated us to come to destroy autopsy, destroy any legal proceeding. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ petition Ṣẹ́gun, kẹ́ tó sọ pé ẹ fẹ́ petition, wọn máa sáré pé àwọn máa gbowó lẹ̀, ẹ má worry, àwọn máa ṣe, àwọn ní lọ́ọ̀yà, àwọn ní gbogbo ẹ̀, because they don't want the real people.
Àwọn fẹ́ lọ àwọn fẹ́ lọ tẹ̀ sí Àwọn fẹ́ lọ tẹ, àwọn fẹ́ lọ, mi ì ríbi tó ti lọ tẹ Mi ì mọ ibi tó ti lọ gbé pépà sí ilé ilé yẹn.
Until tomorrow. Lenchi àlọ́ tún Parọ́, ọ̀tẹ̀ tún parọ́ pé àwọn competition bíi 400 underground group láwọn competition bíi 40.
Four hundred kó Kọ́kọ́ jàre.
Yomi náà láwọn competition bíi 600, but petition wo òdòdó ọlọ́pàá sọ pé ọlọ́pàá o, ẹ̀yin ló yẹ kí ẹ ti kọ́kọ́ arrest gbogbo àwọn people yìí tó ṣe gbé.
Àní generator ni wọ́n rà fún ọlọ́pàá àti fóònù.
God bless you. Ìgbà tá à ń sọ pé Brekete Brekete ṣèbọn ní Brekete ní káwọn handle civil case, pé òun máa handle criminal case. They said it.
Lies from the pit of hell.
They said all of these words.
All these things select. If we are now going back, is now is now making me feel, going back is now making me feel pé they've wasted some people's time that actually have interest in all this.
Brekete is a human rights lawyer, criminal case nìkan ni.
Lenchi, tó bá yẹ time lọ gbà lọ́wọ́ wa, ó dáa.
They wasted everyone's time. Sorry, I just wanted Mommy Phoenix to.
Wọ́n fẹ́ damage, they want to damage your reputation in this life, make anybody no look your face again.
Oh my God.
That was their aim.
I'm telling I'm telling you, that's what they did.
No be justice for Mohbad because they succeeded in doing those things.
That's what they did initially. They succeeded.
Ọlọ́run ni ò fún wọn ṣe.
Let's hold on, hold on for Mommy Phoenix.
Tó bá jẹ́ pé Didi, are you telling us that gbogbo wa ṣe kórìíwá jọ yìí, a lè sọ pé ká competition tó ọlọ́pàá máa answer gbogbo wa níbí yìí ni? Tó bá yẹ kó pààyàn sáàrin wa níbí yìí, ṣáà ní lè competition ni.
Wọ́n gbà pa.
Please, which petition in justice for Mohbad can you come out and say this is the petition that we wrote as J4M?
No petition Lagata lọ o.
Kò sí.
No petition Lagata, no petition Lagata mú everybody o. Fake petition yẹn nìkan la mọ̀ pé ó ṣẹlẹ̀ o.
Wọ́n máa competition tá wọ́n máa fi lè deport àwọn èèyàn náà.
Àní petition tí English yẹn ò correct. It was what wọ́n pe wọ́n rí àní inú school láti lólè náà petition wọ́gọ̀wọ́gọ̀ bá ṣe máa ń pè.
They go write petition to your workplace.
Lenchi, Sele, hold on now. Sorry.
Ah, oníkan sorry, mi ò ṣubú náà.
One week mommy talk ni.
Ah, okay. Ah.
Mommy ojú mommy feel ẹ wo àwọn kan wà ní J4M bíi mi ì lè ta sí wọn.
Èmi lẹ́ ń sọ.
Ojú wọn ò tí ì là, ojú mommy Phoenix ti là nísìnyìí.
Ah, Ọlọ́run àjẹ́ àdàmú ó là ó.
Ojú wọn Ojú wọn Ojú wọn ò tí ì là, ṣe bọ́ ṣe bó lọ ṣe ṣe
Thank God. I heard you when you said no to anybody, and that's the truth. But thank God I have God and also Ìyá and my beautiful sister tán ní mo láwọn náà Didi Drew.
Ṣe bó lọ ṣe birthday fún bó lọ ṣe birthday fún Lagata.
God bless you. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. God dey. Àṣírí máa máa tú sí ni, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Àṣírí wọn máa máa tú ni.
Amen. Amen. So I think when you open your life, whatever you want to do, you do it. I like don't let people come and say, ah, it's okay, it's okay, it's okay. No, because that guy don't stop, and it's only the person wearing the shoes that know where it hurts. Because like I said, it's is what he does is not something you can describe. You can't describe his evil streak and what he does and what he says. And he does it all the time.
Did you do did, Did you do did you do? Let me speak to her 1 minute. I've never spoke to you before, but you see, when they call something parasite, a parasite is tó bá ti pest sínú nǹkan èèyàn, you cannot. I would like oh, èèyàn ò lè define ẹ̀ pé ṣé kí n yọ́ dànù àbí kí n filẹ̀ síbẹ̀. Lagata will message you, he will romance you, he will use other people to beg you, all those nonsense, and you will now like, ah, ah, ẹ̀hẹ́n, kí wọ́n ẹ̀hẹ́n, ìgbà táwọn méjì ti pè mí mẹ́ta, kí ló wá, ẹ jẹ́ n forgive ẹ̀, and you now continue. He will now do more. Before you know it again, wàá tún wá, ah, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ṣe mọ̀ pé ah, èèyàn ti wá ní lẹ́ńṣì ló ń bá jà, ẹ mọ̀ pé kíní kan, and which is a lie. They now use that lẹ́ńṣì to
I know.
Personal vendetta
become
Exactly what he did early this morning.
ni. Personal vendetta ni ó fẹ́ do ni.
Ah, mommy, let me tell you, mo wá rí bọ̀bọ̀ yẹn tán.
They will now say it's gang fighting. Ẹ má dá wọn lóhùn tó bá ti sọ pé gbogbo gang fighting yẹn o.
Ẹ má dá wọn lóhùn o.
Everybody's doing their individual fight. People are fighting individually with him. Oh, individual fights with him.
My own issue with Lagata, let me now explain to you, mommy. Lagata lied at the beginning of this justice. He recruited Kura, àbí kí ló ra àwọn girls yẹn. Ó ní káwọn girls yẹn máa bú mi. Ó ní káwọn girls yẹn, ìgbà yẹn kò tí gbọ́dọ̀ nọ́ọ̀sì wá o, ó kọ́kọ́ bẹ̀rẹ̀.
Then there's no another guy in America now. The guy live in London. The guy have to run away from Lagata. The guy they call a body man. He's an elderly man. So the guy called me. He said, "Gbogbo iṣẹ́ tó ń ṣe yìí, Ọlọ́run á yẹ kẹ́nìkan tó wà nǹkan náà àkọ́kọ́ wá bá gbogbo ẹ̀jẹ̀." Mo ní iṣẹ́ wo ni mò ń ṣe? Ó ní the way your voice kìíní kan máa. Mo ní ṣe yẹn is normal. We are all Nigerians. And the guy looked at me. Ó ní wá, èmi ò fẹ́ wàhálà o. Òun ò lè bá mi travel. Mo dẹ̀ ní okay, fine. Later later, the guy now told me pé ìdí tóun ò ṣe lè travel ni because Lagata was saying òun fẹ́ record Lenchi. Òun gbúdọ̀ record Lenchi láti gba information lọ́wọ́ Lenchi. And I don't know, èmi kàn ń ṣe tèmi ni. But on that blessed day, mo ṣe pé ọ̀rọ̀ tí Lagata sọ, òun ni máa yẹn sọ, and I sense it. Kí ni máa yẹn sọ? Ó ní òun lọ gbá bọ́ọ̀lù. Ó níbi tóun ti ń gbá bọ́ọ̀lù báyìí, ẹsẹ̀ òun wá yọ. Ó ní òun wà lọ́sípítù. Mo bá ní òkè. Mo wá pè ìwọ náà, mo ní àháfà campaign tá a fẹ́ lọ ṣe. Ah, ó ní òun fẹ́ lọ ṣe school kinní kan pẹ̀lú ọmọ òun wá ní ah. Mo wá pè máa yẹn padà, máa yẹn wá ní ká ní kò sí Lagata ń bẹ̀ ni. Ó ní òun á tẹ̀lé mi lọ, and I sense, mo ní kò sí problem, and I lock up. Later later, I saw the man in my DM praising me, doing all those kind of thing. Only, but don't include this guy in your stuff anymore. Ibi tí mo ti wọ wàhálà wọn nìyẹn o. Then I came out, mo ní ẹ má fún any host ní nọ́mbà, ẹ dẹ̀ má fún anybody ní gift. Let us search for justice first. Ibi tí kinní yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ìná àwọn Ruya àbí kí ló mú fẹ́ mọ́. There are about five girls. They came back, they went to report to Nobuzara. Nobuzara now called me pé, ah, kí ló lè máa ṣẹlẹ̀ táwọn girls yìí fi ń bú mi? Ó ní but òun ti rí òótọ́, but girl kan máa pè mí sìn, I apologize. They now apologize pé Làgàtà ló rán wọn ṣẹ́ o, àwọn ò tẹ̀ mọ nǹkan tí àwọn fi ń bú mi. Mo ní gbogbo record yẹn bó ṣe ń bẹ̀ mí. I have all of them, but mi ò, I don't need to be playing it because wo ò ṣẹ̀ mí mọ́. They started abusing me. Wọ́n dẹ̀ nípa àwọn pé káwọn sọ́rí o, àwọn ò fẹ́ ìyẹn rí débi tí mo ti kọ́ gbọ́rọ̀ yẹn nìyẹn o, àwọn ò fẹ́ rí ti enemy nǹkan kan báyẹn. Ah, and I said, well, kò sẹ́ni tó fún mi lówó nu yín, but at the end of the day, èmi mo tún fún yín lówó. I'm the one that actually contributed into your platform. But no, ká má fa ọ̀rọ̀ gùn. Làgàtà ọ̀nà Làgàtà, èmi máa mọ̀ bóyá lóòótọ́ ni. Then we left that one. I met Arifa in Nigeria. We did everything, everything. Yes, I tried to check something tó yẹ pé mo wá rò tọ́. Èèyàn máa wà ní òkùnkùn gbà mí tí èèyàn kọ́ dédé rò tọ́ lójijì. Does that mean pé bóyá ẹnìkan fún mi lówó pé bá kí no? Pọ̀pọ̀ tí mo rò tọ́ yẹn tó ń lọ pé, ah, ẹ̀gbọ́n Lẹ́ǹtì, ah, ó dà pé we need to do more investigation on this.
Lenchi, You dey tell me that time say make I meet this one, make I tell you say come.
I know.
I no trust anybody, any of all of these people.
It's true.
I remember even when Didi wan even, ah, I say mama no tell anybody.
So ìyẹn lọ báyẹn.
If na say she tell somebody something bad
I regretted because I Yeah, no, mo mo later regret.
something bad go happen. Na only when you tell these people enter, go out, no tell them.
Prime Boy now came. Máa gbọ́. Prime Boy now came. Prime Boy was very upset. Ó ní ẹ̀gbọ́n ẹ bàbá yìí ti invite bọ̀bọ̀ yìí. Mo ní why? Ah, ó ní ẹ tí mọ̀ wọ́n ni. Tẹ bá mọ̀ wọ́n ni wàhálà ẹ̀. Ah, ẹ̀gbọ́n, ah, mi ò láì nǹkan tẹ ṣe yìí o. I thought you are coming to interview me. Why do you bring all these people?
Lenchi, Time yẹn ni orí ẹ̀ ojú Prime Boy ti ń là tí gbogbo scam tó forúkọ ẹ̀ ṣe nínú J4M.
Ah, mo ní shit. Ẹ tó ah, ó fi Prime Boy gbowó gan náà. Ó fi gbowó.
Wọ́n ní daddy ẹ̀, àwọn ọlọ́pàá rí arrest Prime Boy because he dey no pay tax. Say they say make he go pay tax of his siblings.
Ah, òótọ́ Òótọ́ lọ̀rọ̀ yẹn, òótọ́ lọ̀rọ̀ yẹn. Ṣé o understand?
Àmì yẹn náà lọ ń dáwó spending ní Yèyé Kudi platform. Wọ́n lè gbé lọ́sọ̀dọ̀ Westo mọ́. Wọ́n ní láti gbé ọ̀rọ̀ yẹn lọ sọ́dọ̀ because èmi ti ń fa wàhálà already pé olólẹ́pa. You collect donation from the whole world that want justice for Mohbad. If no be Mohbad, you no go collect anything from anywhere now. Go and work or find a girlfriend.
Well, so well, let me cut it short. So wá rí Làgàtà yìí, sórí Làgàtà shit yìí, which is tọ́lọ́mà ọlọ́mà dá lẹ́jọ́ fún gbogbo nǹkan tó dánwò ní each individual. He went ahead, ó lọ manipulate Arifa.
Ìyẹn bẹ̀rẹ̀ sí máa parọ́, ìyẹn bẹ̀rẹ̀ sí máa parọ́. Later ìyẹn Ìyẹn tún
Àyà ti sùn o. Ṣó yẹ kí wọ́n jẹ́ káyà ti sùn?
Ìyẹn sometimes ìyẹn á tún fẹ́ wò pé, ah, ó kọ́kọ́ ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀ normal o, gbà tó máa dìrọ̀lẹ́ Làgàtà dẹ̀ like ní tẹ́ bá ti wá sí platform, torí pé everything is still. Làgàtà máa DM yín, ó máa kọ̀rọ̀, ó máa kọ àwọn ọ̀rọ̀ dúdùn. "I love your submission."
I thought you said you were cutting it short.
Mommy. I'm calling short, yeah.
Yeah, but you guys have spoken for like 2 hours.
No, hold on, I didn't speak for any 2 hours. This is my, please give me my own time.
Oh, please, now come on. Okay, ladies first. Ladies first, please.
Let them go on now.
Okay, ladies first. All right, Lady first.
We're listening.
Okay, let me allow the ladies first. Okay. Did it up lady first. But let me just wrap it up anyway.
No, Mommy Cherry, Sele, Ayat, Binti, gbogbo àwọn mẹ́rin tó wà lókè yìí, they can talk for like 8 hours straight away. Ṣé mo straight up one ní dákẹ́.
Ṣebí na him Lenchi carry me go in platform. I talk for like 4 hours.
It's okay, at least à ń learn new thing nínú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àwọn tí mo wá analyse mi.
God is good.
Ṣé reason why I couldn't get closer to some people for people to understand.
Lenchi.
Let me say my words now.
No, Lenchi, but everybody then was defending all of those people. That's the part.
Please let him talk oh, please.
They were defending, so there was no way for you to get close. Adabi pé clinching.
Yeah, I can't. Sometimes when I do,
Adabi pé yàn clinch mọ́ wọn ni. Gbogbo wọn ló ń bú wa gbà yẹn.
No, I was just doing I was just doing my own stuff o. Mi mọ̀ nǹkan tó lórí burúkú ìwà dọ́dọ̀ mi o. Ó dẹ̀ máa jókòó sọ́dọ̀ mi láti bí 2 o'clock ní láti 2 o'clock. A máa gbọ́ music láti bí to 1 títí bá bí 6 o'clock máa bẹ̀rẹ̀ program. Mi mọ̀ pé bọ̀bọ̀ yìí, mi mọ̀ pé ó kàn ń wo style mi, ó kàn ń wo, "Who is this guy? Who is this guy?" So ìgbà tí kinní yẹn máa di pé ọlọ́pàá kọ̀ délé mi ní 4 àbí títí time, kí ni time ọjọ́ yẹn náà tá a jọ ń sọ̀rọ̀?
5 a.m.
5 a.m. Mo kàn gbọ́ gbá gbogbogbò, ah, kí ló dé?
Lenchi, Lenchi, you too talk about DNA for this matter.
Kí ni wọ́n
You too talk about DNA.
Àìtọ́ Èmi mo kàn
Na why they attack you? Àwa náà ti sọ̀rọ̀ ń pa tó bá jẹ́ pé ọmọ yẹn ló fa ikú.
Àní ẹ̀nà àní wọ́n kó gbogbo fóònù yẹn.
Torí ẹ̀ lọ ṣe target àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Àní wọ́n kó fóònù mi mọ bí tí tọ́lọ́pàá ti sáré wo fóònù yẹn pé, "Why are you this? Why are you that?" Mo dẹ̀, ah, mo ní ó dìpù gan o.
Lenchi bought kits, £100 kits. But yeah, Baba, if you want DNA.
Òótọ́ dẹ̀ ni o. Mo ní bàbá tó bá fẹ́, mo ní bàbá, tẹ́ bá fẹ́ kí n bá yín lọ wá kit wá, màá sọ £100 fún yín, màá gbé wá sí Nàìjíríà, ẹ lọ yọrun, ẹ lọ yọrun.
Lenchi was Lenchi, you dey you dey America. You dey America.
Ẹ Liam, wọ́n pariwo lẹ́yìn tí fẹ́ lọ jírun Liam o.
Lenchi, Lenchi, you dey America, dey show us PA, Pennsylvania
Yes now.
Plate number. Ṣé kí lélẹ̀ ká máa wò, ká máa wò. If we target this matter then, but those guys targeted it that time. Torí ìgbà yẹn lọ fún Wùnmí ní court order.
Ah,
Time yẹn lọ fún ní court order tó fẹ́ tó fi fún.
Kọ́tọ̀ da Wèrè ìwé no iye ìyẹn ní lọ́kàn báyìí o sọ̀rọ̀ tí wọ́n ah
Tó bá court order yẹn ló da mo ló da case yẹn rú. Court order yẹn ló dàrú. Ṣé Brekete máa fẹ́ ṣe DNA, wọ́n máa ní kó lọ mú court order wá ni?
wọ́n náà fẹ́ lọ
Are you joking?
Kọ́tọ̀ dà wá imagine wọ́n ní àwọn wọ́n ní bailiff kan wá, ó ń wá, ah, Jesus Christ.
That means you Àwọn Gòrẹ́sì lọ up and down.
Wo my enemy don paralyze sórí Làgàtà yìí, enemy of justice ni mi ní parọ́ fún ẹ. Torí àtijọ́ tí mo àtijọ́ mo ti pàdé ẹ̀ tó ti lọ dúró sẹ́yìn, everybody ń pariwo, ó lọ dúró sẹ́yìn, ó wọnú ìyá kan báyìí lọ, in fact, parasite bọ̀bọ̀ yẹn, ó wọnú ìyá yẹn lọ, ìyá yẹn ó ṣe 360 padà báyìí pé lẹ́ńṣì ó gbé placard ó ṣe.
Lenchi mi ò dey thank God.
Mo ní, "Ah, ìyá, síbẹ̀ yìí ni mo send video sí ẹ." Queen B, àwùmá kan tó ń pè ní Queen B, ẹ̀gbọ́n ẹ̀ lọ́ọ̀yà ni. Èmi àti woman yẹn la sáré draft nǹkan tá a fẹ́ gbé lọ sí Nigeria House. Làkàtà lọ lẹ́yìn, ó ní kí ni lẹ́ǹtì lọ submit ní Nigeria House now? Ó yúri àwọn èèyàn ní kó máa lọ sí platform. Ah, Jésù Ọlọ́run, gbogbo kinní yẹn mo kàn máa wò máa ní.
Lenchi, the time wey you dey do protest for Yankee, even Mama Lighton talk am say na that person talk say make the people no stream you. Like e water down.
Ah, Westo, àní Westo tó tí Westo bá tí Westo bá wà ló wá jáde lẹ́nu.
Say you and Didi na vacation, Na vacation you and Didi go do.
Vacation ló pe vacation, jealous.
Yes. Bàbá dẹ̀ wà Brekete, bàbá wà Brekete ní time yẹn.
Jealous woman being.
Àbọ̀ yẹn ṣe yọ bàbá yẹn, no, wọ́n ṣe yọ bàbá yẹn Brekete ńgbà yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé bàbá kúrò Brekete tèmi pariwo.
Èmi gbà sọ pé ọ pé ìgbà tá a ṣe
Mo ń pariwo pé wọ́n ti gbé bàbá yìí kúrò Brekete.
Ó ṣe.
Brekete ló yẹ kí bàbá yìí máa appear, kó máa appear lórí platform. We don't want bàbá to talk to anybody. Make e dey talk to Brekete. Any information we host get, make we dey give Brekete to support him. Because there can only be one driver.
For a boss, for a, you understand? I talk am.
Àní ìgbà tí wọ́n máa gbọ́ torí ìgbà tí benefit boy yìí máa sọ, ó ní òun fẹ́ protect bàbá Mohbad, ó ní òun fẹ́ protect bàbá Mohbad, òun dẹ̀ máa ṣe last thing tó yẹ pé bàbá yẹn ò ní ní problem.
Náírà méjì ò lè wa mọ́tò náà.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ lénìí? Ìwọ tó lọ ìwọ tó lọ gbé voice note bàbá ń bàbá jáde, bàbá yẹn ń jà fún justice o, ó gbé voice note jáde.
Wọ́n ti ń gba
Ẹ jọ, kí ni? Ok, dúró náà, ṣé justice ló ń ṣe báyìí àbí you are opposite to that man now?
Wọ́n record bàbá.
You are opposite. Ok, nígbà tó máa ṣe show, ó ní ó lọ gba yàrá kan fún máa yẹn ní Ìsọlọ̀ àbí bolo. Ó ní ó gba yàrá kan fún bàbá yẹn. Òru ni wọ́n dé láti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́jọ́ yẹn. Ó sáré book yàrá kan yẹn tẹ ẹ kidnap bàbá láti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àṣé bàbá ti lọ lé. Ṣọ̀pọ̀jọ́ kejì.
It was in the morning. It was in the morning.
It was in the morning. It was in the morning. Ẹ wá parọ́ pa lẹ́ni.
That was the same time Brekete came out. Brekete said, "Where is Baba?"
Lenchi,
He was looking around the studio.
Where is Baba ní live show?
Where is Baba? Where is Baba?
Ó ní where is Baba Mohbad?
Where is Baba?
Lenchi, when me I dey scream say Baba is under attack a year after, na because of I was able to put the time of those events together. No be because I just dey assume. Time yẹn gangan, time tó yọ bàbá yẹn kúrò ní Brekete, tó gbé wọn lọ sóòtẹ́ yẹn ni wọ́n ń gbá etí bàbá. Ní bàbá sọ fún Gurexi pé, "Ah, ẹ̀dẹ̀ wa náà mi bẹ́ẹ̀ yẹn." Tó bá jẹ́ ẹni tó mọ̀ ní á ní ó dẹ̀ wá. Ó ní ẹ, ó respect ẹ. Ẹ if a cultist wan deal with you, say they wan oppress you, you go chop slap. They go like ọmọ amúnú bí ẹ, wàá fẹ́ bínú.
Sele, do you know why that story even came out about, oh, they slap, they slap?
You understand, Didi? As in ọmọ amúnú bí ẹ, they will
Remember you guys brought it, you guys brought it out in December 2023. The Mighty, the Karimo and the King White one. So when you brought it out again and it started trending, it now went to play the other part to cover all those things up.
No, no. The time The time he brought it out, the event we brought out was November 2023. We brought it out in May 2025.
For yeah.
Then break VDM.
No, yeah. I'm just saying he was trying to cover the story now, that just to cover up.
No, he's saying that why are we bringing the past to the present? Why are we bringing 2023 to 2025?
Oh, it's not See, wait, oh, the same person that said, "Oh, that was the past. Nobody knew where they were." He'll be saying November 23, and he'll be saying, "Oh, nobody knew where they were that time. Nobody was doing team this." I said, "Ah, inquest started September. Orí ẹ̀ gbálẹ̀ ni. Inquest ended November the week before.
Ah, ṣebó ṣebí gbogbo wọn ló jọ wà nínú group tí wọ́n sọ pé group A.
The week before inquest ended, and you are still looking for what group you belong to." Can you imagine? He now used that slap story to cover the whole thing so that people will stop talking about his own side.
The group that time, That same time already, Iyabo Ojo already said to Baba Mohbad through a medium that Baba will pay for DNA in America, in UK, in three places. That Baba is not even the father of Mohbad. She already said it. Things that we are now seeing now, that the court is saying to our ears. Iyabo Ojo already sat down in her own closet with her bonnet in the head, told the whole world. And I'm looking at all of these people. They say they are me, I be this, I be that. You should face her. If you are looking for justice for Mohbad, face Iyabo Ojo. The things that she cover up, she must expose it. And we will get justice. Gbogbo tá ẹ̀ṣẹ̀ wá ní jìnnàjìnnà, ṣé Iyabo Ojo mọ̀ tó lọ́mọ ni?
No, ṣé ìṣẹ̀lẹ̀ o rántí ìgbà tí mo ṣe show tí mo ní tó fi gbé mi jáde ní Instagram, tí mo ní why tó ṣe lọ ń ṣe advert ní casket fún Mohbad, wọ́n ń lo Mohbad, ó fi lọ ń ṣe advert fún man tó
Wọ́n ti pín owó ni, wọ́n ti pín owó tán.
Ó wá fẹ́ ó wá ok, máa gbọ́, máa wo level yẹn. Ìgbà táwa ṣe gbogbo kinní yẹn, kí ló ṣẹlẹ̀? Ó gbé Bella jáde, "Please, my friend needs to be buried." Ah, apariwo mọ́ wọn, ṣé wọ́n ṣépè fún ìyá yín ni? Ìgbà tó ní pé wò succeed, ó gbé ìyá Mohbad jáde. Ibi tí ìyá Mohbad ti fuck up ni pé ó ń wòkè, ó ń wòlẹ̀, kò mọ̀ pé owó ṣe ń fún ní gesture yẹn pé ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ lọ, mo ti lọ rí àwọn ọlọ́pàá o, AIG, ẹ jọ̀ọ́ o, ẹ ní láti bury ọmọ mi o. Time yẹn wọ́n fún ìyá Mohbad ní pressure, torí time yẹn àwa náà hit wọn gángbà yẹn.
Lenchi, Lenchi, that's why I said Lenchi,
Láì mọ̀ pé Làgàtà yìí ó ti ń plan ọ̀rọ̀ nọ́ọ̀sì sílẹ̀.
Torí ẹ̀ mo ṣe sọ pé Mistake tèmi rí tí mo ṣe in this case is not that fighting for Mohbad is a bad thing.
Olórí burúkú.
Fighting for Mohbad with strangers is a very wrong thing.
Yes o.
I forget my own lawyer.
Even a normal lawyer wey just finish for OSU abi for OAU go crack this case now. Á fi lórúkọ. But they are now bringing organization lawyers tó jẹ́ pé àwọn gang lawyer ló mú wá.
Ẹ o no mo tó sẹlẹ jẹ jọ mo fowó mo máa gbọ́ Sẹlẹ bó ṣe máa ń sọ lélẹ̀, mo fowó àti ẹ̀pọ̀n mo fi dín ẹ lẹ́nu.
Don't want that hair, please. Please, I beg, I beg, I beg, please.
Mo mo kàn ń sọ ní bó ṣe máa ń ṣe nìyẹn.
No, don't even say it, please.
I no ní so I'm not no It's disgusting.
It's just it's disgusting, please, please.
Yeah, no, this is his style.
It is. Nah. It's just classless, man.
Torí máa gbọ́ No, hold on, let me explain something for you. Torí ìgbà yẹn nobody understand. Ìgbà tó fẹ́ dá owó kan, ó wá sọ ọ́ ní platform pé ah, òun náà dẹ̀ ní òun ní foundation o. Ṣé o dẹ̀ mọ̀ pé tí ẹ kí lórúkọ máa yìí, Mr. Omodia, ń lọ lọ́wọ́ ńgbà yẹn, ó ń tẹ máa yẹn mọ́lẹ̀ lọ́wọ́ ńgbà yẹn. Wọ́n ní òun náà dẹ̀ ní o, ah, I have Lagata kìíní kan. Àwọn yẹn wá wò pé ẹ tẹ̀ dúró, kí ni Lagata yẹn wà fún náà? Ó ní foundation charity football kan ni. Ibi tí mo ti kọ́kọ́ gbọ́ kìíní yẹn wá ní abalajọ. That was 2023, earlier 2023 yẹn, December yẹn. Mo rí i pé ah, bọ̀bọ̀ yìí ó ṣe gbé foundation ẹ̀ wọlé tó wá lọ, ó wá ń gbégbá abẹ́ carpet Underground.
Òun nìyí.
Kí ló ń lò lénìí?
Lẹ́ńchì.
Kí ló ń lò lénìí nígbà tó bá ti ayé ọmọdé ajẹ́?
Lẹ́ńchì.
Kí ló ò bá jẹ́ o but kí ló ń lò lénìí?
Ó wá lọ gbé ó wá lọ gbé kinní wá, ó wá lọ gbé Yọ̀mí wá.
Ó lọ gbé Yọ̀mí wá, ìwọ náà ló gbé bọ̀bọ̀ yìí náà wá, bọ̀bọ̀ yìí tó sá lọ ńgbà kan, ó gbé Starboy wá kó wá da gbogbo ẹ̀ ọlọ́run.
Gbogbo Lẹ́ńchì. Lẹ́ńchì. All of the people that are concurring with him, including èyí tó ọmọ àlè tó dárúkọ mi jẹta lórí platform ẹ̀, gbogbo wọn àlàyé yẹn ló mú wọn wá sí J4M.
Àná àwọn tó kó wá tó wá fẹ́ jẹ, ó kó ogun wá láti wá jalè ni.
Yeah, but see, it's even the lies that me.
You get?
Okay, now we're saying we're fighting for Mohbad, we're fighting for the future.
They are not fighting anything.
When you do, when you do, see, when you request for second autopsy, like your own autopsy, the body is like free, ready to be buried.
Forget that shit, man. Òfowó àti gbogbo ẹ̀jẹ̀ lẹ́nu.
And if you don't want to bury the body, you know how the government is like they're not keeping that body, they're not preserving it. Why don't you honor Mohbad's, like, I don't know, legacy and put him in a private, what do they call it? Like a private, what do they call? I don't know where they put dead bodies. Like they should just get a private place and put him there. And I mean, just retain his dignity instead of just Morgue, ehem, ehem.
Private morgue.
They can get a private one where they'll go and be cleaning it and dressing it every day, every week or something. But they just let, I don't know, they just dumped him with the government. That's just not right at all. So I don't know when these people come up, oh, we're donating money. Why don't you just do things like that? You can't say you're fighting for him and you've just let them put him. I don't know. It's just painful. It's just too painful.
Whosoever Whosoever that use Mohbad money for àjọ, ṣùgbọ́n pé àjọ ó kọ́ fẹ́ fowó yẹn ṣe, àwọn tó dájọ́ nínú justice for Mohbad, torí ẹ̀ làkàtà fi mú wọn lẹ́pọ̀n. Gbogbo màmá sọ́ọ̀sì mi ìràn anybody ṣe rí àjọ tó wá dá pé ìwọ máa fi $500 sílẹ̀, ẹ̀ tó bá ti wá dáwó yẹn, 1,000 tèmi. Ṣèbí nǹkan tó mú ẹpọ̀n tó mú ọ lọ́wọ́ nìyẹn, gbogbo àṣírí tẹjọ́ plan yẹn.
Lẹ́ńchì. Lẹ́ńchì.
Ẹ
Làgàtà lo lámbà kan fún mi gbà kan pé òun ti send 100,000 sí mi rí. Ẹsẹ̀kẹsẹ̀ ní Pizzu ní à, no, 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 má worry, ẹ̀lẹ́ ò mọ̀ pa ẹ̀, èmi mo gbà á lẹ́yìn fún un. I come dey reason later say, what's the meaning of this? Why would somebody say you collect money for my on my behalf? Person come dey use the money dey insult me. What do I need your ₦100,000 to do? To buy what?
Ẹ olórí kò fi ra ṣinṣin ni, kò fi ra ṣinṣin.
I'm trying to understand. You understand? Olówó fún mi 100,000 pé ah, ó tiẹ̀ fún mi kí mo sọ problem mi gbà yẹn, ó wá ní kó fún mi. Mo wá wò pé ah ah, ẹ̀ẹ́n, ibẹ̀ lèmi ti mọ̀ pé this person na blackmailer. And that was in 2024.
Ah, blackmail indeed.
That was in 2024 because then he was expecting me to fight him with that lady. But me, I no get any evidence against him from that lady to fight. When she come meet me, say this person, they do this thing with am. I say, do you have evidence of it? But you just started talking to me. We just dey build something. See, you are talking to someone else. You are leading the person on because this person did not slap you to collect your number. Now where my own red flag dey, as in the red flag was bright in my eyes.
No, there was no leading on. Like I told you then, the first call.
No, I said for her to share number.
I was not expecting her to share number without asking me.
No, no, I told you, Sele, I told you is modus operandum. When you go to his platform to talk, no, see, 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 they over.
No, now, but now the way me I that was the way me because me I was seeing my girlfriend,
That's the way he collected so many people's numbers. Trust me, trust me.
The person will fit be my girlfriend.
A lot of people fell for it. A lot of people fell for that. You will go and talk on his platform. He will say open camera. They open camera.
I open camera too.
After he will now go into their DM.
Didi, I open camera too.
Wait now. He'll go to their DM. He will now say, okay, thank you for coming to my platform. La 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 la. You did very well. I enjoyed you. Scoping. So the next day he'll just say, oh, I didn't see you well properly. You know.
No, this bro, game tó ṣe lélẹ̀. Ah, we need to start opening people's this thing.
So
You know the right petition now. You know the we know the competition fake yẹn o. You know the right petition now. We need to start open camera now so people will know who we are with that. So that we will know that àwọn Team Wunmi is different from justice. Whereas ìwọ gangan ní Team Wunmi.
Lenchi, Lenchi, Didi, Didi, to get people to do those things at that time was not hard for him.
So that's how we managed to get a lot of people's number, you know.
Nobody wanted to be called Team Wumi. Nobody in our team.
Because see, even even that time
Justice.
Wàá sáré fẹ́ defend ara ẹ̀ kíákíá kíákíá.
when she said, okay, oh, when she said, okay, oh, wait now, when he said, okay, she said, okay, oh, he contacted me that, oh, in my DM that he wanted my number and then when he was talking to me, he said he didn't see me well, and I opened camera and everything. So I just like gave her just a little caution, Sha, just a little caution that sure you know that you're, wait now, that sure you know that you're talking to someone else now.
Didi.
I say yes. That's when she told me that she actually told him, you're too old for me. You're not my type, and I'm talking to someone else. So she said that. So it was the next call that No, she just said, I'm talking to someone, and you know the person.
Then she mentioned Sele.
That's what she said. So the next
And I know you don't like the person.
The next call was so like that was the one that that thing now happened. So I said, "Oh, what happened?" She said, "Oh, they were talking and then
Ṣé èyí tí tọ́wọ́ ẹ̀ ṣé èyí tí tọ́wọ́ ẹ̀ jábọ́ tó ṣe
they were talking and yeah, they were talking and then like oh, he said, okay, wait now.
Àbọ̀bọ̀ yẹn ti ya wèrè ṣá.
So he said he was cooking.
Didi, Lenchi.
Wait now. Okay, so he said okay that they talked for
Ah, wow.
Gbogbo ẹ̀ làwọn mọ̀ àmọ́ everything pa.
like 2 hours or something, and I was like, what? Like so for me, I was gonna reprimand her.
A kò fẹ́ sọ̀rọ̀ ni. You don't want to say anything o.
I was gonna tell her
Ló bá gbé wá
Didi, me, I was jealous.
off, like okay, wait now.
I was jealous that person wey want wey dey talk say na my girl.
I was gonna tell her off that if you're dating someone else, yeah, you're not supposed to spend that long on the call with somebody else.
God bless you.
You get me?
God bless you.
So, but because she now said, oh, they were talking, so he was cooking, and the next thing he exposed himself, so I couldn't get a chance to say, okay, next time, don't stay that long on the phone again, because he had already done it the second time.
Tọ́wọ́ ẹ̀ lè jábọ́ yẹn pa.
He had already done it.
Ọlọ́run.
So I would have cautioned her.
Tọ́wọ́ ẹ̀ lè jábọ́.
I reason Lenchi, Lenchi.
Yeah, that's what Towel, always towel or bathrobe will open and it will be naked under.
Na so my trust level.
Ó máa wọ
Na so my trust guy.
It's a mental ill, it's a mental disorder.
Sẹlẹ Sẹlẹ ó máa
It's called
Lenchi,
wọ Sẹlẹ ó máa wọ ó máa wọ kinní yẹn, àwọn kinní táwọn bàbá yẹn máa ń wọ̀ yẹn.
see, Sele, it's called flashing.
A kàn ṣí báyìí ni, "Hey!"
Ilẹ̀kẹ̀.
Wà ní "Ah, uncle, what is this?"
Sele, it's called flashing. Sele, it's called flashing. That's why I said it's not a frat thing. It's called flashing.
Ó máa ṣí kinní yẹn, á sáré bù padà, á ní sorry.
If you go on Google, if you go on Google, it's a mental health disorder because it's not normal. How can you just meet somebody and then you're just opening yourself to them?
Didi, see this thing that you said now. That was what me I heard. And that see, see, Ayat, Lenchi, the next day on his platform, he came out to give me another red flag that, ah, don't talk to all of those girls.
We don't want to be saying it, Sẹlẹ, gbogbo ẹ̀ làwa mọ̀.
Oh, ah, don't think with me. They are in our midst.
Then, yeah.
Oh, say, ah, they will collect your.
Then she now came to me because she told me she told you already as well.
He asked me, he asked me, like Ata asked me that, did you do camera down?
So she came.
I hope you say they just want to know your face.
Oloshi.
So, Baba mi.
Oloshi. No, he's just trying to whine you to get information.
Now why?
Because you know what he done.
That is why I did not do those things.
And then, she now came to me like 2 days after to say, oh, he's been hounding me, bullying me round. Every time I go to a platform, every time I go to a platform, he will go on the panel straight away, block her, she's still with me because he doesn't want his secret to come out.
Abeg, forgive me o.
Because you know that when you do that thing to someone and the person runs, the likelihood of them casting you is very, very high. That's why he turned her to enemy overnight and started hounding her.
Yeah, I didn't listen to her. I didn't listen to her.
She's still with me, oh, she's still with me.
Sórí no no sórí bọ̀bọ̀
So every time,
But I heard when that guy said if she's team with me, I heard it.
yẹn sórí bọ̀bọ̀ yẹn ò ní bọ̀bọ̀ yẹn ò ní joy. The guy so no
Yeah, that's what he was doing.
And Lenchi,
He was bullying.
nobody want to be called.
Lenchi, Lenchi,
He's bullying now.
Nobody want to be called as a justice.
Didi, Didi, don't forget that time.
Nobody want to be called.
Ìgbà yẹn làyà ti lọ dáràn sílẹ̀ tó ń ṣe Kabongo 7 tó.
He was doing it to bully.
Tó jẹ́ pé àwọn tí mú mi kọ́yọ̀ wá tó ṣe máa mú èmi àtàyà tó máa lọ tì wá mọ́nú ibì kan. So when Lagata said that Ote was still Wunmi, I was like,
So mọ̀ pé no so no sẹlẹ sẹlẹ no ó ti jump. Sẹlẹ ó ti jump. Sẹlẹ ó ti jump. Ṣé o rántí voice note méjì kan tó yẹ pé àwọn Làgàtà lọ change ẹ̀? Ọlọ́run wá ní pé àyà ti record full one tí bọ̀bọ̀ ọ̀gá court ẹ̀hẹ́n.
Àwò.
No, that was after now. Lenchi, that was after.
After ẹ mo kàn sọ ni mo ní imagine ìwọ ló play voice note, ó lọ gé gbogbo ẹ̀ jákujàku. Làgàtà wèrè, ó gé gbogbo ẹ̀ jákujàku tí wàá pẹ́ àyà ti gbé full one jáde. Nobody will understand that thing. Nobody will understand.
I'm telling you.
Kò sẹ́ni tó máa understand kíní yẹn.
Wọ́n sì drag Ayat náà pé Wùmí ti jẹ́wọ́ fáyàtà Ayat ò sọ.
Sọ àwọn ìyá wèrè gan ṣá.
Ah, different, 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 different.
Àwọn ìyá wèrè gan.
I say I don tire. Local people, local.
Ah, Ọlọ́run, ah, ó máa ń dùn mí. Ah, owó yẹn dẹ̀ máa parọ́, ó máa máa parọ́ korojú korojú báyìí fún wọn.
Na from that time, Lenchi, Lenchi, time yẹn ni wọ́n tún plant àwọn girls kan sínú ayé Ayat. Àwọn yẹn náà sáré gbé ọmú súnmọ́ Ayat. Pẹ̀lú ìtayé Àdùkẹ́, kí làdùkẹ́ yẹn náà, Àdùkẹ́ dà? Àdùkẹ́ náà drag kan nu wọn. Wọn ló gbé ara súnmọ́ Ayat. They just want. I know those girls that went. I know the mind of many of them that went to his DM. I know them. But me, I dey always dey very quiet cause e no concern me. You understand? Gbogbo wèrè yín, ó máa show síta. Many of them were planted. I say person wey me I fall in love with for this app.
You see, no Sele, all those people dey plan, máa gbọ́ wo kì í pé wọ́n plant àwọn girls yẹn, they be manipulated.
Wọ́n manipulate wọn ni, yes.
Wọ́n manipulate wọn gan.
Tó tí wàhálà títí ní bá ti ṣẹlẹ̀, wọ́n máa feast on that wàhálà. Báwọn yẹn náà ní wàhálà. Àwọn no, Lenchi, many people wants to belong on this app.
Ẹ Hello, ó ti ń drag mi o, ó ti ń drag mi o, ṣé ẹni lọ gbèjà mi ni?
They want to belong.
They are dragging me now. Ẹ kí ni mo ṣe fún wọn? Ẹ̀mí ìṣẹ́ wọn torí pé mo ní kó má wá nọ́ọ̀sì ni o. Ìyẹn ló fi máa ń gbójú.
When I saw Lagata's message on one of my girlfriend's DM, when he said, okay, Lenchi Pio Pio, Lenchi Pio. I said you have to block the person that can be saying this to you. Ìgbà tí gbogbo ẹ̀ dàrú, they came online to say I say make they block people. But today, ṣé is it not right for you as a man to protect your house? Tó bá lè mú Mr. Baba Abeji tó ṣe protect house ẹ̀, tó provide fún family ẹ̀, tó tilẹ̀kùn ilé ẹ̀, tí kéwì wà ń bẹ̀, kéèyàn ṣe máa dóyàwó ẹ̀ mọ́ lára mọ́nú ilé. Ẹ mọ̀ pé ẹni tó bá ń dóyàwó èèyàn ò ó lè fojú re wò ẹ̀. You are a dead man already.
Bẹ́ẹ̀ ni na. Bẹ́ẹ̀ ni.
A dead man.
Tó o mọ̀ pé
Tó bá correct ìyàwó ẹ̀, wọ́n máa kọ́ ìyàwó ẹ̀ sí. Ẹ wo àwọn ìyá àgbàlagbà tó ń sọ pé àwọn làwọn ń ìyàwó.
àní máa gbọ́ sẹ́ ò gbọ́ story tó wà ń bẹ̀ sórí Kéde Fashion.
Ah ah.
Kéde Fashion já sọ́wọ́ Làgàtà by mistake. Ìgbà tó dẹ̀ ìgbà tó dẹ̀ máa dó bèbí yẹn, máa gbọ́, ìgbà tó dẹ̀ máa dó bèbí yẹn, ó ṣe kámẹ́rà bèbí yẹn, àti ìgbà yẹn ló ti ń threaten ọmọ yẹn.
Lenchi, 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 you no
Ọmọ yẹn dẹ̀ lose control from there, ó force láti like Làgàtà.
Lenchi, she know, I no think say she dey threaten her.
No, he do am. No, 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 he do am.
You know how KD fight me?
Ah, I dey tell you.
You know how many times that woman fight me say na personal vendetta for panel.
No, Sele, forget that thing. Ó ṣe the same thing fún mi. He enter, máa gbọ́, he enter my DM, ó ṣépè fún mi.
Gbogbo àwọn shine, àwọn people yẹn, àwọn ọmọ tó rí ogun wọn kò kóra wọn jọ sẹ́yìn yẹn gbà yẹn unprovoked. Mi ò mọ̀ bóyá fine, I no know.
Àní Làgàtà ń sá sẹ́yìn gbogbo wa ní ṣó máa gbọ́ Làgàtà ẹ̀yìn wọn máa gbọ́ abẹ́ wọn Làgàtà máa ń sá Máa gbọ́ pa yẹn ó mọ̀ abẹ́ wọn ló ń sá sí.
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá fine girl ni wọ́n gbà yẹn anyway. Because èmi náà like fine girls o. Ok, mi ì ṣe pastor, mi ì ṣe pastor mọ́, mi ì ṣe pastor mọ́.
Máa gbọ́ mi sórí abẹ́ Sórí abẹ́ wọn ló ń sá pamọ́ sí ńgbà yẹn.
Màá lọ máa ṣiṣẹ́ bank.
So àwọn yẹn ò dẹ̀ tí ì rí tán, ó wá wò pé èyí tó weak jù, kí ló lè rẹ́rìn fún báyìí? Wàá kàn déédéé jí látọjú oorun, wàá kàn déédéé jí, wàá máa rẹ́rìn.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Èmi àti ẹ̀ la máa ní legal issue very soon.
Ah, ah.
Cause nǹkan tí mo sọ platform ẹ lé nìyí, má worry, ọmọ petition mi. Tí o bá ṣe cease and desist. Don't ever mention my name again because ọ̀rọ̀ tèmi ó máa lọ fà gan.
Let them bring it on.
Tó mọ ọmọ ó ń sá sábẹ́ àwọn ladies yẹn, so àwọn èèyàn wà wò láti penetrate pé okay, you know what?
Dídìdì lágbẹjọ́rò mi.
Ẹ ti tán.
Ẹ̀rọ̀gò èbó dídìdì ipa yín.
Lenchi, so that I can, èmi àti sister mi kan from Ibadan.
Because he's using the girls.
I swear to God.
Ó ń lò wọ́n ni.
Omi Phoenix.
Ó lò wọ́n.
Ah, Omi Phoenix.
Mọ́ mi mà.
Ẹ wo, àǹtí kan wà tẹ́yìn àti ẹ̀ ní issue lately. Èmi fúnra mi mo block àǹtí yẹn because I don't want to have any issue with her.
I don't want to advise her. I don't want to say anything. I don't need to say anything because at the end of the day, ah, ẹni tó bá máa wọ́n máa pè kíní kan láàyè yìí pé àwa kọ́gbọ́n mi dẹ̀ lè kọ́ ẹ. I no fit teach you. Na you must learn am. You must make that mistake, because if you no make mistake, if I dey tell you say na mistake you wan make, èmi lè ṣù. So let me leave you to make that your mistake. God will help you. You will come out of it. I have to block that sister tí mo ṣe like àǹtí yẹn tó, because there are good people on this app. You get? But kí lẹ fẹ́ ṣe?
Oh, which auntie is that?
Nothing wey you wan do.
We can just advise her now. Just
Didi, the same way I left you with Pizu, I knew Pizu was going to do more than what he's doing now for you. I know, but if I told you then, wait now, wait.
No, okay. You know what? To be, Sele, Sele.
If I told you then, say when they were dragging me, say, "Ah, Pizu, you èèyàn burúkú ni o, ẹ sá fún o," you go look me, say, "Ah, she said, have something to hide." I don't have anything to hide, but you will learn it.
No, Sele, I told you it was when he started dragging you that I blocked him. Because I said, I don't understand this. You guys, you said you've been friends before justice.
You dey look say
And now you're coming out to say, huh?
I'm not friends with him before justice. Oh, I'm not friends with him. He just give me the arabo, and when he was bringing the arabo,
No, I don't even know. But then, like I'm just saying, okay, that even makes it more worse.
I don't know.
And then apart from that, I was just feeling for that female in the triangle because when you bring all these things, I don't think people understand what this internet is.
Omo.
Anyone can log on from anywhere in the world, and they'll just say, "Oh, I heard this person's voice.
Of course.
I this," and the thing will just spread anywhere. I mean, okay, when they came out and they said all those things, people were all over the platform. People were saying, oh, so now when a man toasts a woman and something like, okay, then something goes wrong with them after, the woman will not be saying, oh, he used juju on me, he used juju on me, juju on me. They were just mocking her. And that was what I was like envisaging.
I look myself.
That's what I was looking at that, oh, something like this can happen because it's like it's a man's world. The man will get away with a lot.
It's later they say it's gift. It's 3 million now.
The man will get away with a lot. The man will get away with a pat on the back.
Didi, all my juju na ₦3 million. Even more than Lenchi gave him 3 million.
No.
He said Lenchi.
See, even when they said that one, when they said that,
Èmi 20 million ló ní pé mo lọ gbà ń bì kan.
when I see, so like when they said that one, that oh, and I said, okay, even if you people want to bring out a story and stuff, I said, okay, this guy was with Isabella. He could have collected 10, 15, 20 million from her. He didn't do that. But pff, my own was just like, oh,
Me ke from person wey tell me say her boyfriend dey Interpol. Ṣé mo ya wèrè ni? Didi Drew. Ìgbà tí ó yẹ kí mo fẹ́ crazy. Person don already tell me say her former boyfriend oh, he do somehow somehow with am oh. Ah, I look myself say, eh? Ah, Inter what? Oh, mo ní Interpol for 50 500 billion dollar
And see, Binti, like there was a time Binti was like, ah, oh yeah, give me evidence, give me something, give me something.
GBT. Bóyá sá lọ.
I said, there's nothing because I don't like casting people, no matter what they do to me. Eventually, I was forced to send some things to Binti that see some things to counter what the lies this guy is coming out to say every time. Oh, eh,
But Didi Drew, when they were dragging me about all of these things, say because it was only one woman.
Oh, they pay him money, they pay him money to drag, they pay him money to drag. Every time he comes, I will say, don't worry, don't worry, don't, we don't need help, we don't need help. Until the day I told him, I said, look at Lenchi. Does, I mean, you've heard his voice. Does he sound like someone that needs help to drag? Does he need someone's help to help him drag somebody? No. I said this himself, he has dragged Lagata for 7 days back to back. Lagata was crying. That was when Lagata ran to Lati. Ah, please, oh, I don't know what I did to them. Oh, I didn't say he collect 20 million. Oh, I didn't say it. I didn't say it. Oh, to the extent that he now came to type it even in the comment section. I said, okay, then look at me now. Do I look like someone that needs help to drag somebody? No, I don't. There is no one that I can't face. They haven't born that person. So we don't need your help to drag anybody. I mean, I like to do my own thing solo. I don't like gang fighting. I don't like all these, okay, oh, come on, go and be do this. No, I don't like it at all.
Didi, you forgot say na me first drag Arifa and Westo together. Prime Boy's mother, Prime Boy, that they went to form gang.
For like 3 days.
See, I was dragging Westo now since 2023.
3 days.
People, can you call, leave Westo, leave. I didn't know. I like to do my own thing on my own. The way I even dragged all this, like York Daddy. So recently, when York Daddy separated for them, I was like, ah, so York is not a mole. And I used to think it was a mole because I dragged him like I thought it was a mole. That's how I dragged York Daddy. I know how I dragged all these people. And I said to him, I don't need your help to drag anybody. Lenchi doesn't need your help to drag anybody. Rather, you should even be encouraging us to reduce the dragging. And then he's like coming out, oh, they pay him to drag, they pay him to drag. I'll just be looking at him like, really? Really?
Didi, I think, just, okay, let me say it this way. Me and Lagata, the way they are saying all those things, except the time he came out to say he is the one that told my girlfriend that all of this, my dragging my girlfriend, he is the one. I was like, wow, how come? Did you go to this? Ah, I said, ah. And again, I've told that person also to block him at that time. I was like, ah, I looked at all those things. I was just like, why all of these things? And I saw one audio again from Aduke where Lagata and Arifa were saying that Sele, they should lie that Sele has been deported. They should write a petition that they can petition the South African government safe to even deport him. And I was like, ah. Then I looked again. I look at the time that Bella, in January, February, Bella, me and Bella were talking January, February. I haven't known that lady that time. I wasn't talking to that lady in a way that we could even. I started dating that lady in April. I remember that Bella was accusing me of dating that person as early as January. How did she know? Because that was the same time she was with in issue with Lagata. Maybe when she told Lagata that I was her boyfriend, what happened is that Lagata told her that ah, Sele is not like Sele is not dating you. You are not dating Sele. Sele is dating so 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 person. And me, I was not dating that person at that time. The person was just always giving me videos of things that were happening. All this thing I'm saying, I have evidence of it 100%. I no clear anybody chat. I no clear anything for days of troubles, serious dark days. You understand? And I looked at it. I said, ah, at that time, I wasn't even talking to this person until April 20, April 20, 420, I be April 19, on the eve of the birthday of that person. And I was like, ah, how come Bella is asking me of this person 2 months before I dated this person? Is it like they planted this person in my life? Because I was the only person I opened up or talk about anything with in J4M, but all of a sudden everything turned to blackmail, bully, this and that. And I was like, what? And I looked at myself there, well, thank God. I just thank God because imagine all of the drama those people were doing, whatsoever they were doing. It was fun to them. You said I scam woman of 3 million. You said Lenchi give you over 3 million, more than 3 million. But you are dragging me of woman with me and I'm they in a relationship one way or the other. Even if they claim say they'll be, because I've seen woman on TikTok say she know they date somebody, oh, and the person thinks say he dey date am.
Hey.
Again, ẹ jí ẹ wo, ó lágbára gan. But we dey see video, we dey see picture, different, different, different. They say they no dey date my guy. Oh, my guy say, ah, he say he dey date the woman. The woman say he no dey date am. And the whole world is quiet. After even seeing evidences that they are in a romantic relationship, the world is quiet. Everyone is quiet. People are not saying anything. Even when VDM come show us, say, okay, oh, all the things we are doing on TikTok, all the millions we are donating, this is the game. We did nothing. We could not even organize ourselves to open a group and say, okay, oh, we good people. Because there's no good people. Good people no dey. But if na bad people invite them to enter group, they go dey there.
If they talk small justice, they go talk small of their sexual fantasy. Torí ẹ̀ ni kò ṣe le fún wọn when adult class started. Na dem be first student, na dem be first class captain, na dem be everything. Àbí Lenchi? Obìnrin àbáwọn obìnrin náà kọ àwọn èèyàn náà ló wà bẹ́ẹ̀ náà.
But Sele, why did they snatch Baba away from Brekete in the first place?
Because they know Brekete was going to give justice with the way he was going.
Why?
Ó ti ń fọwọ́ kan àwọn ibi tí ò yẹ kó fọwọ́ kàn.
Tẹ́lẹ̀.
Ó ti pe national pathologist wá.
Tẹ́lẹ̀.
Ó ti pe Lenchi.
Tẹ́lẹ̀ o. Ṣé ṣé
Wọ́n wá mú bàbá lọ hòtẹ́ẹ̀lì lọ máa gbá ojú ẹ̀ ń bẹ̀.
ó Sẹlẹ̀, Sẹlẹ̀ o.
Can you imagine?
I dey with you.
Ṣé kìí ṣe Mo fẹ́ play ọkàn, ṣé kí n play?
Lenchi.
Am I permitted to play it?
Yes now.
Okay, ibi tọ́rọ̀ yẹn ti wá leléyìí o. Ah.
Even if na my voice, you know say I no do any bad.
No, not be your voice Kẹ.
Oh, okay.
Mute. Lagata, please, can you mute? Can you please, Lagata, you spoke to mommy now. We too, we want to speak to mommy. Lagata, can you please mute? Lagata, can you please mute?
I'm not talking to you yet.
Can you please mute? I'm talking to mommy too now. Should be me. I want to hail her. So please wait. No, don't worry. Just you don't worry about talking to me. It's okay. Just wait. Mommy, thank you so much for being on this call. Thank you for joining us. Eh? But mommy, you know go there with Ivy.
I'm only here to
I am still speaking to Ivy. You didn't know Ivy's mom was coming here, okay? You didn't know Ivy's mom was coming here, so shut it. Can you me what? Me what? Me what? Say it now, say it. You've told everybody that I'm the one chasing you. I want to date you. I want to shady bala bala for you. Open your mouth and say it here. Everybody's here. Say it. What did I do? That was exactly what you said. That was exactly what you said, Lagata. You told Sele that, and you thought Sele was believing your. I should, oh yeah, show you which proof. You're always calling him now. You're always calling him and talking to him on the phone. And call me an ugly beast. You can call me an ugly Malu. You can call me whatever the fuck you want to call me. But you see this body, you see this person, you will never have her. You will never smell me.
Ṣe ti gbọ́ o?
She wait, Lenchi, wait, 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 please. You know send me this one before. Wetin be this?
No worry, no worry, plenty, plenty. Ó pọ̀ bí Ó pọ̀ àná pọ̀ Lagata
Ah, Lenchi, you get this kind thing and the whole world dey think say I date this person.
So that's Bella.
na yín òun ló da Lagata ló da justice rú gbogbo àwọn girls yẹn.
You Sele, like I said, it's dating, not courting.
Ó fọ mo sọ fún yín pé ó da orí wọn rú. There are about 12 ladies. Lagata da gbogbo orí wọn rú.
You were exclusive with her. You were exclusive.
I'm not gonna say anything until the real facts come. Tó bá bí Lagata dá, tó bá bí Lagata dá, kó tún dárúkọ mi, kó tún dárúkọ mi, kó dárúkọ mi lẹ́ni wẹ̀.
Olúwa, ẹlẹ́dàá ìyá mi ò ṣe o.
Mo ní tó bá ti dárúkọ mi, màá jáde fún un.
Orí ìyá mi ò ṣe o.
Ṣé ti gbọ́ sí?
See, you can hear the girl actually saying it, so that she doesn't want him, she doesn't want him, oh, and he goes round lying. Everybody wants him, everybody wants to sleep with him.
Lagata was chasing this girl up and down.
Lenchi, Lenchi, this thing that you've played now, wait, the way me I
Double hunchback, hunchback, front and back.
Wow.
understand it, I should say, oh, it's like,
Sí Lẹ́ńtì, ẹ wo gbogbo ẹ̀ pọ̀ ńlẹ̀ bí omi.
Wà ó mà ṣe o, àánú Bella yẹn dẹ̀ ṣe mí ṣá.
Wait, Lenchi, wait, it's like, Lenchi, wait,
Ṣe rí bí mo ṣe ṣe rí bí mo ṣe fẹ́ ṣe rí
everybody sọ pé mò ń date lady yìí at this time.
Dídìdù jà fún baby yẹn látòrí délẹ̀. Kí ni mo máa sọ fún Dídìdù? Mo ní girl yìí, Lagata ti fuck girl yìí up.
Ah,
Mo ní if only this girl can fight back. Mo ní see, Isabella got a voice for justice for Mohbad. But Lagata ó capture baby yẹn, ó bàjẹ́.
Lenchi, I used to see her like that. I used to see her like that in 2024.
Isabella got the voice. Ẹ gbàgbé ẹ̀.
I used to see her like that in 2024. But gbà tó tún di 2025 tó tún wà pẹ̀lú àwọn people yẹn.
Ẹ wo bí kẹ̀yẹ́ ṣe ń pariwo Lagata bí Lagata ṣe máa ń wọnú life èèyàn nìyẹn o. Àwa mi àwa abeg.
When I said it, when I said it that all the breakdown, public breakdown she's having, Lagata caused it. Some people were coming for me,
Cost it. Ó ní kí là ó ní kí gẹ̀ẹ́ máa ṣe di bàlàbàlà fún un.
Okay.
Gẹ̀ẹ́ wá ní pé fún kíni?
pitying her,
Ah.
pitying her, you're pitying her.
Fún kíni? Why would I be doing with di bàlàbàlà?
I saw
Ẹ bọ̀ Lenchi,
Ọmọ
everything from day
Lenchi,
ọmọ ẹ tí mò ń fẹ́ náà.
one.
Ọmọ ẹ tí mò ń fẹ́.
Shebi this person used to talk say na relationship matter e help me and this lady sort.
I say make I play am for you, make you know.
Thank you.
Eh, but Lenchi, you suppose send that to me so that I can because
Sele, you remember? He said, oh, he used to counsel you and her.
Hey.
Lẹ́ǹchì.
Ó pọ̀ ńlẹ̀ o, ó pọ̀ ńlẹ̀ o, ó pọ̀ o.
Lẹ́ǹchì. Lẹ́ǹchì.
Oga o.
Wọ́n ní kẹ́ ẹ bá wọn replay rẹ̀.
Sele, ó rántí.
Ẹ ta ni?
Ẹ bá wa replay rẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́.
Ṣé àwọn èèyàn fẹ́ copy ẹ̀ ni?
Sele, you remember that you
Ẹ bá wa replay ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ó ga
say, oh, they used to come with me to me for their relationship problem, and I was helping them. Bloody liar from the pit of hell.
Me that I block her, I blocked her like in March until when BT was arrested before I unblock her.
No interfere because I don't For this call. And I will get off this call and I will do whatever I said I will do to this man. So mommy, please, eh? Ivy is very responsible. Let her handle this call. Lagata, I wasn't talking to you. I'm still talking to Ivy's mom. I am still speaking to Ivy's. You didn't know Ivy's mom was coming here, okay? You didn't know Ivy's mom was coming here, so shut it. Can you me what? Me what? Me what? Say it now, say it. You've told everybody that I'm the one chasing you. I want to date you.
Ah, my God.
I want to do bala bala for you. Open your mouth and say it here. Everybody's here. Say it. What did I do? That was exactly what you said.
I never said, I never said.
That was exactly what you said, Lagata.
That's what he be saying. He be denying.
You told Sele that, and you thought Sele was believing your.
Bloody liar.
I should, oh yeah, show you which proof.
That guy can lie.
You're always calling him now. You're always calling him and talking to him on the phone.
He's evil.
An ugly beast. You can
How can you be calling somebody ugly beast? Ẹ wá ní kọ́mọ yẹn má go through. Obìnrin wo ni wọ́n máa ń bú báyẹn? Tó bá bóbìnrin pẹ̀lú èbú ara, ó máa go back to her shell ní nǹkan tó ṣe fọmọ yẹn at the beginning.
Lenchi, me I no dey me I no dey talk woman matter with man. As Ayat dey, mi ò bá Ayat sọ̀rọ̀ obìnrin rí.
See, Lagata dey two four seven with this girl, 24/7 lórí phone ló ń lé ọmọ yẹn left and right, ló ń lé ọmọ yẹn left and right. Ó ṣàfẹ́.
Ayat, I saw Lenchi, I saw that thing. Me, I saw those type of now why I remove myself. Say you can't be talking to me and be giving this guy a chance.
She
You
Ó pọ̀ bí omi.
never did.
understand?
He bullied her.
To talk to you.
He bullied her.
Ìbúlì ni àná máa ń bully wọn
But she could have blocked him
Bullied her.
ni.
now. She could have
Ó máa kọ́
She never
blocked him
báyé máa gbọ́.
did.
now.
Ó máa kọ́ sọ pé
The earlier the better.
Àní ó ní bó ṣe ń mú wọn
Could have blocked him.
She told me, she said to him, "You're not my type.
sẹ́sẹ̀lẹ̀.
You're older than me. I'm with someone that you know." Is that not no enough?
But Didi, at the end of the day, we see her with Sakuma, with a chairman, people wey me I
That was after
That was
even dey know.
the breakdown.
then kò tí dé level yẹn gbà yẹn.
That was the breakdown then.
And this girl was looking for who to be to as in ah, ṣó o mọ nǹkan tó ń
Oti breakdown. Oti mental breakdown. She was
Lenchi,
ṣẹlẹ̀ ni?
dragged.
Lenchi Didi Drew, ẹ jọ ẹ jẹ́ ń reserve ibi tó rí ti yọmí yẹn, orí yọmí.
This guy went to see. This guy went to Rhines and Bosman platform.
Nǹkan tèmi kọ́ máa sọ ń tèmi nìyẹn, orí ṣáà yọmí nínú gbogbo drama yìí.
See, he went to Rhines and Bosman platform to lie again.
Báwo ni fẹ́ ṣàlàyé fáwọn ìyá mi tó mọ̀yàn?
After they all came to Binti's platform. Remember, this is the genesis of the whole thing. Her, Ivy, Queenie, all of them, Sky, Damba, they all came to.
Torí torí Queenie Queenie went to Comfy.
They wait now, wait.
Hold on.
They all came to Binti's platform, and you and Ayat were there, and you helped all these people to kind of like get closure on this Lagata issue. They dragged him openly, they casted him. Everybody knew what the kind of person he was, the evil person he was. So after then, he now went to Rhines and Bosman platform. He went to lie. And people were this Ade Ajoke, I don't know that person's name. Ajoke something something.
Aduke àbí no Aduke something. Kì í ṣe Àdùkẹ́ eléyìí o.
Like some people there, Hazel Flakes, a lot, so many of them there. One we got, they were there and they were dragging these girls again. These victims, they were dragging them because Lagata was there lying.
That mama is Àjọkẹ́ Oyè-Ọlọ́run. Àjọkẹ́ Oyè-Ọlọ́run.
No, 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 no. The other one, the host, the other host, that I don't know, that dark skinned lady.
Okay. Yes. All of those ones don't leave justice since now.
Yes. No, no, no. She's still here. I don't remember. Gosh, the one that says Oyinlala, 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 chairman.
Àdùkẹ́, Detola Àdùkẹ́.
Yes, that's the name. Yeah, that's the name. Yeah. So all of them, they were there dragging.
Yes, please change their name or something.
They were dragging the name. They were dragging the lady, the victims, because Lagata was now lying all over again, lying profusely, crying. He now swore. So when I heard that, I did a post for them the next day. All this pick me, Agbaya, blah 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 blah.
Didi, all of all those people, they were groups before Mohbad died.
They sent they sent K Crown. They sent K Crown to me to beg me remove that post.
They had a group on TikTok.
I said I'm not removing anything.
Oh.
They now called Lagata because they were so embarrassed. Because I said, how can you let a Muslim like trick you, use the Bible to swear? So because he used the Bible to swear, they were all now believing him. So they now called the meeting. He was there.
They recorded him. He was crying, rolling on the floor. He's sorry, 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 sorry. Day after this again, he went to Yeye Kudi's platform again, repeated the same lies again. She was calling them Jezebel, Jezebel, Jezebel. And then that was when he now got that sky boy, whatever, to say, okay, Lagata wants to talk. Yeah, come to the platform. I say, go to which platform? Is he mad? Go to which platform? Because of all these things, though, because of all this victim issue, because Binti used this platform, he now said for Binti to arrest Binti.
Ó lọ arrest Bíntín now.
Binti spent a month in jail. He now cooked up the story with Omo Success.
Olórí burúkú.
Yeah. So he used Omo Success to go to PS to collect money because this guy does not have Shingbain. Lagata is broke as Lagata is on benefits.
Didi, Didi, they could not arrest Binti for the Mohbad case.
So
They had to first use Omosuccess matter to penetrate.
almost almost now So because of Omo Success stuff, so he now he now used Omo Success to get money from PS, EOD, Fola Law.
They now use their fake police.
They all helped them get Binti into jail. So Binti was there for a month, a family man, a month. Oh. Now that Binti comes out, they gave this, they said, okay, Binti, they have these assignments, easy going, and they said, and the lady in America, they now said, okay, it's about KD, fashion, and Lagata. Of course, Binti is still hurting. So why won't Binti?
Didi, Didi, don't forget now. It's not only Binti they were attacking then. They were threatening all of us that if they born nowhere, come Nigeria,
No, we are just only saying the part. We are only saying the part that leads to
come to Nigeria. That time, come to Nigeria.
No, I know, but I'm saying it was Binti.
Kinikan.
They came, Motiso, they came for Binti first.
Binti was on ground though.
They came for Binti first, yeah, because he's on ground and he's the easiest target. And that was the reason why they came for you with all these with all this Imisa whatever story that you're doing.
They came for him also because women. I'm telling you, not the way I no collect money from anybody.
That's why they came for you. That's why they came for Ayat. That's why they came for Ayat. And that's why they came for Lenchi as well. So it's all interconnected. That's why, and if
Didi, that was when I said now that all the secret of these things, all of these people will all confess. After I did that, Amisa, say all these people will confess with their mouth.
So now, oh, Binti is now retaliating. People are now doing their mouth yaka yaka, kiniko kiniko.
Ìgbà tó arrest Bíntín kò sọgbà yẹn o. Ọmọlọmọ yẹn fi tẹ̀ padà.
Eh, even see, even when they arrested Binti, because I was watching the show, the Yaroba Onile, Binti, we collected money for your bill.
April,
Money kò ní dà fún gbogbo yín. You people that used to mock him every day.
April 2024.
They used to mock him every day.
They said Sele and Mosun should go and collect him now. Sele and then Mosun.
Leave him, leave him. They say, leave him, oh, leave him, oh, leave him, oh. Let Lenchi, Ayati, oh, Sele, all of them, let them collect money for him, oh.
Ojú tì wọ́n, ó dẹ̀ wá jáde.
Every day, Lati will start show. Lati will say, oh, should we bail Binti? They will all laugh. He did it every single day. Every single day. Until the day that Arifa was now like, when Arifa now came out, Binti is still there, oh, the wife, something, something. I say, they don't need your help. Binti don't need your help. Binti is fine.
We rush open platform that day. They say, eh? Arifa Abuja Don't use and chop money.
They say Binti is fine. They now said,
I played Bintin's voice.
They now said, yeah, like I'm saying, he's gonna need help because I say he does, because it's been there long. I said, but you were there 100 days. Binti has only been there 30 days now. They blocked me. They blocked me. And thankfully, the day after was the day Binti came out. And those people are opening their mouth and you can you will bail who? That even when they said to Brekete that, oh, there are some people in jail, oh, because of this case, so they were saying it's only Veron and Arifa. They deliberately left out Binti's name. Evil people.
Yeah. I sent message now.
Evil people.
I was the one that sent message to Brekete on that show. Then he asked them that who is Binti?
Yeah, I saw some circled message to say Binti 2 is there. Yeah, I saw something like that.
Yes. Then he asked Lekan, one person named Lekan is also there. Then he said he will send Masha. Is this same VDM Masha now?
Very evil. So when they now said, okay, Binti, this same Lagata, this same Lagata that puts you in jail, oh, now oh, look at what he's doing with this lady.
Didi, he sent this same DVDM Masha.
They said, okay, you want to do the job? He said, why not? He jumped at the job and then he kicked in. But then they still came out again and they were saying, oh, he's a lie. Oh, there's no evidence. There's no evidence. There's no evidence. That was when the KD's mama cursed Binti to say, can you call there's no evidence.
But Didi, It's still funny that it's Easygoing that gave Bintin that info.
And then
It's still funny to me.
No, I see. No, that's why I said that engineer saying easy going. Why did you talk? Why did easy going talk? Eh? So engineer, you prefer they blame me and Lenchi Abi. Don't worry now. You, very soon, very soon.
Ta ló ń jẹ́ engineer yẹn gan-an?
I go reason, I go reason your matter.
Who be that engineer?
You don't know anybody now. You don't know a lot of them.
Lenchi that they call am Sele sef.
Don't worry. You don't know a lot of them.
SA. He's using SA.
Mi ì mọ̀ wọn, ká ní mo mọ̀ wọn ni màá lè máa mú wọn sọ́wọ́ báyìí lẹ́yẹ kọ̀ọ̀kan.
You don't know a lot of them. Don't worry. It's even better you don't know them because
That one na just one coward.
If I, ah, if I see that one, I swear down.
Na just one coward. His words are not straight.
No, it's okay. It's better you don't know them because
I don't block am. I don't follow am. Block am.
Láàdì láàdì nìyẹn, ẹ bá ti ń ṣerú nǹkan báyẹn kì í ṣọkùnrin náà.
Follow am. I just discover say he's just his antennas are twisted in the side of Lagata. You understand? And you will learn the hard way in life yìí. You get. You will learn the hard way ni. There's no how. Ṣẹ̀báyé inú ayé la wà.
He's always say, "Oh, bring one evidence, bring one evidence, bring one evidence, so I can jack him, so I can jack him."
Time ni na just time now.
And when they say, "Okay, it's easy going," that has been speaking to this person, and apparently I heard that the girl is now denying that she doesn't talk to easygoing. I mean, that's why I say, me, oh, I will now touch light it. I hate false accusation. I hate bullies. I hate false accusation. You've accused me wrongly. So me, I'm about to put torchlight in the whole matter. Me, I'm just about to start that case. That KD plus Lagata fake case. I'm about to start my own now. Torchlights everywhere. I'm going to start my own. One with God, you will not be spared for lying, joining them, because you knew as well. You knew we had no part in this. Yet you joined them to lie, paying that guy to say, oh, we were the ones. We were the ones that gave the story to Binti. What's my own? I found out the night before they revealed the thing. Yeah, I was like, ah, why does it need to come out? The story shouldn't come out now because I'm always like a firm believer of don't come and wash your dirty linen in public. Same thing I did with Celeste's own. I said, don't bring this thing out, don't bring this thing out. Same thing I was saying with this one too. When they said, okay, they're going to bring the story out, I said, Binti, is this necessary? Don't bring, why don't you deal with it underground? And they said, no, because of the juju involved.
No, but they needed they needed to bring the story out.
No, they said because of juju involved that the girl can die or the husband can die.
They needed Didi, they needed Didi, they needed to bring the story out so that when I'm talking about accountability, when they say they are no longer with Baba, people will not listen to me. That's what I could derive
I know, I know, of course, that's what they were saying now. That Seleda is doing accountability is now guilty of scamming, blah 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 blah.
of accountability.
I know all those things, but you know that one.
Eh, My senior sister, my senior sister too come tell me say, me I dey kini kan.
Even the next day, I messaged some hosts.
I say, oh, really? But well, person wey don good do good to you,
Even the day after, because they said, oh, because it's because of Juju that the KD Lagata on.
you go just look am.
That's why they need to expose it. Because I was like, don't expose, don't expose. So fine, okay, fine. It's because of Juju. What's the Juju going to do? They said the man will either die or the lady will either die. Ah, okay, fine then. Next morning, me, I was emailing some people. I was DMing them that, oh, is it possible to arrange deliverance for the KD lady? And you have the audacity to collude with Lagata and one with God and lie and pin it on my head. You will regret the day you came across my name. Oh. By the time I finish with all of you, I'm not even gonna finish. I'm just starting my own. Just starting my own.
Didi, Make I talk something oh, maybe that juju go come out.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. You guys have been, hold on, you guys have been talking.
Lenchi, fídíò kan wà bí tí mo ti wà nú ẹ̀mí ò tó record o. Bóyá nǹkan tó máa gbé jáde nìyẹn. But tó bá gbé jáde náà, make the whole world listen to what I said in that recording. Everything I said in that recording about that person came to pass for only the wise people. So I'm trying to look at what they want to blackmail me with. Pizzu náà jáde nígbà yẹn, ó ní à Sẹ̀lẹ̀ ó romance scam godmother òun ₦3 million, but later ó sọ pé ṣé 3 million tí Lenchi fóun, you understand? Kí ni iṣẹ́ tí Lenchi fún ẹ tó fi ń fún ẹ 3 million, you understand? But èmi ẹni tèmi love, ó fẹ́ mi 3 million, but ìwọ ń drag mi pé scam ni. Then this you, same you, ìwọ yìí ti ṣe oríṣiríṣi other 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 thing, but this same you náà ló tún sọ fún mi pé gbogbo time tí relationship mi yẹn wà ní secret, ìwọ mọ̀. Báwo ló ṣe mọ̀? Ṣé ìwọ ló ní kẹ́ni yẹn wá bá mi ní kó kẹ́ lè fi gbé mi ṣubú?
Ìwọ náà ló sọ pé time yìí ló yẹ kí n máa sọ̀rọ̀ accountability, but torí pé olè tí mò ń jà and so on and so forth. Ìwọ náà ló wá padà sọ pé owó tó ń drag mi fún yìí o, ẹni ló fún mi as gift. Ṣé gift ni in 3 months relationship àbí jujuship tẹ́ ẹ pé? You understand? So Lenchi, like I said, I thank God though, because there are some people that get into these issues that never came back complete like this. You understand? Because one way or the other. Torí ẹ̀ ní mi ṣe ní ẹni rí mi tí màá ti sọ pé mo fẹ́ máa sọ̀rọ̀ ẹni máa fi wọ́n lẹ̀. I will not let the world change me. That is what my religion is. The pollution in this world, evil things táwọn people yìí ṣe, èmi ò ní bá wọn ṣe. If you say you wan drag me, drag me. Ìwọ náà wàá fẹnu ẹ̀ sòótọ́. At the end of the day, kò sẹ́ni tó ṣẹ̀ mí. Àwọn tó ṣẹ̀ mí ni àwọn tó pa Mohbad àtàwọn group wọn. You understand? Ọjọ́ tó bá repent is not about me. If God say they are his favorites again, they are his favorites. Let us achieve whatsoever God has called us to do in this life. I no get enemy, I no get friend as I dey. Lenchi, na me and you be this. January, I said Happy New Year to you. February, March, April. Maybe April, a tún sọ̀rọ̀ again. Bí a ríra wa lórí platform, a wá sọ̀rọ̀, mo wá message pé, "Ah, my bros." Na me be that. People wey we dey see every day sef, tí màá drive jáde tó máa rí mi. You understand? À ń sọ anything ju mi ní wind down gan. Màá kọ̀ kí ẹnu glass báyẹn ni. Màá juwọ́ sí ẹ bí Father Christmas. I don go be that. Àbùdọ̀ wind down ní àbùdọ̀ báwo ni ọmọ ọkọ and all those things. And from there, people will be entitled to your space. I don't want anyone in my space. Not because I get any evil thing or bad thing, but I don't want anyone to be dependable on my lifestyle.
Yeah, but you know the way they always carrying evidence on their head like gala. You should go to like a maybe like a station, train station or airport, and then take a picture with the dates and everything and just post it so they can know that Seledo de Naija.
They go na record now. Ah,
Ah, now what for people, sha.
All the time wey dem dey talk say Sele dey Naija, Sele dey Naija, all the evil things wey dem wan do, why none of it in 3 years? Never even put Sele for one station. Make dem even call the whole world say, "Ah, wọ́n ti mú o." Because whoever belongs to God, no evil can confront him. Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀. If God is doing your own, if God dey your matter,
Ta ló lè
regardless, ta ló lè kọjú sí ẹ?
kọjú?
You understand? You no fit see them come out in justice for Mohbad to say, yeah, Sele and me talk say make Baba Mohbad, or I dey talk about justice people. Person wey I dey date sef, Ayatida, e no dey here. You no know the 3 months that I used to date that lady, Ayat no hear am for my ear. Na the day wey Ayat hear am for my ear, na from that day I don know say e don finish.
Ẹ Kobe.
You understand?
Èmi àti ẹ ọ̀rọ̀ wa mo ń lórí ìkànnì yìí o, bọ̀ má worry, mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ o, tó ti yẹ òfin sínú bí àgbà.
Lux Lion.
Ó dẹ̀ pè mí bó ṣe máa ń pè mí, bó ṣe máa ń sọ̀rọ̀. Ó yẹ Kobe, but I dey observe.
Imagine òun observe àwọn èèyàn for what ní justice for Mohbad.
Lenchi, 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 no put mouth o. Na him people o. Abeg, na him people. All of these people.
Me, I just dey I just dey stroll about.
Ah, Lux, my voice is sweet now. Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, whoever belongs to God, no evil. No be say dem no go cook up their story. I heard it with my ears where somebody and Arifa was saying that Sele yẹn kọ́ deport yẹ. And I look at myself.
Ah, Lagata recorded Arifa now.
There's some flight. Mi Didi, mi fa
In that one, Arifa was saying, "Ah, Westo ti jalè gan o. Me too, I want to come and steal like Westo.
wọ́n ra Wọ́n ra ticket fún mi gan rí.
I want to come and steal." And this was like September, October 2023. And people were following that Arifa up and down, thinking, I carry now this justice, sha.
Ẹ jẹ́ kí Mommy Phoenix sọ mi.
No.
I didn't, sorry o, I didn't even me. I'm just beginning to know her now.
Oh yeah.
Wàhálà, mo try láti wo, mo lọ type ẹ̀, mo wá rí pé ah, Phoenix, Phoenix.
Lenchi, like 3 hours, so you not let mommy talk, or like 3 hours.
Na you now, I wan make mommy talk, but I don't know.
Me, I don't want make she talk anything because if she talk, they go use, they go attack her.
Make she talk o. Ah, no, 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 no. Na my own, make I listen. I wan listen.
They go They go attack her. Mommy is just getting to understand.
Eh? No, wait. Ṣé ah, ah, she be like person wey dey be attack.
Kò really sí much tí mo fẹ́ sọ. I'm just listening. Mo ń learn àwọn nǹkan tí mi ò mọ̀ tẹ́lẹ̀.
Mommy is learning new things.
Ó ga o.
VDM, you will learn the hard way. You will learn new things.
Okay, Lenchi, you don't know. Like there was a time,
Ẹ má padà bọ̀, ẹ má padà bọ̀, kò yé yín. Ẹ má padà bọ̀.
There was a time like they called me to say, oh, on Mommy Phoenix platform, thank you, Lux Lion, on Mommy Phoenix platform. So they said, oh, that they're dragging me there. And even then, I was like, ah, who is Mommy Phoenix? Who is Mommy Phoenix? That they drag it, that Lagata is there cooking stories as usual. So I think when he finished the story, like Mommy SAO Asabi, like was now trying to say, oh, Mommy Phoenix is trying to contact you. And I was like, I don't want to talk to anyone. I don't want to talk to anyone, because when he went there, he was now saying, Lenchi has sent maybe people, or maybe Lenchi has sent people three times to come and beg him behind. It is Didi, Didi that is controlling.
Eh, Begu, eh, Begu, Begu.
Didi is the one controlling him. Didi is the one calling the shots. This is the one running things. Didi is the one doing this and then that. Kiniko, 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 kiniko. The way he now
They even say Didi is the one spending money so that it can be like
Ah,
narrating that story.
Sele. It can be like Sele story.
Ha. So when I heard that already, and people on the platform, they were like, oh, hey, yeah, oh, hey, yeah, kiniko, kiniko.
Then she they say na Didi they give you money.
So when Mommy SO now, I said, no, don't connect me to anybody.
eh,
Don't connect me to Mommy Phoenix.
make I even make I make if I make I post one thing. Ṣé wo lówó ẹ̀ ni?
That's true. You're right. I'm just laughing.
But yeah, yeah, and I remember that you didn't, yeah, you didn't say anything.
I was just trying to settle it to make peace, though.
You just said, yeah, you didn't even say a single word, you didn't say a single
That was what I was trying to do.
My God, ó ti bàyàn jẹ́ lọ o.
word at all. And that's how like a responsible adult should do, not just start judging. Like you didn't even say nothing. You didn't take sides. You just said, okay, you will look into the matter. But the people on the panel, they were like, oh, hey, y'all, oh, poor Lagata. And they're always dragging him. And they were dragging, they were cursing us, but you never said a word. But still, I was just like, no, I don't want anyone to talk to. I don't want anyone to talk to because I know that with this Lagata person, until he does it to someone, it's hard to describe what he's doing to people. It's very hard. Unless you're the one wearing that shoe and you know where he's pinching you. And I think I just told Lenchi afterwards then that they've carried us to somewhere else. And this was even like random. This was someone that I said, okay, let me leave him for like a month. And someone just called me that, oh, he's dragging me there, he's dragging me there. I said, now, wow. So as soon as I entered like this, he just dropped and ran. He dropped and ran. That guy.
Ó máa ń ju lámbà lẹ̀ bá ti ju lámbà báyìí.
Too much.
Àwọn èèyàn á dẹ̀ pick ẹ̀.
Plenty.
But the problem is Lagata ní different username. Tó bá ti ju lámbà, àwa máa fi username yẹn continue. But you, àwọn tó ní host, àwọn tó jẹ́ host yẹn á máa wò pé, oh, tó dẹ̀ ni o, this Lagata tó sọ̀rọ̀ báyìí.
No problem. Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Àwa máa control platform.
Because wọ́n lè sòótọ́ ní ìsìn.
Àní ó dẹ̀ control, ó gẹ̀ kan jẹ́ new platform ní gẹ́gẹ́ náà ti sá lọ sìn. Ó dẹ̀ wọ ó dẹ̀ wọ platform gẹ̀ yẹn, ó dẹ̀ change narrative, ó dẹ̀ gbé lẹ́ńtì sẹ́nu.
Mention name o. Plenty. See, the reason why I no dey mention names of those people are because many of them are victims of waiting past them.
Ó dẹ̀
You understand? There are people wey be say normally when they dey university that time, they just dey study. Na person dey control their life. Tó fi dé stage tó dé in life wọn, na favour, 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 favour. And all of those favors are entangled in cultisms, in organization, in gang. Bros, if na say Sele don fall down for these people, say I mingle with them, they go contribute money for me. Ah, they called me to ask me, say, shey they deport me? I dey laugh. I come dey ask myself, shey even if they deport me, ṣé ẹ̀yin people yìí ni mo fẹ́ sọ pé yes àbí no fún ni? That is the question. Ìgbà wo mo mọ̀ yín bó mo ti mọ̀ yín rí? Ibẹ̀ mo ti mọ̀ pé all these people, Their recorders, they want to come with their recorders, record you in private in your vulnerable time, put your stories in the world, try to manipulate you. People will come and gift you. People will put money together. Ìtọ́ bá lè pa àpapín inú ẹ̀. You can't do use me to play all those games. Kò sí nǹkan burúkú tó sọ pé ó ṣẹlẹ̀ sí Sẹ̀lẹ̀ tán. At the end of the day, Sẹ̀lẹ̀ ṣì la ṣì ń wò yìí. And same thing náà lọ ṣe fún bàbá yẹn. Tí bàbá yẹn ò bá gbowó lọ́wọ́ wọn GoFundMe, wọn ò lè rọ́rọ̀ tó sọ ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní last time yẹn. Wọn ò lè rí sọ. Because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ go look at them say which money?
Thank you. Thank you. They set a trap for him.
Na trap. And he fell for it because he failed to listen to my own accountability that was right on time. Because if he had Baba Lenchi, tó bá yẹ pé àwọn èèyàn máa ń fèsì irú problem yìí lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, tó dẹ̀ máa ń pàṣẹ ẹ̀ dáadáa, tó dẹ̀ máa continue case wọn.
Accountability sọnù.
If Baba had listened to me, tó ní bóyá secretary kan, secretary ló máa máa dá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lóhùn náà pé tá a ṣe ṣòwò nìyí, you will give him all the list, proof, everything. Tí ìwọ bá, I no wan use Yoruba òwe or anything, you get, but in between, accountability could have been easy. But look at the way your enemies use lack of accountability to remove integrity from you. Torí ẹ̀ mo sọ fún Prime Boy ní last week pé Prime Boy, má gbowó lọ́wọ́ anybody mọ́. Don't forget, don't collect money from anybody. If you want to go to Brekete, go there, jẹ gbèsè lọ́bẹ̀. Because ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ yẹn máa máa wà entitled sí information from you. Ọ̀tá ẹ ní gbogbo àwọn èèyàn at this time. Ẹni tí ò bá tí ì gbé lẹ́tà kó petition ọlọ́pàá pé why did you arrest this guy? Tó ní interest pé wàá win ní case yẹn, kò kí ń ṣọ̀rẹ́ ẹ. Me na me tell you say petition police. But why did they put you for wanted? And look at it, 3 days after, they removed him from the list of the games they are playing. Prime Boy sínú list yẹn mọ̀. Wọ́wọ́ ọkọ̀ tí declare ẹ̀ officially pé kò sínú case yẹn mọ́ ni. You understand? So all these things, how do you want to put it out there? Nígbà táwọn kan mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ yẹn ó máa ba game wọn ṣe tí gbogbo wọn ń ṣe ẹnìkan ló plan gbogbo nǹkan tá à ń sọ yìí o.
Helen, do you know Monroe?
They are like groups. They are like 20 in a group. Ṣé ẹ gbọ́ tó ń sọ pé wọ́n ṣe 18 way call? Ṣé ẹ ṣe 18 way call rí family yìí ni?
No. Those are those ones are different.
Ẹ wá imagine bí ṣe.
So those ones are like I don't know.
I know, I know, I know, I know. It's group, na group. DD, if these people won't do their shit, they go put 18 people on the call with you. You will be manipulated. 18 people, they tell you, say, make you quiet. Mommy, Mommy Phoenix nìyí, ṣọ́ọ̀tì fi yín sórí call pẹ̀lú bóyá 10 people tó ń sọ fún yín pé ẹ má ẹ dákẹ́, ẹ má bù kinní mọ́, ẹ má worry, ẹ gbàgbé ẹ̀.
Ah, rárá, èmi ò gba gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn láàyè láyé tẹ́lẹ̀.
Àwọn ti ṣe gbogbo, wọ́n ti ṣe gbogbo, okay, gbogbo time tó manipulate.
Except for ìgbà tí mo settle ìjà fáwọn èèyàn láyé.
No, wọ́n máa no ẹ get nǹkan tó ń sọ.
Tẹ bá settle ìjà fún yàn náà, ìbẹ́ nìkan ló ṣẹ̀wọ̀n.
Ẹ lè wà ẹ lè ẹ lè wà lórí platform yín sí. Ẹ no máa gbọ́ sẹ̀lẹ̀, ẹ lè wà lórí platform yín sí. Kẹ máa try láti analyse situation kan. Kẹ́ni kọ́kọ́ dìde pé, ah, ẹ gbọ́ bọ̀dá kan tó fẹsẹ̀ kọ ní ọ̀nà Ìlọrin, wàá fẹ́ distract yín gbogbo wọn báyìí.
Yeah. Mo
A máa rí gbogbo ẹ̀, a máa rí gbogbo ẹ̀.
Yeah, but I think the phone call one that Sele means is like they knew already that when they put you in, they knew where they want to pin you, pin pour something on your head and stuff. So they knew.
Yes, they will call mommy.
But you didn't know.
Wọn ò ní ṣe, wọ́n máa ṣe ní way tó yẹ pé wọ́n máa pe ìyá ọba, wọ́n máa pe ìyá ìyá Mummy Ṣẹ́gun, mummy Fẹ́mi, gbogbo àwọn èèyàn tẹ́lẹ̀ gbọ́ràn sí lẹ́nu, wọ́n á ní kẹ́ ẹ má sọ ọmọ, ó ti tó.
You just came with a clean mind.
But ẹni tẹ́ ń bájà yẹn ń sọ títí yín wọ̀ lè sọ pé ó ti tó fún un.
Ó fún ẹgẹ́tẹ̀ ẹgẹ́tẹ̀.
Ẹ máa wá dàbí alátẹnumọ́, ẹ máa wá dàbí alátẹnumọ́.
Exactly bọ́n ṣe ń ṣe gẹ́lẹ́ nìyẹn.
Nínú àtẹnumọ́ yẹn lẹ máa ti máa jẹ̀bi. Ẹ máa wá máa wòra yín bí ọ̀dẹ̀ pé kí ló ṣẹlẹ̀, evidence yín lọ́wọ́ yín. Nǹkan tó ń pè ní gang related bullshit tó ń ṣẹlẹ̀ nínú Justice for Mohbad nìyẹn.
Mohbad.
And why me o, I no go face them. Àwọn náà ló ń fẹnu wọn kà. I understand, because plan wọn nìyẹn. They want to bring the beast out of you. Táwọn èèyàn máa wò yín bí nuisance pé ìyá yẹn ti ìyá yẹn ti lẹ́nu pé ah, ọ̀rọ̀ yóò ti pọ̀ jù náà.
Tí ò dáa.
Ṣèbí Chike nìyẹn tó bá ìyàwó èèyàn sùn tó fi divorce. Kí ni different Chike pẹ̀lú àlàyé tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí?
Ẹ get? But Chike, àwọn èèyàn praise Chike because àwọn kan believe pé tí Chike bá ṣubú, àwọn ò ní róúnjẹ jẹ. Give away àbí ₦20, ₦10. Ẹ wò wọ́n kó tó di pọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa drag yín ṣọ́ọ̀ṣọ́. Ẹnì kò sọ pé òun máa gbé 2 million lẹ̀ sínú foundation wọn so that àwọn tó dẹ̀ gbọ́ 2 million, àwọn owó ní kókó.
Iṣẹ́ ní kókó.
Àwọn Leo, àwọn kìíní, wọ́n ní, "Ah, mi ò lè fi kinní lẹ̀ o. Even if they talk say kinní kan, me I no go fit leave am o. Kó tiẹ̀ máa wọnú iná gan lọ, kí Jésù máa sọ pé òun ló pa òun gan, èmi ò lè filẹ̀ o." Allegiance in a very crazy way. Kó fi lè mú Papariano sọ pé òun ò ṣí platform torí pé òun ò fẹ́ kó promote ọ̀rọ̀ Làgàtà. Ṣọ́rọ̀ ọ̀rọ̀ gidi ló ń sọ ń pẹ̀ ní àbọ̀rọ̀ burúkú? But ìgbà tó ń sọ̀rọ̀ Sẹ̀lẹ̀, ó ṣí platform, wọ́n lè sọ̀rọ̀ tiẹ̀, but headquarter yẹn ò headquarter nígbà tó dọ̀rọ̀ àwọn ibì kan. I understand.
That Leo wey me I sit down jejely, wey he come talk say disturbing children's school fees o, is Lagata paying o, and we and Lechi, we are going around saying we are paying it. I will say it again. We don't know any. The only wife we know is pregnant. She was pregnant at that time, and she just gave birth in January or February. So which school fees is that one? Only for us to find out now when Aduke played the show that Mommy Phoenix sent 200K to that wife that was the baby that, I mean, the lady that was pregnant. And this Leo only gave her 32K out of 200K. Your own matter to the cooler, sha.
Mommy Didi, Mommy Didi, look at Didamoshe that is typing profusely. If they say make e come platform now, e no go fit talk.
No, some people are not speakers now.
Really?
Me now, okay, if not that I'm someone that don't talk a lot now.
They yeah, Mommy Didi, Didi, Mommy Phoenix, mi ò kì í sọ̀rọ̀.
How many times do I come up? Maybe once in 2 months I come up and I don't talk much now.
People don't have people don't have opportunity to talk to me privately, but they know I carry something.
So
If they are opportune to listen to my message, maybe tó bá fi mí sí roster. Àwa nìkan kọ́ là ń preach. Many people preach. Maybe the time that we are saying the words of God, but we are guided in the words of God. A ní láti kọ ìta máa kọ sílẹ̀. Bible verse, it is within the hemisphere of the Bible. A lè sọ pé òwe Yorùbá sọ pé kinní kan, you understand? But in between, àwọn tó fẹ́ gbọ́rọ̀ wa, wọ́n ń gbọ́rọ̀ wa nígbà yẹn. I understand? But táwa náà bá fẹ́ manipulate àwọn èèyàn, a lè manipulate wọn tó máa dípọ̀ máa follow wa. But téèyàn bá ṣe nǹkan báyẹn tọ́lọ́run ò bá rán ẹ, wàá tẹ́. Because these are the people that God himself have created. Mummy, gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe sí yín yìí, Ọlọ́run ló lọ́ máa ṣe sí yín. Tọ́lọ́run bá sọ pé máa ṣe sí yín, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe náà.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí mi nìyí, wọ́n ò fi mí sí group kankan rí J4M because wọ́n mọ̀ pé, ah, táwọn bá fi bọ̀bọ́ yẹn sí group kan J4M, gbogbo àṣírí àwọn àwọn ò fi sí group kan.
Èmi kò máa reject ẹ̀mí lẹ́sẹ̀kẹsẹ̀, mi jẹ́ kéèyàn kankan kó mi anything group yẹn, mi ò really like ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ibẹ̀ lẹ máa ti máa rá àwọn tó máa sọ pé má worry, àwa la máa competition. Ẹni yẹn ó ti bú yín, bọ́ ẹni yẹn bú àwọn náà, wọ́n fẹ́ fi yín fight battle wọn ni. So, but for someone that understands the game, when they are calling your name, just leave them. Let them do that. Tó bá ti fìjà fọlọ́run jà, you will see the reward. Ẹ wo irú tó ṣe Gurexi. Ìgbà tí Gurexi kó tó di pé ó l'accident, Gurexi has been calling my name to show my face, send my address, send my everything. Tí nǹkan bá ṣe mí since March 2024. Ó dẹ̀ l'accident in November 2024. So tó bá yẹ pé èmi náà ti wá fi address mi lẹ̀ waywardly, bóyá obìnrin kan mú address mi, kinní kan wá ṣèkà fún mi, people will say sorry náà ni. But ìtọ́lọ́run fúnra rẹ̀ tí mo fìjà yẹn lẹ̀ fọ́lọ́run, I've never looked for anybody for my life. Nǹkan tọ́lọ́run bá ti lè solve, mo máa ń believe pé kò ní gbé wá síwájú mi. Hence I believe in this justice. Bóyá àwọn tó ń bá wa jà ńgbà yẹn, a lè gbàgbé. Mo fẹ́ gbàgbé Gurexi ni? Mi lè gbàgbé Gurexi, mi lè gbàgbé Lagata, mi lè gbàgbé àwọn tí mi ò ṣẹ̀ that just turned me to their enemies. Maybe because I was saying the truth. But today, look at them. Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn àbí ẹrù petition àbí ẹrù ẹ̀wọ̀n, òun ni yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ìgbà tó ń sọ̀rọ̀ Arífá, ìgbà tó ń sọ̀rọ̀ Tárífà àti Làgàtà ń sọ pé wọ́n máa deport ẹ̀, wọ́n máa wá sọ fún public pé ẹ kinní kan kinní kan, àbí táwọn kan pè mí pé ṣọ́ deport ẹ̀. Àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ ń gbogbo wọn o. I could have fall to their victim and say, oh, if I see 4 million, if I see 5 million, I can collect the money from them, collect the money from any means or do anything, take it from my own pocket. Owó ni, èmi náà ń wówó. But you can't do all those evil things, those dirty things, or join games. Ìgbà tó lọ́run ò deport, nígbà mi fi máa sọ pé mo fẹ́ deport ara mi torí owó. Ìgbà tó dẹ̀ sọ gbogbo story yẹn, lẹ́ńchì náà máa kọ́ wò pé, ah, ṣé the same Sele wey e dey the same Sele wey e dey talk?
So Kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀? Mo ní kí ló ṣẹlẹ̀, kò yé mi. Mo ní tí wàá jẹ́ pé tó súnmọ́ ẹ ló mà tún sọ̀rọ̀ yìí, mà ó sú mi o.
Ẹ tó jẹ́ kó máa pe video call lẹ́ńchì. Ìgbà tí mo arrive ní Naija, mo sọ fún lady yẹn pé I dey come back so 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 time. You understand? Ó mọ̀ lórí ẹ̀ already, ó mọ̀.
No, I knew now.
Bukky Jesse náà.
Actually, you said you were coming to do something and sort some things out. I knew those times now.
You understand? Mo wá wò pé ah ah, but àwọn tó wá ń backdate ẹ̀ fún mi pé gbogbo time tí Mohbad kú yẹn gan, èmi gan ti wà lé, mo wà lé, àjọ wà níbi tí Mohbad ti kú ni.
Yeah, so
Ìgbà tó tún yá, àwọn kan tún gbé story jáde, wọ́n ní èmi àti Wùnmí, picture èmi àti Wùnmí leléyìí. And all of their popular blogs that knows the face of Sele SA, they carry am. Me, I see am as identifying their self as evil people because the informations they were carrying were false and narratives. So in between, èmi ò l'organization, mi ì ṣe ọmọ ẹgbẹ́ kankan. Jésù ni mí, ọmọ Jésù ni mí, ọmọ kápẹ́ńtà. Mi ilẹ̀ tó bá tẹ̀yàn bá ṣẹ̀ mí nísìnyìí, mi ní bẹ́ẹ̀ jà, màá fi ẹ́ lẹ̀ fún Jésù ni. Ṣe bó ti wọ Ọlọ́run ló máa ṣe dá sẹ̀ríà fún ẹ. Tó bá wá ń dá sẹ̀ríà fún ẹ, o ò lè expect kí n máa pity ẹ now. When Gurexi had an accident, I was just like, yeah, those were things that you deserve because at the end of the day, why did you take that man from Brekete when you could not give him a better way? You removed him from the place he was supposed to get because you know. Why must you be the Judas Iscariot? So those are the punishment for a Judas Iscariot and the bad people. Èèyàn burúkú ò ń kú, ẹni re ló ń lọ. Àbẹ́ gbọ́ bí tó ti ṣòkú tó ní èèyàn burúkú ni ẹni yẹn ni. No, ẹni re ló lọ. Àwọn èèyàn burúkú la wà nú ayé tá a wà báyìí. Àwa la ṣì wà bí yìí. God is waiting for us to give our life to Christ. Give your life to Christ. Give your life to Christ. There is no joy in you dying with the evil wey dey your voice notes, all your plan, all your meditation, all your medication, all of everything, every evil thing.
And it's the same thing.
Èṣù gan ò tí.
See, it's the same karma that is dealing with him now. When those victims came to your platform, then Binti's platform, he slammed Binti in jail for one month. Binti was in jail for a month. So when Binti came out and they said, yeah, so when they said, okay, oh, Binti, here is something we want you to do for us, the guy jumped at it.
My sister, he would have put us to there.
And even after then, they still came out mocking him that, oh, Binti don't have evidence. And not only that, this Lagata went to Isolo and he said to Binti's landlord, if you don't kick this guy out, we're going to burn your house, we're going to burn your shop. The guy had no choice than to say, Binti, you have to go. That guy ran. Some females around Lagata that turned themselves to hooligans. And like, me, I always say it when I'm facing one person, I only face that person.
I don't look at anybody else. You insult me, you curse me. I don't see where you're. I don't bother to look at it because nothing is going to stop me from conking him on the head. And then I saw Leo, Katie Fashion, Loretta. They were saying, "Oh, Binti, you that you ran to Ibadan. We know where you ran to." And I was just looking like, are you people Abiyamo? How can you deprive a guy of his livelihood, of his home? And not only are you mocking him, you're now saying where he ran to, you're going to come there. Still threatening the guy. I just folded hand. I was just looking at everything. KD even went to some platform typing there. Oh, swearing and cursing and typing. The mom cursed Binti out that they don't have evidence.
Didi, that's why I can't defend anybody.
Now this guy, this guy went to get a private investigator to show them the evidence that they wanted. Linked up with Binti again. Now people are coming out to drag Binti. People are, oh, it's me and it's Didi and it's Lenchi. I was just looking at all of them. Light on.
Àwọn wèrè. Àwọn wèrè.
Say what woman to woman, woman to woman.
Eh, but Didi, none of them is apologizing at this time.
And now that easy going, they've all come and say it's them.
That's the problem.
No, I'm not ready yet. When I'm ready, to come and let àwọn tó bú mi o.
They're all quiet now.
When I
Even engineer, oh, I'm disappointed. Easygoing spoke. So you want us to carry the flack?
Ta ló ń jẹ́ engineer yẹn gan-an? Who be that engineer?
No, those people, Lenchi, those people are not
You want us to carry the flack for it?
Oh, ah man, you actually, I dey like this kind thing when I dey off.
Àwọn people yẹn ń ṣolóòótọ́ jàre.
Tí má ti ní off by,
Wọ́n ń ṣolóòótọ́.
I just see, I just took a week's break because if I did what was in my mind, if I did what was in my mind, it won't be funny,
ó jẹ́ mọ engineer yẹn. Àwọn idiots, àwọn tí ò ní
Mama, na God dey direct your spirit.
oh. It won't be funny, oh.
Na why me and you connect be that.
It won't be funny, oh.
Na God dey connect, direct your ways. Ẹni tọ́lọ́run ò bá lè bá sọ̀rọ̀ ò lè sílẹ̀ around me.
It won't be funny, oh. Because people just think everybody's like God created us like equally, but at the same time, we all have different strengths and capabilities, you know. I just had to like hold it.
Lenchi,
I just had to like zip my tongue, you know.
Lenchi, the
Kéde fashion matter e happen with it. Okay, Làgàtà ń jẹ woman yẹn. Okay, ó involve pé wọ́n pọ̀ wọlé.
Woman yẹn tún yáwó lọ́wọ́ easy going.
Ó tún yáwọ́ lọ́wọ́ èèyàn.
That was what happened.
Ah ah.
And now, when I said it, I said, Shebi, I'd even forgotten everything. That Shebi was like maybe like they said she was saying some things, and Lenchi now said, yeah, it's true. I borrowed money from him, and he was concerned that, oh, she can't pay me back the money, and that's where the whole thing came from. And she was saying something like, oh, I can't leave Lagata no matter what, no matter what.
Ogun yẹn ń ṣiṣẹ́ ńgbà yẹn ni now.
And that's why they said, okay, oh, it's juju.
Igba plus igba is equal to juju.
They have to come out. Because I was still saying, why you people, why do you have to come out?
Igba plus igba is equal to juju.
I have the receipt of the money she borrowed from Easygoing. I have the
You see?
Hey, hey, mommy,
Yéé!
Okay, now see, Mama,
Ẹ pàtó fún
mommy, mommy no have the receipt o.
the late
Mommy doesn't have the receipt. Ẹ jẹ́ mommy lẹ̀ o.
now wow.
Ẹ jọ̀ọ́, ẹ má drag mommy o, ẹ fi wọ́n lẹ̀.
Mommy, that was why. See, if I was if I was talking to you then, I would I would have been in your DM to say, oh,
Yo,
Ẹjọ́ drag káyé wọn bàjẹ́. The receipt is with me.
See, mommy, see, if I was
Hey, ẹ wo
àwọn ìyá ọba.
relating with you then, I would have been in your
gbogbo gbádùn yín jàre.
Ẹ jẹ́ àfọ̀rọ̀ yẹn lẹ̀.
DM to say, ah, they want to drag someone, oh, you people need to pray for the person. That's what me I was doing, oh, going to Mommy Monjola, all these people's platform to say, ah, please, oh, she she will need deliverance.
Mommy, Didi, let me go.
She will need deliverance because they said she's under juju.
Àwọn màlẹ́kà tún ti gbé wá. Àwọn màlẹ́kà tún ti gbé wá.
And they now deliberately pinned it on my own head.
Ẹ jẹ́ part two, please.
One with God, Lagata, KD fashion. They're now saying, oh, she wants to, maybe she wants to suicide or whatever. Akutukwe o.
Ìyá ọba, àwọn màlẹ́kà tún ti gbé wá o. Lẹ́ǹtì. Wọ́n ní kẹ́ ẹ gba Jésù, ẹ gba Jésù sáyé yín.
Sẹlẹ. Wọ́n bí ẹ kalẹ́ mà.
Good evening, ma. Good evening, ma.
Ẹ gba Jésù sáyé yín.
Tádìdì dùn.
Ẹ kálẹ̀ ìyá ọba ṣẹwà pa.
Wọ́n bí mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán ni o. Yes ma, ẹ kalẹ́ mà.
Kò sí wàhálà.
Mo ti ń lọ sílé báyìí.
Safe journey message, ma.
Ok, ìyá ọba tó wà l'Amẹ́ríkà nìyí. Àwọn UK gang wá ń bá yín jà. Ah, ọmọ, ó ga o. Ó ga o.
Lọ́run àwọn UK gang olórí burúkú, àwọn olóbò òyìnbó.
Lọ UK gang wèrè.
No, mommy, mommy, ẹ fi wọ́n lẹ̀.
Àwọn tó wà UK tó wà òkè, wọ́n ṣe èrè ni wọ́n ya wèrè, wọ́n
Oh,
Àwọn oní benefit dédé
mad.
àyà tó dẹ̀ sí mi.
àtobìnrin àtọkùnrin wọn, àwọn olóṣì.
Ara ń ta wọ́n, ẹ̀yin á máa sọ̀rọ̀ ẹ̀ ní jẹ́ kéèyàn sọ̀rọ̀. Orí yín burú, ẹ ṣe èrè.
Dédé owó táwọn obìnrin yẹn ń pa òun náà fi ń sponsor Làgàtà ń bẹ̀.
Oh my God.
And that checkpoint soldier will now come out, was now lying.
Oh my God.
Eh, Didi told me she's gonna bring this one down, bring that one down.
Oh my God.
And I'm thinking, who the fuck are they?
You got
If I don't talk to you,
Didi,
Dídì wà ní ó gbé picture tèmi, ó ní ẹ wò ẹ wò yẹ ọba ó kílìpù tẹ̀tẹ̀
Didi, you know you are in UK.
if I don't talk to you at this
ibi tọ́mọ mẹ́rin jáde lára mi
Didi, you are in UK
stage in
mo lò tí ò tí ì
please.
justice for Mohbad, I don't see
bímọ.
Me too, I'm in UK.
you. I don't see you.
Torí bí arúgbó ọjọ́ tá lárúgbó ní èmi àti ẹ FFB tá lárúgbó orí bó ṣe rí gbogbo ọyàn ẹ ló ti dà
Gbogbo wa, oh my God.
Ó
Ìyá ìyá
wálẹ̀.
wà ń bí yìí, ó wà ń bí yìí, ó ń wò wá látẹ̀.
ọba, ìyá ọba, ìyá ọba, ìyá ọba.
Gbogbo ọyàn ẹ ti dà wálẹ̀. Ṣe bọ́ èmi ti bímọ mẹ́rin náà.
Oh my God. Ẹ stop. Oh.
Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe rí, ẹ wo bó ṣe rí.
Mommy, Otitoma, mommy, don't
Olórí
Oh.
worry.
burúkú.
Don't worry, ma. Don't seriously, seriously.
Ìyá ọba,
No.
Kò ní jẹ́.
no.
Mommy, mommy, eh, eh. Mommy Yauba, you know what? The thing with Lagata's issue is that mommy, mommy Yauba, mommy Yauba, ṣé ń gbọ́ mi?
Ìyá ọba, inú mi ò dùn pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe o. Inú mi ò dùn báyìí o.
Nobody ló tẹ̀ dárúkọ FFB yẹn, ó fọ́nì.
No, mommy,
Nígbà tí ló lọ ṣe láì tó ń dárúkọ èèyàn
Ẹ má dárúkọ anybody ẹ jọ̀ọ́.
mommy, mommy Yauba.
for no reason.
No, listen to me, mommy Yauba.
But kò ń ṣèmi ló ń bá wí, ìyá ẹ̀ ló ń
Yes.
Ẹ má
bá wí.
Mommy, Oba-
Ọmọ yẹn
ṣe bẹ́ẹ̀, no,
mommy, oh,
níwọ̀nba tí mi dárúkọ
rárá.
Ejo, Ejo, please, please, Ejo, listen, please.
ẹ̀.
You know, I keep saying it that when you're focused on one person, focus on that one person.
Ah, ọmọ justice ti ń gbóná gan o, Jesus. Eish.
Cherry, that Lagata is the only person you should focus on. Ignore Aruoja. Focus on Lagata only. He would always go and recruit people. Some via blackmail. Some it will just say, okay, oh, they're dragging me. I haven't done nothing wrong. Some of them is blackmailing them to pushing them out to do things that they wouldn't willingly, they wouldn't do normally. That's why you need to focus on him only. Focus on him only. I've been dragged like over the years, but I have never responded to any one of them.
Exactly, Didi Drew. That was what I said to Yoba, to ignore them.
I have never
Ìyá ọba,
That ó ń ṣe àwọn lèèyàn bá lọ́rọ̀
responded to any one of them.
mummy ẹ̀ jẹ́ kí mo dẹ̀ fẹ́ preach ni o.
but
Aim. Focus on that person alone.
Àwọn màlẹ́kà yẹn gbé wá.
Focus on that person alone. The rest is Aruoja. Focus on that person alone.
Àwọn màlẹ́kà yẹn náà ló sọ fún Mohbad pé hallelujah méje.
Because he's the one instigating everything. He's the one instigating everything. He will go around saying he doesn't inherit people's enemies, but he will now be pushing people into the fire, pushing people to go and fight for him.
But Didi, but Didi, the only way, the only way, the only way we can,
He doesn't want to get himself dirty. He will push people into the mud. So you keep on going for him. Hold him by the jugular. Don't let him go. Hold him only. You will, a thousand people will drag you.
yes, and all of not not all of those.
Ignore them. Don't even look at their comments. Don't even look at their comments at all. Just face him only. Because he's the one that needs to be, he's the one that needs it.
Didi, you see the reason why I'm always being very, very careful with J4M is I know there are some people in this movement that want my head to knock another person's head. And if you bring those kind formats come my front, you know, go feel knack. You understand? Many people on this movement, they have a clean heart, a good heart, until they met the devil. You understand? And being seen with the devil, you don't have to kiss the devil, you don't have to touch the devil before those that have seen you with the devil will call you a devil. And that is what is happening. But now, as somebody that understands God Himself, I don't want to put anybody in the place of we are all sinners, we sin differently. There is manipulators, there are witches, there are sorcerers left and right that try to control people. When I see people in situations that I believe, the fact that I've believed that yes, something is wrong, I don't judge them because tó ṣe rí mo lè má rí bẹ́ẹ̀. Tí n bá wá ń judge wọn, ó lè wá hard fún wọn. Just like Yorùbá we talk, sí tẹ́ bá fọwọ́ ọ̀tún bá ọmọ wí, ẹ máa fi tòsì. Kò ṣe pé kò séèyàn ta tó lè fi ọwọ́ mi, ọwọ́ ọ̀tún mi fi fà á mọ́ra. But Yorùbá ní, àwọn ọlọ́gbọ́n láàrin Yorùbá ní ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì yẹn náà ló máa ṣiṣẹ́ yẹn papọ̀. You understand? Hence, I will not drag. If someone came out to say that I'm something, I'm this, I'm that, I did not say anything. No be say I no fit even do 3 hours show to show the chat between me and the person and try to remove myself or show the things that made me to be whosoever those people saw me as. You understand? But in between, a máa ń dúró ni because tá a bá dúró, tá a bá kánjú sọ pé tígbẹ́ ṣe ń gbọ̀nyàn lèèyàn ṣe máa ṣídìí, ìdí lè ya o.
You understand? But ẹ máa dúró kí ìgbẹ́ yẹn lọ jáde díẹ̀ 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 díẹ̀. It go come out, the shit. It will come out slowly with patience. You go even romance the shit. Á wá jáde. Tó bá wá jáde tán, ìkanra tẹ́ máa fi flush ẹ̀ làwọn máa fi mọ̀ pé kíní yìí ṣe nǹkan burúkú sí yín. But if you look at it, say, ah, tó ṣe wà nínú ìgbẹ́ inú ìkíní yẹn pé, ah, iṣó mi kíní kan ń rún kíní kan kíní kan, mo fẹ́ yọ, you can hurt yourself. And that is why I'm always very, very careful for everyone around me not to hurt their self, because ìyá àyàn gan ò lè gbéyàn wọnú nǹkan àwọn kinní yìí, because you are a target. As long as Mohbad is a target, you are also a target. As a man, a woman is your target. As a woman, a man is your target. Wake up. Don't let anybody use you. You're making money, you're sweating hard, you're working hard. They can be your referral, but they are not your connection. God is your connection. Your good is your connection. Don't let anybody hold you hostage for being better in life. And that's why I'm saying all of these ladies that we are talking about, so far so good. I see them like, ṣebí ẹnìkan mú mọ̀, ṣebí èmi náà mọ̀ pé ẹnìkan benefit ẹ̀ wọ́n ń gbowó. Gbàtọ́ dẹ̀ jáde sọ pé mo gbá wọn, kí ni mo fẹ́ sọ? Mi lè sọ anything, mi lè sọ anything. Kò sẹ́ni tó wà ní UK tó níwèé tí ò gbowó. You understand? Normal thing ni. So, but in between, tó bá ti di ojú ìjà báyìí, you got to be very careful. Kòkòrò tó ń jẹ̀fọ́ máa ń wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀fọ́, tẹ́fọ́ ò dẹ̀ ní mọ̀. Tó yẹ pé omi ẹ̀fọ́ náà ló ń mu, ẹ̀fọ́ ló ń ṣomi fún mu tí kòkòrò yẹn fi ń grow. So, just like Didi said, the main root of all of these things is because you have been seen with the devil. Everybody that is calling this person a bad person, this person, this lady a bad person, this lady is, and mommy, mommy, FFB normally ò lè jáde wá máa bú yín tí ó máa ṣe pé torí J4M or anything. Ẹ̀yin náà ò dẹ̀ lè jáde sọ pé ẹ fẹ́ wá máa bú FFB anyhow tí ó máa ṣe pé torí J4M. Now, as mommy tẹ́ jẹ́, FFB is not, she's not 30, she's not, she's an adult, elderly person as well. All these things are women matter. Ọkùnrin kò kàn lè dàgbà kó ga kó sọ pé òun fẹ́ wà láàrin gbogbo àyín obìnrin yìí. You these women, find a way to make sure you remove the hand of this manipulator from you people. Enough of all of these games. Ọkùnrin tí ò bá ti lè wá justice fún Mohbad ò deserve láti wà láàrin ẹ̀yin ìyá yìí, because justice ló jẹ́ kẹ́yìn ìyá yìí. Mummy mi mọ̀ bí nǹkan tí mò ń sọ, mi mọ̀ bóyá ẹ understand kínní yìí.
No, it's clear.
Understand.
It's clear. It's clear.
The fact is, for these people to come closer to you, na justice. Tó bá yẹ pé tẹ́lí wọn need the justice, ṣé ẹ fẹ́ pàdé àwọn people ìsọpẹ́ ẹ fẹ́ mọ̀ wọ́n ni? Ṣé tí n bá rí yín lójú títì, bóyá omi yàsí mímọ́ lẹ fẹ́ ṣe, a máa ṣọmi yàsí mímọ́ àṣàdúrà, ẹ ti lọ́n ti yín nìyẹn, ẹ ṣọpẹ́, ẹ ṣọpẹ́. You understand? But if dramas are happening and you are seeing it and it's affecting mental health, you got to be careful. Tó ṣe máa ń pààyàn jù báyẹn lọ. Ẹ máa ti mọ̀, just like I said, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ṣe nǹkan tó ju ẹ̀mí wọn lọ. Òótọ́, wọ́n ti gbowó tó ju ẹ̀mí wọn lọ, wọ́n ti rán wọn iṣẹ́ tó ju ẹ̀mí wọn lọ. Wọ́n dẹ̀ ń jẹ́ṣẹ́ yẹn ní lódìlódì. Èèyàn tẹ́ ẹ̀ ṣẹ̀ rárá tó sọ pé, à, ìwọ ṣèbí mo fún ẹ lówó lánàá, ṣé torí kí mo wá fún mi lówó lánàá? Ṣèbọ̀ Ọlọ́run láláàánú, ṣé mi ìdúpẹ́ lọ́wọ́ ẹ ni? But receipt tó fi fún ẹ lówó, wọ́n tọ́jú ẹ̀ dání pé tó bá ti drag àwọn. So wetin you wan do? Person give you ₦100 yesterday, you look at am say, ah, ẹni yìí love ẹ, ó believe náà rẹ pé you will be something to next tomorrow. Don't let me say tomorrow. You might not make it tomorrow, but you make it next tomorrow. But ẹni yẹn, owó tó fún ẹ lánàá, ó fi ń di today dání, ó ń di ẹ̀ mú today pé ṣe bóun fún ẹ lówó, ṣe bó béèrè kinní kan lọ́wọ́ ẹ. From there, ó ti di blackmail, o ò lè sọ̀rọ̀ sí anyhow. Nǹkan tá a dẹ̀ rí inú justice nìyẹn, kọ́ máa sọ pé ẹni tó ń dóyàwó èèyàn. Èmi ò dóyàwó èèyàn, mi ì dẹ̀ tó sì yàwó èèyàn. Àìmọye many many ladies tó ti ta sí wa nù platforms lóríṣiríṣi. Even ìgbà tó ń drag nígbà yẹn, mo mọ àwọn obìnrin tó sọ pé ó yá, bring account ká fẹ́ nìyẹn lówó. Owó tó sọ pé ó gbà yìí, You understand? But in between, I understand the fact that téṣù bá ń lòyàn lọ́wọ́, ẹni yẹn ò lè understand ẹ̀. Mi dẹ̀ ní wà nínú record of your evil or bad. I will try to advise you. Tí n bá ti advise ẹ, tí n bá rí i pé o ò gbọ́, I will leave you to learn a new thing. New thing yẹn dẹ̀ lè jẹ́ betrayal. Bí yóò mọ̀ pé àwọn èèyàn máa ń betray èèyàn. Adìyẹ, wọ́n máa sọ pé adìyẹ ò kí ń jẹ̀ fún ara wọn. Àwọn èèyàn máa ń jẹ̀ fún ara wọn. Yorùbá máa ní wàá jẹ́ èèyàn.
Àwọn obìnrin Mo sọ̀rọ̀ o, mo fowó àtọmọ di eyín lẹ́nu sẹ̀lẹ̀. Àwọn obìnrin ló tiẹ̀ worst jù.
Yes, ma.
This same lady called FFB, ó ti send the music sí mi rí pé kó bá òun kí mọ́mì ẹ̀. I have it. Ṣé you understand? So sad because mi mọ bí sí nǹkan, mi mọ nǹkan tó fẹ́ dè mí pẹ̀lú ẹ̀pọ̀, mi mọ nǹkan tó fẹ́ fà á. If tí àwọn ò bá lọ jókòó sílé ọlọ́jà kankan máa bú mi ń bẹ̀ tán fi record wọn wá fún mi tí mo fi ní lọ́wọ́ láti wá play ẹ̀ láàárọ̀ ẹ̀ very early yesterday, excuse me, very early this morning, torí ilẹ̀ ló ṣìṣù lọ́dọ̀ wa, kò tí ì bọ́ sòrò. Báwo lèmi ṣe máa wá bọ́ síta láti wá bá wọn sọ̀rọ̀ yìí pé kán stop nonsense tí wọ́n ń ṣe, 'cause mi ní allow wọn láti continue láti máa bully kan rò pé máa dákẹ́, kò possible. Mo ti sọ yẹn fún wọn. Ẹni was àwọn tó ń jọ dúró sórí ọlọ́jà yẹn, ọlọ́jà yẹn ló wá wá sọ́dọ̀ wa tó wá bá wa sọ̀rọ̀ ni mo wá ní pé kò rí bẹ́ẹ̀. Mo wá ní I have the recording. Mo ṣe bẹ̀rẹ̀ sí play ẹ̀ nìyẹn. Ẹni ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo ráwọn èèyàn tó máa ń type ẹ̀ pé FFB kan ó tan láìfò ń bú mi. Mò ń wò pé for what? 'Cause number one, kò sí níbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, kò sí lè tó kàn bẹ́ẹ̀. And that's why mo sọ pé whoever nínú wọn tó bá ti jókòó tó ń bú ẹgbẹ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀, kò ń ṣèmi. Kò sírú ọmọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, wọn máa rán wọn padà sílé.
Mummy, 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 mummy,
Ó ní mi ò ṣe dá mo ṣe sọ fún ìyọba pé kó má dá lady yẹn lóhùn because kò ṣara ọ̀rọ̀ distraction ló máa bọ́ sí. Thank you so much.
mummy, Mummy, ṣe mọ mummy FFB ẹ tí mo mọ̀ ní Alẹ́ṣinlọ́yẹ́ ni wọ́n. Ẹ get blessed memories, she's a good person. FFB tẹ́ ń sọ yìí náà, good person náà ni wọ́n. But kọ́lọ̀ má jẹ́ ká kí, just like I said, nǹkan tó ju agbára wa lọ. FFB ò ṣáà jáde ìjẹta sọ pé àwọn fẹ́ bu yín. Kò jáde lánàá náà. Ẹ ṣáà ti mọ́ra for like 2 years. Tí ó bá nídìí, I understand. But in between, these are tests of adults, matured people, kids. Ẹ jẹ́ tó wá di ọ̀rọ̀ tí ẹnìkan náà máa ń sọ, charlatans. This is time for you to prove if you are an adult that have the fear of God or fear of Allah, because ọjọ́ ogun là ń mọ̀ rẹ̀. Now, gbogbo àwọn ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀yin náà lẹ́ ń sọ yìí pé ìjẹrin ìjarun ẹni yóò wá bú yín, ìjẹrin ẹni yóò bú yín, àná ẹni yóò bú yín, but one way or the other, ẹ̀yin kò dárúkọ ẹni yìí. Ẹ get? But the only way tá a ṣe lè make the best out of situations like this is for us to settle it. Ẹ get? Obìnrin ni yín. FFB tẹ́ ń sọ yìí kò ń ṣèyàn tó lágbájá. Even the life wey you talk say she open for you today, I just dey laugh because àwọn obìnrin kan wà tó lágbájá ẹ̀, wọ́n ò lágbájá ẹ̀. They are into their day to day life, but ọ̀rọ̀ ti sún wọn kan ògiri. Mummy, ṣe mọ̀ pé àwọn ẹ̀kọ́ máa wà ní platform tó máa sọ̀rọ̀ ńgbà míì tó máa lọ trigger wàhálà wá tó dẹ̀ máa sọ. Ok, ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin platform mi tó ní tó bá yẹ pé torí Liam lọ ṣe pa Mohbad. Mummy, ẹ wo time tá a wà yìí, time yìí lọ sọ ní December 22nd, 2023. Mo ti sùn lọ sórí platform, ṣèbí bíntín ti sùn lọ nísìnyìí.
It was Ayat and
God protection and all those people.
Otijabo. Ayat and God's protection. Yeah.
I slept off. Wọ́n dẹ̀ ṣépè lórí platform tèmi, èmi dẹ̀ jí láàárọ̀, orúkọ mi ti wà nù petition. I understand ma.
I was in I was in comment section. Wow.
Orúkọ mi ti wà nù petition.
Wow, really?
I understand. Mi ì ṣe pé for anybody, èmi náà bímọ tèmi. I understand.
It was his platform.
Mi ì ṣe pé, mi ì sọ anything.
I used to follow Sele o, 'cause it was it was because of him ni mo ṣe máa ń wo group wọn gbà yẹn tí mo ṣe mọ gbogbo group wọn lọ sí Ayat.
Ẹ get?
But the moment accountability tó di ọ̀rọ̀ bàbá báyìí, mo ya sá kúrò ń bẹ̀ pé no, ẹ lè máa bú bàbá yìí. That was bí mo ṣe kúrò bẹ́ẹ̀ di lọ́la.
Ẹ mọ́mì, àwọn tó Ẹ wá wò nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo time táwọn bú mi pẹ̀lú accountability yẹn. Tí n bá jáde tí mò ń sọ pé mo fẹ́ máa attack àwọn people yẹn, ṣe mọ̀ pé ẹ̀yin náà máa ti mọ̀ mí again, ẹ máa tún mọ̀ mí mọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ lénìí lè máa wá dún létí yín dáadáa because ẹ máa mọ̀ pé ah, mo ti sọ kátàkátà, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù nígbà yẹn. But ọ̀rọ̀ tí mò ń sọ lénìí yìí, they have a lot of words, few points tẹ́ ẹ lè dì mú nú ẹ̀. Accountability tẹ́ ẹ̀ ń sọ gbà yẹn, mi ìbílẹ̀ accountability lọ́wọ́ bàbá Mohbad, ọwọ́ Arífá tó gba owó bail Prime Boy
The case, the whole case.
Lèmi béèrè lọ́wọ́ wọn. Mo dẹ̀ ní accountability yìí o, we need it in J4M, pé owó tó gbà fún Prime Boy, tó bá lé owó tí Prime Boy need, balance tó kù, kó lọ tọ́jú ẹ̀ pamọ́ for justice for Mohbad.
Lọ tọ́jú ẹ̀ pamọ́.
But àwọn tó ń benefit inú kinní yẹn gbà yẹn, tó fẹ́ kó owó yẹn jẹ, wọ́n attack mi.
Àpapín.
The same thing tó ṣe fún Spending. Mo dẹ̀ ń sọ pé tí ò bá ṣe torí justice for Mohbad, èmi ò lè mọ àwọn people yìí, àwọn ò lè mọ̀ wọ́n, gbogbo ò lè dáwó fún wọn tó máa gbé torí Mohbad. So owó tó bá kù, wáì tá a fi lè tọ́jú ẹ̀ pamọ́ ká fi ṣe the next thing. Bọ́ àwọn olè yẹn ní àwọn public o ṣẹlẹ̀ ó ètà wọn, ó envy àwọn, ó ń jealous àwọn. Ṣẹlẹ̀ ò lógo.
Because owó tó bá ti gbà, wọ́n fẹ́ máa ná, wọ́n fẹ́ máa ná.
Yeah, they are sharing it. Yeah, from day one.
And I saw that as something that can destroy the whole of effort of all of us. Ṣebí 4 months after náà ló lọ fún bàbá náà ní Access and Wema Bank pẹ̀lú GoFundMe. Ìgbà tí Brekete ń béèrè question lọ́wọ́ bàbá, ẹ rí anybody wọn tó sọ anything? Ṣé anybody ṣe pím pípọ́n mọ̀? Ṣé anybody ṣe pím pípọ́n mọ̀ pa GoFundMe àbí owó tó wọnú bàbá yẹn?
They kept they stayed back and pushed Baba forward.
They left only him with his head.
Forward.
Gbogbo wa la mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn níjọ́ yẹn ni ò jẹ́ kí Brekete kó trust bàbá yẹn mọ́.
It would have happened. Yeah, we saw it from day one. We saw it.
Integrity ni ọ̀rọ̀ owó, and they wanted to destroy baba's integrity, hence they planted all of these people around them. Kéèyàn tó máa fún àwọn kan wà tó fún bàbá yẹn ní lion tó pọ̀, because wọ́n mọ̀ pé Làgàtà náà ló máa bá bàbá yẹn gba owó ẹ̀, àwọn máa gbowó lion wọn padà. Game tó máa ń play pẹ̀lú àwọn Pella tó máa fún àwọn Pella ní 700 lions, percentage wọn padà wá sọ́wọ́ wọn. Wọ́n kàn wọ́n ní management tó ń gba gbogbo ẹ̀. Pella have said it now that they are using them for money laundry. He said it. You understand?
With stolen credit cards and stuff.
We stolen, wọ́n máa jí account ni, wọ́n máa wá ṣe third party card. Card yẹn ló máa fi wá load Bitcoin.
They'll say Stolo, Stolo Ashekere.
Wọ́n dẹ̀ ní BIN, they have their bank identification number tó máa ń wá. So mo fẹ́ kọ́ máa gbọ́ ni kọ́ lè mọ̀ pé yàrá yà àwọn mọ̀ gbogbo àmọ́ gbogbo kinní yìí pátápátá pátápátá.
Ó ti ń break it down, ó ti ń break it down.
You understand? Wọ́n ní irú káàdì tó fi ń ṣe gbogbo ẹ̀, wọ́n ní báǹkì tó ń lò, wọ́n máa jí owó, wọ́n máa load ẹ̀ síbẹ̀.
Indian hackers. They pay Indian hackers like 50 pounds.
You get?
They will give them like 50 different credit cards belonging to different people, and they'll just start going for it to see which one has money.
And that is
So to rinse the money,
Didi, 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 it's not about which one has money. Let me clarify it again. They are going to from a stolen place. Àwọn people yìí ní reservoir of big. Ṣáà níbi táwọn Naija ti ń kọ gbogbo àwọn fake check tó máa ń kọ.
I know.
Billions are there. The money is there.
I know, so some people maybe their credit card they only have 10 pounds on it, so they won't get more money on that.
Wọ́n kàn lè wọnú ilé owó.
But some people they just got a new credit card with $10,000, so
They will fund it. They will fund it. They will collect the credit. Wọ́n máa fi load the gift.
cash advance.
And they will load the gift $20,000. They will come and give you 1 million coins. They know that tó bá yẹ 30,000, ₦30 million ní 15 million títí wọ́n nú ẹ̀. Owó tó lè cash out pẹ̀lú orúkọ wọn.
20% is what the receiver gets.
I understand that is the game on TikTok because Mommy Phoenix, Didi Drew, let me ask you a simple question.
20%.
Wherever you have the work that you are doing, can you make $10,000? You want to give somebody $10,000 and you'll be using a platform that will remove 50% Pé mo love èèyàn, mo dẹ̀ fẹ́, mo love ẹ, mo fẹ́ ṣàánú ẹ. Ṣé màá wá sọ pé TikTok mo fẹ́ fi fún ẹ lówó ni? Because TikTok máa gba 50% nínú owó tí mo fẹ́ fún ẹ. Owó yẹn ò lè, kò ní yì mọ́. Owó tí mo làágùn fún dẹ̀ ni. Why mo fẹ́ fún TikTok tí mo lè béèrè account ẹ pé ó yá, fún mi l'account ẹ kí n sanwó yẹn directly, kí n declare fún báǹkì mi pé I am giving him a gift? But they prefer to use TikTok as the gift medium. And you will see them, they will do 2 million. They can do anything, anything that you want them to do. You understand? Wọ́n máa fi coin yẹn. Mummy, ibi tó crazy dé, wọ́n ti ń lòdì àwọn people yẹn ní daily limit. Wọ́n máa fi game wọn sí 12, 15 days from now. From today, wọ́n á ti máa lòdì 10,000, 10,000 daily limit yẹn. Wọ́n á wá challenge yín sí game. Tí wọ́n bá ti challenge yín sí game, ẹ ẹ̀ lè win ní wọn. Ẹ ẹ̀ láwọn ní ọmọ olódù lára dì yín. Ẹ ẹ̀ ní owó àwọn tó ń làágùn, àwọn èèyàn tó love yín ni. Àwọn ni, àwọn ló máa ra gift fẹ́yìn. Bella sọ gbogbo nǹkan tá à ń sọ yìí now. He said it with Jarvis when they had relationship issues that the people that were giving that lady. Thank you, Damoshe. Nǹkan tí mò ń sọ gangan Damoshe kọ yìí.
Ìdààmú ṣe sọ ń sàlẹ̀.
Mummy, gbogbo àwọn kinní yẹn kò ṣe pé àwa náà lè connect. Táwọn people yẹn bá ṣe tán, wọ́n máa ń dúpẹ́ pé Olúwa ó ṣe o. So a mọ gbogbo nǹkan tó ń ṣe, a mọ gbogbo idán tó ń ṣe. Orúkọ rere tiwa ó jẹ́ ká prefer ká wà níbi tá a wà than ká lọ máa tẹ̀sẹ̀ bọ nǹkan míì ni.
Ká wà bẹ́ẹ̀ ni orúkọ rere tó sàn ju fàdákà lọ.
No be say we no rugged or we crazy pass them. Àwa máa fi nǹkan yẹn ṣe oríṣiríṣi, but games tó ń play left and right, gbogbo àwọn kataefe, gbogbo àwọn kinní kan yẹn, àwọn organisation kan wọn ló ń ṣe é. Ẹ lọ sí online, kẹ́ Google gang, Nigerian gangs and their money laundry. You will see different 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 this thing. Ẹyọ kan tiẹ̀ wà. Let me leave it. Mo fẹ́ fún yín lórúkọ ìkànnì YouTube kẹ́ lọ wò ó. The way táwọn èèyàn ṣe ń ṣe fraud organization, wọ́n máa pera wọn ní cult group, but cult yẹn, wọ́n ní WhatsApp group of 500,000 people. Gbogbo wọn yahoo boys ni wọ́n. Nǹkan tẹ́nìkan ń ṣe personally, gbogbo wọn máa ṣe in an organized way. Eléyìí receptionist, eléyìí phone kinní kan, eléyìí toilet, eléyìí kinní kan. And mommy, don't forget, before these people became cultists, they have to be a university student.
Okay.
From being a student, the orientation comes. In Nigeria, the orientation will make you to face difficulties ahead. Difficulties yẹn, tó bá wà láàrin wọn, wọ́n máa bẹ́ẹ̀ solve ẹ̀, because most of àwọn tó ń drop out, àwọn tó ń repeat the class, àwọn tó ń dàgbà ń bẹ̀, àwọn professors, same university ló ti di professor. Most of all those people, they are ọ̀gá wọ̀kọ́ ṣàpàyàn ní at that time. But kò ń ṣe pé kó ṣe nǹkan burúkú, kó mọ́ kú sí ilé ara wọn lóòótẹ́, kó má cover ẹ̀ up láàrin ara wọn. They know pathologists that finish in their school. They know judge tó yẹ pé school náà lọ́jọ́ ṣe tán tó mọ̀yàn. One person know somebody to know somebody to know somebody. INEC chairman, they know am. He finish from school too. Sowore, they know am, and so on and so forth. See Very Dark Man. You no go university now. If I say he go university, you think say all of his things he's doing, he won't do it. He will do it for his own belly because òun náà ti jìyà, wọ́n ti kọ́kọ́ pa kó tó join ẹgbẹ́ wọn yẹn, so kò lè lójú àánú fún anybody. Hence, I'm saying all of these people that are hurting people on justice for Mohbad, they don't even pity their own kids. Wọ́n ò pity ọjọ́ ọ̀la tàwọn gan. Ìyàwó tó fẹ́ wọn dáràn, ọmọ tó bí látara wọn, Ọlọ́run nìkan ló lè jẹ́ kó ṣoríire because wọ́n ò pity ẹ̀. Tẹ bá ní kó ṣépè ní ìsìn, wọ́n máa ṣépè fún nǹkan tó ṣe willingly, intentionally. Á fọmọ yẹn ṣépè lé lórí. Ṣé èpè ńgbà míì ò kì í kò kì í jà ní ẹsẹ̀kẹsẹ̀, á dúró.
Á dúró díẹ̀ ńjọ́ lọ́jọ́ iwájú, ṣáwa máa wà ń bẹ̀ lọ́jọ́ iwájú ni. Ẹbí ti justice for Mohbad là ń rí yìí, táwọn èèyàn tẹ́mi sọ pé ẹ gbé bàbá yẹn kúrò justice nínú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní 2024, tó nírọ́ ni mò ń pa pé tẹ̀lé onígbó. Gbà tó di 2025 November, fúnra wọn lọ jáde pẹ̀lú ojú wọn báyìí tó ń ṣàlàyé. If you want me I play am for you, I go play am. I was in shock because báwo lọ́nà ṣe fẹ́ sọ pé yàn ò kì í ṣe nuisance tó ń pè yàn gbà yẹn dà ń pé kó fẹnu wọn kà. Mi ì bá wọn jà mọ́, èmi ò bá wọn jà. Àwọn àti Gurexi lọ jà àti Andy, àárín wọn ti túká. UAG, MAG, OAG, àwọn èèyàn tó yọ African TV ńgbà yẹn tó ní ká má ṣe foundation, àwọn wá ń ṣe foundation nísìn, wọ́n gbowó lọ́wọ́ gbogbo àgbáyé, but kò sí accountability. But ẹ lè bèrè accountability lọ bàbá tó sọ ọmọ nù tí ó pé kápẹ́ńtà ni ẹ lóun ló jí 200 million, but ààrí mọ́tò tó rà tó change. Mi lè rí 20 million kí n má change mọ́tò. Màá kọ́kọ́ change mọ́tò náà, màá change ilé, because màá believe pé àwọn kan wà tó máa step up. The man no change anything. In the way they smell na the same way they smell, sweet or bad is the same way. Bàbá yẹn ò ra perfume pẹ̀lú owó tẹ́ ẹ dá ní justice for Mohbad. Tábà sọ pé Paco Rabanne àbí Louis kinní kan ló rà as perfume or this or that, the way he was is the same way he is, but they sell he stole money. How? To do what? Wọ́n sọ pé bàbá yẹn ṣí fish pond, wọ́n ló ṣí church. Nǹkan tá a believe pé bàbá yẹn ní passion fún, wọ́n ló ṣí church, ó kọ́lé sékìtì, wọ́n tún nílé ẹ̀ jóná. Evidence dà? Wọ́n tún fọmọ kan sọ pé bàbá yẹn ṣe, ó fún ọmọ kan lóyún, ó fi 2 million ṣẹ́yún. Ẹni yẹn wà láàrin wa, kààrẹ evidence dọ́là. A dẹ̀ sọ pé à ń wá òótọ́, a dẹ̀ sọ pé àwọn ọ̀lùwà as weapon against that man. We were all used against him. Àwa tá a jára wa la jára wa kíákíákíá. Gbàtí VDM jára ẹ̀ torí WhatsApp group, ó ní, "I apologize to Baba Mohbad." Ṣáàjọ wà lórí TikTok tó fi apologize. Bàbá táwa lórí TikTok là ń bú bàbá. Tó wà clear ṣé why ti VDM at the same time tèmi gan lọ apologize pé bàbá, nǹkan tẹ́ ń fèsì iye mi gan ò lè fèsì kí n survive ẹ̀, màá ti ṣubú.
Easy.
Mummy, torí owó ló ṣe pa Mohbad. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Owó yẹn dẹ̀ ni kò ń ṣe Wùmí nìkan ló fẹ́ pín. Àwọn tẹ́ ń rí lórí TikTok tó di ìgbòlugi yìí, you understand? Gbogbo àwọn tẹ́ ń rí tó di ìgbòlugi yìí, they have a interest one way or the other, either personal interest or organizational interest. Bí pé kọ́ fún àwọn náà síbì kan lórí ilẹ̀ ṣe máa ra àwọn kan tó switch tó lọ ń bẹ Wùmí, ẹ̀ ń bẹ Wùmí pa ti rí justice or what? Ṣé Justice lè rí ni?
Ó ga, ó ga. Wow.
You understand? Because àwọn náà fẹ́ káwọn èèyàn wọ́n ti rí clearly pé ibi tátẹ́gùn fẹ́ sí nìyẹn, kátẹ́gùn yẹn náà lè fẹ́ sáwọn, kíyà má jẹ àwọn nílé ayé. Tàbá ṣáà lẹ́gbẹ́ lọ́run, àṣà máa lẹ́gbẹ́ láyé. They just want to belong.
Owó ẹ̀jẹ̀.
That's what I'm yes, that's kò tí mummy, kò ń ṣòwò yẹn, kò ń ṣòwò yẹn, wọ́n ò ní ìdówó yẹn. They are working hard, but àwọn tó ní ìdówó yẹn máa use wọn to accomplish their mission. Ẹ get? Gbogbo mi ò fi kí n fẹ́ sọ̀rọ̀ àrífà. Gbogbo time tó gbé àrífà yẹn, mummy, ẹ mọ̀ pé fake ọlọ́pàá wà Nàìjíríà tó máa bá yín ṣe game, wọ́n dẹ̀ ń kidnap àwọn èèyàn. Ọ̀rọ̀ àwọn àrífà yẹn, gbogbo àwọn kinní yẹn dàbí kidnap lójú mi ni. It's not real, it's a game. They know the game. Police were involved because why tàrífà? Okay, ká sọ kí ló fi gbé Veron, kí ló fi gbé Veron, kí ni Veron ṣe? All of a sudden, freedom of speech became something else. Wọ́n tún bàbá yẹn náà, wọ́n petition bàbá Mohbad. Àwọn tó wà lára bàbá Mohbad, wọ́n lọ sọ̀rọ̀ autopsy, wọ́n lè sọ̀rọ̀ petition pé ọba petition bàbá Mohbad o, but wọ́n lè sọ̀rọ̀ àrífà. Kárífà tó débi tó ti fẹ́ gbàtọ́ arrest àrífà, kárífà tó dé police station, àwọn kan máa ti dé police station yẹn tí gbogbo wa dẹ̀ rí ní orí social media, wọ́n ti débẹ̀.
Tá à ń yìn wọ́n pé kudos, kudos. Wọ́n ò tí ì l'accident gbà yẹn náà. A dẹ̀ ń gbàdúrà pé Ọlọ́run o, gbogbo àwọn tó ń da justice rú, fi wọ́n ṣẹ̀sín, pa wọ́n, jẹ́ kó ṣe báyìí, kọ́kọ́ ṣe báyìí, kó ṣe báyìí. At the same time náà ni Gurexi máa ń pariwo pé, "Ah, Sẹlẹ̀, gbójú jáde, kìíní kan tí bá rójú ẹ, tí bá mọ ibi tó wà, tí bá ṣe kìíní kan." At the end of the day, ṣé we can see all of it now? I understand? We can see all of it. At the end of the day, àwọn dà, àwọn gangan gangan dà? Ṣé ta bá lọ party tó ti ní kó máa ya fídíò ojú wa, ṣé wọ́n lè gbójú jáde ni? Ọlọ́run wá gbójú lọ́wọ́ wọn, àwọn èèyàn tún dáwó fún wọn. Àbẹ́rẹ́ pé àwọn èèyàn, Ọlọ́run gan ní láti máa wà careful tó ṣe máa wá fáwọn èèyàn lówó láyè yìí. Èèyàn, Ọlọ́run discipline èèyàn, kò fẹ́ pa á, kó má dàbí pé ó kàn ń pààyàn dànù. Kọ́sọ́ Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó repent. Tọ́lọ́run bá pa Gurexi 2024 yẹn, báwo ló ṣe fẹ́ wá confess ní 2025 pé òun lòún gbé bàbá kúrò ní Brekete pé yes? Báwo ló ṣe fẹ́ wá ṣe é? But àwọn wo náà ló pìtì ẹ̀?
Ṣé Gùrẹ́sì ti confess pé òun lòún gbé bàbá kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Mummy, màá play ẹ̀ fún yín, màá play ẹ̀ fún yín. I have all of it.
Mo miss rẹpẹtẹ o.
Kò ń ṣe pé ẹ miss time tí àwọn kinní yẹn ń jáde, wọ́n tún manipulate àwọn èèyàn. Gbogbo ẹ̀ ló wà because àwa ń dúró de ọjọ́ tọkọ̀ máa mú wa lójú títì tó máa fẹ́ fọwọ́ ọlá gbá wa lójú.
Lagata did it because Lagata told me.
Ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ sí àárín yẹn.
He told me, he told Arike, he told Damba.
Ẹ mummy Jídìdì
Lagata was part of it. Good evening, though.
Mummy Jídìdì, my phone is yeah.
Bí tí o ti jí.
Ọjọ́ kan èmi gan náà bí wọ́n ní live, àmọ́ ń sùn, mò ń tají padà ni. Èmi gangan bí wọ́n live yìí pé kì í sìn báwo ni ọ̀rọ̀ kidnapping ṣe wá. Mr. Guresi sọ wípé bí àwọn àti bàbá ti jáde láti ibì kan, àwọn wà lórí kọ́, bàbá ń lọ níwájú, mọ́tò kan ó sá park mọ́lẹ̀, ó ní kí bàbá wọlé, pé car kan park mọ́lẹ̀, ó ní kí bàbá wọlé.
Car.
Good morning, brother mi Damoche, good morning. Pé kí bàbá wọlé, gbóhùn wá sọ pé ókè pé car yẹn ti wá sílẹ̀kùn, wọ́n kàn tajú kan rí wọn yìí pé à bàbá ti fẹ́ wọlé, wọ́n kàn ní, ah, bàbá, kílẹ̀ ń ṣe mẹ́ yẹn? Ah, ẹni tẹ́ ìmọ̀ kíní kan oníkà yẹn kàn palẹ̀kùn ní padà ní, ó kàn sáré, ó kàn drive lọ ní wúúú. Ní time yẹn wá ní kọ́ Làgàtà wọlé, òun wá explain fún Làgàtà torí Làgàtà ló gbé news yẹn jáde. Èmi wá bẹ́ẹ̀ lè pé báwo wà Làgàtà ṣe mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní kọ́ Làgàtà sá wọlé, òun wá explain fún Làgàtà ní Làgàtà fi sọ gbà ibẹ̀ yẹn ò safe mọ́, pé káwọn ò rìn báyìí, káwọn ò rìn báyìí, báwọn ṣe láti yanjú ẹ̀ kúrò ńbẹ̀ nìyẹn. Pé ọ̀dọ́ àwọn ní nǹkan tí àwọn fẹ́ wá ṣe ní Èkó ní ọjọ́ yẹn gan tẹ́lẹ̀, pé kò jẹ́ bí àárín yẹn sì jẹ́. Mr. Grace gangan náà fẹ́ nara wọn sọ ní láìfù yìí. Nǹkan tẹ́mi kan fẹ́ sọ sí nìyẹn. Ṣẹlẹ̀ continue.
Gurexi ti deny ohun kan tó ń sọ yìí bíi 3, 4, 5 days now pẹ̀lẹ́nu wíwọ́ ẹ̀ yẹn. You understand?
No, wọn ò lè deny yẹn lójú tèmi náà.
Ojú bàbá yẹn á ti rí mẹ́wàá.
Ah ah,
Wow.
Àní wọn ò lè deny yẹn lójú tèmi, àwọn náà fẹ́ nara wọn sọ náà.
mummy, wọ́n ń gbá bàbá yẹn létí.
Ah,
Nǹkan táyà ti fi bínú nìyẹn náà.
wọn ò ṣe deny yẹn lójú mi.
Pé which
Ah ah,
He did now.
Brekete? He
wọn ò lè
That's why they
denied.
deny yẹn lójú mi.
clashed now.
Ah, Binti,
Go on. I'll find the blog and send it to you.
he denied.
Ayat Sele and Gorexi.
E be like say na here now. No, ọ̀dọ̀ Lenchi.
It turned to a big fight.
Ọ̀dọ̀ Lenchi ni. It was on Lenchi's platform.
Big fight.
Bíntín, ọjọ́ tó lọ sí station yẹn ni.
Èjò yẹn pọ̀ mí báyìí jàre, èmi ò like kí wọ́n máa ṣe báyẹn jàre. Kí ni ẹ sọ̀rọ̀ kan lónìí, ẹ sọ mi lọ́la, ẹ sọ kan lónìí, ẹ sọ mi lọ́la.
Bíntín, ọjọ́ tó lọ station ni. Ọjọ́ tó lọ station.
Ah.
Bíntín, last week Friday tó lọ station ni. Tá a wà lórí platform Lenchi tó wá bá wa ń bẹ̀ padà. Ọjọ́ yẹn ni. Ah, he denied everything o. He was even cursing. Tí Hayat gan go personal with him pé àlàyé ṣé tábà tiẹ̀ ń bò ẹ́ mọ́lẹ̀. Èmi mo tiẹ̀ ń sọ̀rọ̀ pé they were able to come to Brekete to ask about autopsy, pé wọ́n ti fún wọn ní chance láti ṣe autopsy, pé kí Brekete wá support àwọn. Tí Brekete ń sọ fún wọn pé pathologist president dey here.
Forensic laboratory tó máa ṣe DNA, all of them dey here. Oya, give us name, give us name. Gurexi and all of Gurexi kept quiet. He no give Brekete any name. Wọ́n padà kúrò lọ́dọ̀ bàbá yẹn ni. Ṣèbí time yẹn náà làwọn chairman àtàyàmíyínká sọ pé wọ́n ní wọ́n máa ṣe DNA, wọ́n ní sọ result ẹ̀. Tọ́ni bàbá yẹn wá kó wá múlẹ̀ àbí kó wá sign non-disclosure act. Gbogbo kìíní yẹn la dẹ̀ pariwo gbà yẹn.
Ṣé Sẹ̀lẹ̀ sẹ́wulẹ̀ mọ̀ wípé lórí case gan, criminal case gan tó mú wa, tó mú gbogbo wa gan wá sórí case, sẹ́mọ̀ wípé wọ́n ti fi sílẹ̀, wọn ò sọ̀rọ̀ pa ẹ̀.
Òun náà ní, òun náà ní.
Náà sì nurse Nurse àti spending Nurse àti spending, sẹ́mọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ hearing wọn, wọ́n ti ń lọ court.
They haven't done that from day one. They've not done it. Magistrate courts, they've been going since. They've gone more than eight times.
Now sì bàbá ò yọjú síbẹ̀, Wùmí ò yọjú síbẹ̀.
Nobody.
Àwọn tó lè jẹ́rìí against wọn nìyẹn.
Nobody.
Tí wọn ò bá ti lè yọjú, tí ò fi lè sí ẹlẹ́rìí against wọn, wọ́n á máa dissolve case, criminal case ti tán.
Wọ́n máa dẹjọ́ yẹn nù. Bíntín, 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 bíntín,
Tó yẹ ń sìn game ni gbogbo yẹn máa pariwo justice.
No, they're still lying to people that, oh, when we get to high court, when we get to high court, when I see those, oh, when we get to high court, I just say, ah, ah, now what for you people?
Bíntín, bíntín,
Which high court? Eh?
Bíntín, Bíntín.
Yeah, brother mi. Brother mi.
You see the last time Baba Mohbad went to Brekete.
The justice seeker wọ́n gbọ́ gbogbo eléyìí pé àwọn náà gbé wọn kúrò ń bẹ, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, then everybody keep quiet, right?
Mommy, everybody keep quiet.
Àtijọ́ wo la ti ń sọ ní life wa ń bí báyìí? Láti bí ọdún mélòó làwa ti ń sọ.
Mommy Phoenix, tó bá yẹ pé àwọn people tá à jọ ń wá justice yìí, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló ń wá justice, time tí VDM gbé WhatsApp group yẹn la máa ti attack group yẹn.
Ní
Gbogbo àwọn tó wà ní group yẹn la bá gba justice lọ́wọ́ wọn. But anybody did not say anything.
Nothing.
Like say Iyabo Ojo and all of those people did a normal thing.
Mummy Phoenix, Gbogbo àwọn nǹkan tó jẹ́ kí ọ̀tá wa pọ̀ nìyẹn nígbà yẹn. Torí gbogbo wọn pátá ni làwa máa ń drag.
Yeah, because every time any platform saying the truth, they'll go and cook a story and use it to drag you.
Ẹ ti ṣe nǹkan báyìí, ti ṣe nǹkan báyìí, ti ṣe nǹkan báyìí.
That's what they'll do. They'll cook a story and use to drag you.
Mommy,
That's what they do. So since 2023, they've been dragging these guys for different things because they don't want the truth to come out. And they will say to them, oh, careful, don't go to those platforms, oh, don't listen to them, oh, because they are saying the truth.
Okay. Didi, Didi. Now, okay, let's say that, okay, oh, Baba left Brekete, no be issue, no be anything. When Baba went to Brekete this last time, why did Baba not talk about the criminal side of the case? Why did he not talk about what happened at the inquest to Brekete and the conclusion? He never mentioned inquest. The only thing Baba Mohbad talk about is DNA.
No, you know why? Because
Gurexi don prep am and Muyiwa now. Gurexi and Muyiwa.
And you know, because he tried to say, because when they went, they dragged him for accountability. And I say, who did Brekete call by his government name?
Mommy, Didi, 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 Didi.
No be Andy.
Baba is not supposed to even have accountability. Accountability started on the second day.
Okay, yeah, fine. Let's just let's say, okay, some people, some evil people, they were saying, okay, accountability, accountability.
Of course.
But by day 3 2, Brekete was now like, okay, let me leave this accountability issue. Back to the matter. Back to the matter again.
Oh yeah, go to police.
Boom.
He said go to the police. But till date,
They're supposed to go and see IGP or something. Oh, the next thing again, fear wọ́n ti fa bàbá kúrò ńbẹ̀.
Mommy, èèyàn sọ pé kẹ́ lọ bá police. Ó ti bèrè accountability lọ́wọ́ yín, ó ti lóun ò bá anybody sọ̀rọ̀, wọn ò ṣe ní other team mọ́, pé police ló ń fẹ́ bá deal direct. Kí ni resolution nǹkan tó mú? Ṣé yẹ kí bàbá tiẹ̀ sọ pé àwọn fẹ́ kúrò bẹ́ẹ̀ yẹn until tí police bá fún wọn ní nǹkan tó fẹ́ ni?
That was one of the days they took Baba now. The day Baba was supposed to meet the IGP. The IGP was there with all the police from the place where they petitioned Mohbad.
There is nothing. Police PRO.
That was one of the days they took Baba from Brekete instead of letting him be there to face those people. So they don't want justice from the start now.
Justice.
So they don't want it.
They don't want justice.
Because if they want it, if Baba Mohbad bá get tó bá di billionaire, wọ́n ò lè gbowó lọ́wọ́ Baba Mohbad. But wọ́n lè gbowó lọ́wọ́ Wùnmí because wọ́n blackmail Wùnmí náà in the name of industry gods. Wọ́n blackmail òun náà, ọmọ àṣírí ẹ̀. Òótọ́ tó wà ńbẹ̀ nìyẹn, wọ́n dẹ̀ máa blackmail ẹ̀ forever. Kò lè ní peace. Tó bá tún dọ̀la, wọ́n á tún gbé evidence 7 seconds video jáde. Bóyá time yẹn silent slapper ní foundation tó máa wà ńgbà yẹn àti mọ̀ break the silence láṣìírí nísìn.
Break the silence ò dẹ̀ lè face ọlọ́pàá. Instead, wọ́n ra fíríjì fọlọ́pàá ni. Ọlọ́pàá tó rí body Mohbad, tó rí nǹkan tó pa sílẹ̀, ó pààyàn sílẹ̀, ẹ̀ arrest àwọn tó gbé wá, including driver, including ambulance, ẹ̀ arrest gbogbo wọn. But tó bá yẹ pé mo gbé fóònù sí awọ́ tọkọ̀ wò pé yahoo boy bọ̀bọ̀, wọ́n máa arrest mi, wọ́n máa gbé mi lọ, case ti bẹ̀rẹ̀. But you are seeing the body of a dead person, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó pa, táwọn èèyàn tó wá sí police station tó ń fún yín ní sign. Baba said he was expecting them to arrest all of them. Nǹkan tẹ́mi tí ṣe máa ń believe bàbá yẹn nìyẹn pé bàbá yìí ó ní kó arrest gbogbo wọn, why tọ́lọ́pàá wà.
Yeah, but you know that, Binti, but you know that in that case, the ambulance, the cars were outside the station, outside the compound of the station itself.
The body, they didn't see the body directly.
So no, they didn't take the body in. They didn't go inside. No.
You don't forget, Baba said when they got to that police station, Darosha and Wunmi were the first to approach the police station for 2 hours.
Yeah, they went inside. They went inside. Yeah.
For 2 hours. Gbàtọ́ dẹ̀ rí pọ̀wọ̀ fún wọn ní nǹkan tó fẹ́ làwọn ṣe wá wọlé. Kí ló ṣẹlẹ̀ ní 2 hours yẹn? Lawyer could not tell us. Earlier later we heard that even when Mohbad died, the nurse and Mohbad's lawyer went to the police, wrote statements before Baba Mohbad got to that house. Those are the blue lines to keep me consciously with that man. And the fact that he has not approached anyone to say, "Give me the money of my son." I still looking for the death of his son, but I know he's entitled to billions. Mo ti róbìnrin, àwọn obìnrin lórí group mi gbà yẹn tó ń ta sí bàbá yẹn gan, tó ń wò pé, ah, bàbá yìí. Mo sọ fún wọn pé bàbá tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, tó bá gba justice tán, trillionaire ni o, olówó ni o, kẹ́ mo tẹ́ ṣe máa bá sọ̀rọ̀ o, na rich man. His son no be small boy.
That's the thing. They, when once they finish all this thing, his money is enough to make all of them billionaires if they share the money equally.
Of course, of course, of course, of course.
So why the fights? Why the delays? Why all this drama? You know, it doesn't make sense.
Industry gods don't share money.
It doesn't make sense.
Industry gods don't share money. Didi Drew, make I give you allegations today. Allegedly, oh, most of Mohbad's immortalizations royalties were have been sent to Tanzania via wire transfer from America to Tanzania. Many frauds.
Why?
The same way, those monies were not going to be able to come to Nigeria because Nigeria has a restrictions. Hence, most of them use distributors.
Okay, the Bitcoin, like they don't have the Bitcoin office.
DistroKid. No, not Bitcoin. They are not using Bitcoin in their music this thing. Bitcoin is another thing entirely. All their streaming money, they need a US account because Nigeria has been banned from those distribution this thing.
Oh dear.
That's why most of them needed what's the name? They needed except Audiomack. And you can see Audiomack is the one that Darosha posted that password change because now only Audiomack he get access to. All those YouTube, all their companies, they are listed in the US and they are not sending money. They don't recognize Nigerian artists. That is why Burna Boy went to register in the U in South Africa with this guy, Spaceship Entertainment, South Africa.
Now, wow.
Davido too, if he release song today, tonight, same night, he will go and do album launching in South Africa. Many of all of those artists, including Olamide, include all of most of them because Niger no they allow them. Hence, I'm saying Mohbad money. The people wey make that guy open the modernization, they advised him, they gave him a lawyer, they gave him a connection to withdraw his money in Canada, in US, to pay them house. Wey Wunmi mama. They just all of them share Mohbad money left and right. But Mohbad money dey Tanzania. That one I know. Hence the relationship between Wunmi and her godmother.
And if you continue to talk about that Mohbad money, you go see clearly say Wunmi ó máa jà, Wunmi máa jà. Tẹ́ bá sọ̀rọ̀ owó yẹn, tẹ́ bá sọ̀rọ̀ owó Mohbad yẹn, Wunmi máa jà. Kò dẹ́ ṣe Wunmi gangan ló máa bá yín jà. Àwọn tó máa bá yín jà, àwọn ará yín. Ẹ imagine kí ìyá ọba kàn máa bá mi jà pé mo kàn sọ̀rọ̀ ní ìsinyìí, kí ìyá ọba dẹ̀ máa bá mi jà. How is she affiliated to Wunmi? How is she affiliated to it? But one way or the other, organization kan wà tí Wunmi ṣẹ̀ṣẹ̀ join lẹ́yìn tí kú Mohbad. Organization yẹn ló ń defend ẹ̀. Tọ́lọ́pàá gan fi lè ṣe anything. Sowore, he use all his integrity, even if he no get, he use am defend Wunmi. He even put he wrote our petitions were promoted on his whatsoever. But thank you to VDM. Now we know who he is. Báwo ló ṣe ń san $300,000 owó school àwọn ọmọ ẹ̀? 20, $70,000, $80,000 every month, every year. How are you paying it? So many, many peoples are, tí Mohbad ò bá get justice, ọmọ arówó gbà. But tí Mohbad bá get justice, tó arrest Wunmi, tó arrest àwọn tó pa lóòótọ́ lóòótọ́, ta ló fẹ́ fún wọn lówó? Ṣé bàbá Mohbad kọ́ máa bà ẹ́ ní kórípọ̀ ọmọ ẹ̀ kọ́ wàá ṣe kinní kan, ọmọ á máa fáwọn èèyàn lówó ni? Kò lè fún anybody lówó náà. Owó ọmọ ẹ̀ ní náà, ogún ọmọ ẹ̀ ní, ó máa protect ẹ̀. Hence they don't want him to. And they've used me and you, all of us. Wọ́n ti lo gbogbo wa pátápátá, including ẹ̀yin tẹ́ ẹ ṣe GoFundMe, ẹ̀yin tẹ́ ẹ sọ pé bàbá access o kinní kan, because owó tẹ̀ ń fún bàbá yẹn ò tó owó tọ́mọ ẹ̀ filẹ̀ fún sẹ́ẹ̀. In the side of Baba Mohbad, gbogbo wa akúṣẹ̀, gbogbo wa lẹ́gbẹ̀ẹ́ Mohbad intellectual property, Mohbad's intellectual property, IP, according to Immunizer, ó ló ti tó 1 billion. Mo kàn bú sẹ́rìn ni. Mohbad is worth more than 70, 80 billion naira. Is worth more than that, and there's no need for anyone to crack any head. Tó bá ti bí wọn dá immunization management show us the same way Naira Marley showed us all of his own evidence, show us the transactions of Mohbad earnings since October 2023 till date. Tí gbogbo àgbáyé ò bá nílẹ̀ kó pa gbogbo yín papọ̀, because olè ní yín. Ṣèbí ìgbà tí Mohbad kú ni Zlatan change orin ẹ̀, Walking Dead, tó sọ di titi ẹ̀ àti Ayox. Ṣe rò pọ̀fẹ́ ni? We are looking for justice for Mohbad. Chike was making money from Mohbad's song with him. Who was taking Mohbad's side of the transaction? Who was seated on the table after Mohbad kpayin? Wunmi ló take over everything now. Ó lè ń sọ fún yín pé ikú tó yẹ kó pọ̀ ọmọ òun ló pa Mohbad. Ah, mi ò mọ ikú tó yẹ kó pọ̀ ọmọ tí mo bí o, màá tún sáré ṣe mí nísìnyìí. Tó bá ń wọ ọmọ gan tí kí tó ká ẹ mọ́lé fún bíi 2 weeks, twins gan ni màá sáré pọ̀ sínú ẹ̀. Ó wá di pé ikú tó yẹ kó pa ọmọ kékeré 5 months tó máa ń ṣe birthday every month, ó wá pa ìlérí tí gbogbo àgbáyé ti believe nínú ẹ̀, àwọn tó ń jẹ́ ń jẹ́ nínú ẹ̀, àwọn tó ń gbowó lọ́wọ́, àwọn tó ń make owó lọ́wọ́ Mohbad true pọ́jọ́ ń ṣe yahoo papọ̀. Àwọn yẹn wà ń bẹ̀. Ọmọ pásítọ̀ tí ń ṣe yahoo, ọmọ pásítọ̀ tí wọnú a, ó sọ gbogbo ẹ̀ fún wa náà. Ìyẹn ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Òun náà fúnra ẹ̀ ló sọ fún wa pé, "Daddy does they pray for me, make it better for me." Ó sọ gbogbo ẹ̀. Olórin lòun, making money every weekend. Lọ́ba sọ pé kò pọ̀ kẹ́, àbí ta ló rí wọn? Àwọn nǹkan sọ pé kò pọ̀ kẹ́. He say he dey make money every weekend. Ìgbà tó kú, wọ́n ní kò pọ̀ ní ₦1. After tó kú ni Mohbad tún blow dáadáa. Gbogbo ohun yẹn, owó yẹn dà? Ibẹ̀ láti mọ̀ pé Mohbad kọrin tó ní ah, ó kọrin gan, ó kan àwọn orin kan tó yẹ pé wọ́n ti ẹ̀ release. Mohbad had a song that they didn't promote the song. And maybe I should play it káwọn èèyàn kan gbọ́, because wọ́n promote orin yẹn.
Play, Play it.
Wọ́n ò promote orin yẹn because orin yẹn sọ̀rọ̀ tó pọ̀. Ah, ah, Ìyá ọba, I should play it, I should play it. If they petition me for playing it tomorrow.
No, I no, they no go petition you for wetin.
Hey, but it's okay. Wow.
Ah, ó ga ọ̀wọ́ Ọlọ́run. Ó dẹ̀ rẹ̀ mí Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan tí ìṣẹ̀lẹ̀ sọ yìí, ó rẹ̀ mí. Ah!
Mummy, ẹni tọ́lọ́run bá yọ ló òun ló kó, òun tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ló máa ń kó yọ.
Ọlọ́run jà fún mọ́lẹ̀ o. Ọlọ́run ló lè gbèjẹ bọ̀bọ́ yìí o.
Ẹ jẹ́ n play orin yẹn fún yín kẹ́ gbọ́ tí Mohbad ṣe ń pariwo.
Àgójẹ̀dí kúrò lẹ́nu ẹbí ewúro. But spam dùn lẹ́nu ẹbí yogurt. Ayọ̀ change ẹ̀ fúnra wa ni o, èmi ò gbádùn Ọlọ́run. Ìmọ̀lẹ̀ mo kú ti gbọ́ téèpù ẹ̀ kó tó rí pa mí tara wa. But mi ò fọ́ torí wèrè lèmi gan àfi tara wa. Sórí lẹ́tà tí mò ń kọ iṣẹ́ tó bá ti rí kó kà á. Ibi tó bá ti ń tọgbọ́n bó jẹ́ 200 ló ní kó rà. Kó sáré wọ́ndà nǹkan tó mú ẹ fi ṣe olóṣooṣe lifestyle.